Good evening and welcome. Yes, we're running a bit late this evening. Sometimes it will be like that because when we have special program with all our other media partners, we have to make sure that we slow down for the benefit of every one of you. There's no point if we have someone like Iba Gani Adams on Heritage and I am live at the same time, it will not make any point, and that means we will miss out from some of those interview. I wanted to watch that interview, and I'm sure a lot of you have been able to watch it as well. Let us review that interview. That is the purpose of tonight's broadcast. But for now, share the broadcast. We will review it. We will play back some of what, don't worry about the noise at the background. We will play some of the interview, and then I want to get your own view. Once again, welcome Nigeria at the verge of breakup as we move into the part 43. I welcome each and every one of you as you join the broadcast, invite people. Let us review some of those conversation with Iba Gani Adams, Ibao, on Heritage Television this evening. My name is Ola Yomi Koiki, Koiki Media. Ó dọ̀wọ́, ó dọ̀wọ́ rẹ o. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò ntí Ìbà Gani Adams. Almost 3 hours interview. There's a lot, lot of messages inside. Some of them are coded. Some of them are straight to the point. Let us get your view. That is going to be the only thing we're going to be talking about tonight. When you call, I hope you've watched the interview. If you haven't watched it, you will not be able to ask question or raise comment on it. Òmìnira ta fẹ́ gbà yìí, àwọn wo ló máa jẹ́ ìdènà fún tí kò ní jẹ́ kó bọ́ sí i? Kí la lè ṣe sí i? Kí ni ìgbésẹ̀ tá a láti máa gbé nísìn? Mo rò pé ẹ gbọ́ ntí Ìbà Gani Adams tó bá wa sọ lórí Heritage Television lálẹ́ yìí. Welcome on board, HRH. Welcome, my beautiful sister. I can see every one of you as you're logging in. If I haven't mentioned your name, I can spot every one of you. Walata, my cousin, well done for the job you're doing behind the scene. Gbogbo wa pátápátá là ń ṣiṣẹ́ takuntakun. I say thank you to Gbedu Magazine. Like I said, sometimes we will slow down with our own broadcast. We are not competing with anybody. We are doing the same thing. And if you are not aware, a lot of you that sometimes speak to us and call us, all the media, we are working together. There is no competition among us. The most important thing is we want to make sure that we get the message. And Iba Gani Adams said, gbogbo ohun tẹ́ ń dún gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ níbí báyìí, ó ti ń wọ Nàìjíríà, ó ti ń wọ location 9. Àdúpẹ́ fẹ́lẹ́dùmarè. Share the broadcast. It's gonna be a fantastic evening. Share the broadcast. Invite your friend. Ẹ jẹ́ ká gbé yẹ̀wò ọ̀rọ̀ tó kan mú tó kanjú òun lóhun tó wà nílẹ̀ nísìn. Oríṣiríṣi ni bàbá Ìbà Gani Adams sọ fún wa lálẹ́. Ìbà o, ìbà o, ẹ bó ṣe láti máa rí náà nìyẹn. Tá a bá ṣe ń gbé wọn wá, a fẹ́ máa gbọ́ ohun tó ń sọ sódà káwa náà lè wá tún gbé wò, ká tún gbé yẹ̀wò, torí pé kí ni bẹ́ẹ̀ ṣe ń bi wá lọ́rọ̀, àwa náà ń gbé wọn wá lọ́tún lọ́sì. Once again, Welcome on board. Share the broadcast. Invite your friend. You will bear with me. I'm also participating in another meeting with some groups in Lagos. So when time I'm looking down here, I am responding to some of the messages. Meeting oríṣiríṣi ló ń lọ lójoojúmọ́. Mò ń bá àwọn kan ṣèpàdé báyìí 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 bá ṣe ń wà lórí afẹ́fẹ́ báyìí. There's no time tó bá rò pé àsìkò wà. If you want to get freedom within the next 2 years, within the next 6 months, we have to work simultaneously 24 hours every day so that we will get that freedom and we will be free from what is going on in location 9. So I'm responding to some of the meeting. I'm in 1, 2 meeting as I speak to you right now, and I need to make sure, because I've been invited inside the meeting, and I need to continue to make sure that those in that meeting know that we are with them, because a lot of people in Nigeria, they are fearful, they are scared, and we need to tell them that there's nothing to worry about. Oduduwa is the right thing to talk about. It is not Ẹgbẹ́ Òkùnkùn. It's about freedom, and we will get that freedom whether they like it or not. Share the broadcast and let us enjoy this evening again. Àwọn ọmọ Yorùbá. Yay. Hey. Bẹ́ẹ̀ ni o. Meeting tí mo wà nínú ẹ̀, Yorùbá ló fi ń ṣe. Mo láti máa sọ fún wọn pé Yorùbá tèmi ò dán mọ́rán bẹ́ẹ̀ yẹn o. Yorùbá ló ń sọ throughout. Mo ní wàhálà dé báyìí o. So I have to apologize to them that my Yoruba is not very good. Sister Buki Taiwo, ẹ bá ń lọ wá wá ṣó ti wà lórí afẹ́fẹ́, a powerful woman. Àwọn ọmọ Yorùbá káàkiri nìyẹn. Tọkàntọkàn, Oòduà ní tọkàntọkàn. Má tún ṣe nǹkan mi mọ́. Má ṣe nǹkan mi mọ́. O mọ tó wà níwájú ẹ nìyẹn. Politician. Politician. Ọ̀rọ̀ football competition tá à ń sọ, ẹni yẹn ló tún bá mi sọ̀rọ̀. Oríṣiríṣi messages, meeting ló ń lọ lọ́tún lọ́sì. Wọ́n dẹ̀ sọ pé ẹ owó ní tóun ò bá sí nlé, ẹ má dámọ̀ràn, owó la máa fi ṣe gbogbo ẹ̀. Ẹ fẹ́ create awareness, ẹ fẹ́ náwó, ẹ rò pé kò máa gbóhùn nìkan ni. Bẹ́ẹ̀ ni obìnrin pàtàkì nìyẹn, Sister Bukky Taiwo, orúkọ ò ní parẹ́ láyé. Sister Bukky Taiwo, orúkọ ò ní parẹ́. A máa gbọ́ Odùduwà yìí, a máa fún ẹ ní plaque tí wàá gbé sílé. Àwọn generation to generation wàá máa ṣàdúrà fún ẹni. Kò ń ṣe pé mi nìkan, àwọn tá a máa ṣàdúrà fún pọ̀ rẹpẹtẹ. Ìwọ náà ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, jẹ́ kó mọ̀ pé tọkàntọkàn ló fi ń ṣe é. Má tún bá wọn ṣe nǹkan kan mímọ́, má bá wọn ṣe politics kankan. Ọ̀rọ̀ eléyìí ju politics lọ. O mọ tó wà níwájú wa nìyẹn. Ò ń sọ̀rọ̀ politics, o mọ tó wà níwájú wa nìyẹn. Thank you very much as you're joining the broadcast. Jọjọ arúgbó jọjọ. Ó dọwọ́ rẹ o, àjàngbèlè. Bẹ́ẹ̀ ni àṣẹ́dùmarè, Sister Bukky, bó ṣe máa rí nìyẹn. Àwọn Elédùmarè ti fàṣẹ sí iṣẹ́ takuntakun tó ń ṣe lọ́sàn-án lóru. Wọ́n rí, wọ́n ń wò. This fight, Ìbà Gani Adams said it again. Ẹ jẹ́ n tún gbé jáde. Bear with me. Ṣe rí Bible mi nìyẹn, Quran òun nìyẹn, méjèèjì ní. Ṣe rí Bible and Quran is a spiritual fight, spiritual fight. Ìbà Gani Adams said the same thing again this afternoon. Tó bá rò pé a kò máa gbòmìnira, àní ṣe kúnkúṣì, gbogbo kúnkúṣì tó wà nínú Bible, kúnkúṣì tó wà nínú Quran àti ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀ la máa lò. Nítorí pé kí ni wọ́n ò fẹ́ jẹ́ ká rọ́nà lọ, a dẹ̀ láti rọ́nà yẹn lọ, kò sọ́gbọ́n ẹ̀. Yeah, sit down there. Mímọ́ òye mi mímọ́ mímọ́.
Ẹ jẹ́ unity. Let's just keep like that, like that. We will break them to pieces. All the politicians, we will divide them to pieces. They will not be able to come through, and Oduduwa will come through in their own eyes like this. And anyone talking about one Nigeria, orí ọ̀pẹ ni o mọ tó ń sọ rárá nìyẹn. One Nigeria láago mélòó? There is nothing like one Nigeria. It is autonomy. That is what we are looking for. Nothing more, nothing less. Not even restructuring. Not on my own platform. No restructuring. I am an independent. As much as I work with all the media, my cause will be no one will talk to me about restructuring. I am not interested. What if yẹn kó wa lómi ọbẹ̀ jẹ́? Share the broadcast as we're going to be starting very soon. Yes, so that was Ogunde Awolowo. Ah, ẹ rò pé òkú ẹ̀sùn ni, òkú ọ̀sùn ó ń wo gbogbo wa báyìí. Àníṣe ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Ah, ẹ jẹ́ àtúgbẹ́ lè díẹ̀. Olódodo. Para. My phone is not fully charged, so I hope it will hold on because I've already plugged it down to the main power. Olódodo. Yay! Oh, let us jubilate like we are already inside a new nation. That is the way your energy has to be every day. Don't worry about the contraction now. Just look at it that you are already inside that new nation and what you are doing. You are swimming. You are doing a business. Everything is flourishing. Security is there and everything. And you are happy. Bẹ́ẹ̀ ni o, Alhaja Arísíkà tó péré, ẹ káàbọ̀ sórí ètò. Àwọn èèyàn gidi nìyẹn. Àníṣe bó bá ṣe ń pe Báíbù tó fi ń gbàdúrà, máa tún máa fi Kùránì ṣiṣẹ́, a tún máa lo ìṣẹ̀ṣe, a máa gbọ́ Odùduwà yìí láṣẹ Èdùmàrè. Ẹni bá sọ pé àní gbà òun là ní bá a máa forí ẹ̀ bògùn ni. But Ìbà Gani Adams, Ìbà ó ní ká bẹ̀rẹ̀ sí ń sá. Gbogbo ẹ̀yin tẹ ní Quran lọ́wọ́ nílé, ẹ̀yin tẹ ní Bible nílé, ẹ máa lọ ṣàsómi lóṣoojúmọ́, ẹ máa lọ ṣàdúrà, ẹ máa gbàwẹ̀, nítorí pé kí ni? They don't want us to go. Oko ẹrú yìí ti tó. 60 years is enough, and it is time now to release the bondage. Anyone that say pé kò ní bọ́ sí, àwọn Oòduà wọ́n máa sọ fún pé sẹ́ irọ́ ló pa. You going to release the children of Oduduwa. Enough of Nigeria is not working, and it is time we face the reality. Olódodo, let us share the broadcast. Òwe mi lọ. The energy is there every day. Think about it like you are inside a new nation. What you are doing, security and protection, everything will flourish just the same way you look at United Kingdom, you look at America. Iba Gani Adams said it again. We only need 10 years. 10 years from the day we have our own full autonomy. Ó gbà mí là, ó gbé mi lọ. Olódodo, má tún pa, má tún bá wọn ṣe politics. Forget about them. Wọn mọ tó ń sọ ni. They might think it's not going to happen. In their eyes, it will eventually come true. And sometimes there might not even be a bloodshed. But we are ready. Ìbà Gani Adams said, ọkùnrin ò kí ń ṣojo. Tó bá dójú ẹ̀, àwọn kan àní dágbére ká tó gbéra. Bẹ́ẹ̀ ni mo sọ, àní dágbére. Pé àní bá wọn jà yẹn, irọ́ ló pa. But we will use all the diplomacy. Ẹni bá ní kò ní bọ́ sí, láṣẹ Èdùmàrè, láṣẹ àwọn alálẹ̀, gbogbo ohun tí a bá mọ̀, a máa bẹ̀rẹ̀ sí í sá fún wọn. We will get our autonomy. Nothing in this world will stop it. Not even United Kingdom, not France, not any of the foreign partners will stop us from not having our own nation. If UK can say they are out of EU after 33 years, they cannot stop Yoruba people from having their own nation. I don't care whether you have a British passport, whether you have a residency. United Kingdom will not stop our mission to have our own independence. Not even Bola Ahmed Tinubu will stop it. Láṣẹ Èdùmàrè, we will become independent very, very soon. Ẹ lọ kọ sílẹ̀. Dúró lórí òdodo, má tún papọ̀ mọ́ nǹkan kan míì mọ́. Stand on the truth, and the truth will set us free as Yoruba people. Síbi gíga olódodo nìyàn. If they tell you we are just shouting online, Iba Gani Adams said that our message is getting down to Nigeria and they are worried, they are scared, because when the Yoruba people stand up, we will shut it down.
We are not all the other tribes. They are doing their own. But Yoruba, we are sophisticated. We are very, very important in that location, and we will shut it down. Shut it down from right here, from America, from Germany, from France. Wọ́n máa mọ̀ pé àwọn eléyìí wọ́n ń ṣe àwọn tó kù. We are very, very intelligent, and sometimes not everything we're going to tell you online. But I can tell you, we are working round the clock. We will wake you up. You will be waking up. If you are still sleeping, think about a nation that where 53 million people can come as a tourist inside Yoruba nation. That's about $43 billion. We will give you statistics. We will check orí A406 láti gbé yín lọ. A máa gbé yín lọ síbòmí tó yẹ pé wá wá tó bá rí politician míì báyìí, wá wá fún nígbà tí ni. Bẹ́ẹ̀ ni mo sọ, àìtí gbé yín lọ anywhere. Wá máa gbé yín káàkiri káàkiri. Èyí tẹ́ rí láàárọ̀ yìí, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Koiki Media ní, Gbẹ̀dú Media ní, Heritage Media ní, Crystal Television ní, Frank Bello ní. A ẹ̀ tí mo tó ń bọ̀, báwọn kan ṣe máa analyze ẹ̀, àwa kan máa fi practical wọ̀nyí báyìí. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó ń ya bọ̀. Tó bá dójú ẹ̀, gbogbo wọn máa sá. Ẹlòmíì báyìí, private jet ẹ̀ kò ní return padà sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni mo sọ. Ẹni tó bá ní ànírọ́nà lọ, ó máa kúrò nílùú yẹn fún wa ní láṣẹ Èdùmàrè. We will get our independence. Go and write it down. Not even United Kingdom can stop us from not having our own nation. If that is what you are thinking about, that they will stop it, they will not ever stop it. They will never stop it. We will use everything. We will use Oduduwa. We will use the Bible. We will use the Quran. We will use everything to fight them. This is a spiritual war. It's not just about talking alone. You will be part of that as well. And like myself and you, we all have a work to do. Iṣẹ́ pọ̀ tá a máa ṣe. Eléyìí ò ń sọ pé amakọ̀ máa sọ̀rọ̀ nìkan. Ìwọ náà máa gbàwẹ̀. Ìwọ náà máa gbàwẹ̀. Wàá máa sa Quran ẹ. Wàá máa sa Yatif. Bó bá jẹ́ Yalatif ló máa ké nínú ẹ̀ ni o. Bó bá jẹ́ Psalm 91 ló máa kà ní o. Nǹkan kí nǹkan tó bá yẹ nínú ẹ̀, máa kà á. Tó bá dẹ̀ jẹ́ pé ìṣẹ̀ṣe náà la máa lò ní, gbogbo ẹ̀ la máa lò. Ẹni bá ní pé àní lọ, irọ́ ló pa. Ẹ máa tú wa sílẹ̀ aláti lọ. Enough of Nigeria is a nasty location. It has never worked. Don't think it will work today. Ooo nìyàn má dúró sẹ́rẹ̀ laptop mi o. O ti ní tọ̀dọ̀ tiẹ̀, fi tèmi náà sílẹ̀ o. Kólúkálukú máa gbé kọ́lọ́mú gbọ́lọ́mú ẹ̀ ní o. There's not too much talking. After this, we play our anthem, we open the phone line. If you have not heard the Iba Gani Adams, you don't have to call. But if you want to call, my focus tonight, I don't want to hear about the problem. I don't want to hear about the solution. All I want to hear is what you think about the interview with Iba Gani Adams. Share the broadcast. Go and invite all your friends. Nigeria will shut down very, very soon. I can assure you that. Olódodo òníyàn. That is my sister Aramide. Don't be a Yoruba man. Don't be a Yoruba woman. Don't be a Yoruba man and Oduduwa people. You okay? Okay, sometimes I might have to stand up. Bear with me because as I'm sure those that know knows what I'm talking about. So if I have to stand up, it's going to be for a purpose. But we're going to be here. We hope to be out of there at exactly 12. I don't want to do more than the 2 hours. So let's stick with the 2 hours. We'll be back again at 6:30. And I'm sure a lot of you in Nigeria, we know it's costing you a lot of money. But lára òmìnira náà nìyẹn. Gbogbo ìwọ náà máa fi ṣírò pé gbogbo owó tó fi ń ṣe fàájì, gbogbo owó tó ń lò níbì kan, á mọ̀ pé ó lé ní Nàìjíríà nísìn. Ìyẹn náà la ṣe ń jàjà yìí. So ìwọ náà, data tó máa lò yẹn, má tún ìwọ náà máa lò ó, máa fi gbọ́ wa. Àwọn tá a bá lè credit padà, kò ń ṣe gbogbo yín náà la máa ra credit fún padà, but àwọn kọ̀ọ̀kan nù yín, a máa ra credit fún yín. Táwọn náà bá ṣe ń bò wá láṣìírí, tó ń bò wá láṣìírí lọ́tún lọ́sì, àwa náà máa rà á fún yín. Òun ṣe pé bíbá wa jẹ́ gẹ́gẹ́ bí freebies o. Máa rò pé bíbá ló máa wá gbé gbogbo problem ẹ wá. Èmi ti sọ, ẹni bá sick, yes o, Òṣàtọ́lá, I can spot you there. Ẹni bá sick, ẹ lọ dump body ẹ̀ síwájú ilé governor, bó jẹ́ ti tèkó ni, bó jẹ́ ti Ogun State ni, bó jẹ́ tòǹdó State ni, bó jẹ́ tọ̀ṣun ni, bó jẹ́ tèkìtì ni, bó jẹ́ tọ̀yọ́ State. Ẹni bá ti sick, ẹ gbé wọn lọ síwájú ilé governor, ẹni kan treat ẹ̀ níbẹ̀. Bó bá dẹ̀ bàbá dẹ̀ bọ́ọ̀ jẹ́ kó gbé síwájú bẹ̀, ẹ lọ sílé senator, ẹ gbé síbẹ̀. Tó bá jẹ́ kó gbé síbẹ̀, ẹ lọ sílé House of Rep, ẹ gbé síbẹ̀. Má wàá tọrọ owó lórí Facebook, lórí platform tèmi o. Má gbé problem wá. Problem ta ní nísìn ni pé a fẹ́ gbọ́ Oòduà.
Tó o bá ti lè understand yẹn, that is up to you. We are not interested in you bringing your problem. Buy your internet the way you are buying Gulder, the way you are buying Guinness. Ọlọ́run dẹ̀ ṣe nísìn, wọ́n ti ti ilé ọtí. Gbogbo owó tó yẹ kó máa fi mọtí, máa fi ra internet. Jẹ́ ká ṣí ẹ lọ́kàn pé politicians are your problem and we will shut it down. Iba Gani Adams is the interview we want to review tonight. I'm gonna open the phone line, but before I do that, let us play our national anthem. If you think nothing is happening, there's bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mẹ́wàá ń bẹ. Message tá à ń pariwo, tá à ń pariwo, tẹ̀rù pa kàn ń sọ̀rọ̀ lásán ni. Ẹlòmíì tó bá yá, politician yẹn kò ní lè dádúgbò yẹn mọ́ níbi tá à ń bá bọ̀ yìí. Ẹ máa rò pé yẹ̀yẹ́ ni. Ẹ rò pa kàn ń pariwo níbí báyìí ni. Ṣọ́nà òun wá èdè wa. Àgbọ̀ wá ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká lè jọlá. Tá a bá ṣiṣẹ́ yẹn nísìn, a lè jọlá kankan o. Ìṣọ̀kan ó ṣe kókó láàrin gbogbo wa. Ẹ jẹ́ ká máa fọkàn àtẹ̀mí, ká máa fi bára wa ṣe. Má tún bá wa ṣe ní bíbá ìkó tó lọ máa sọ̀rọ̀ ọkàn mi lẹ́yìn. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lójoojúmọ́ fọ́pọ̀ ire. Ó rárá. Ọmọ Oòduà, ẹ dìde. Ipò tá a wà ò tí mọ̀ ló ṣe tún sọ̀rọ̀ politics. Èmi ní ìwọlẹ̀ ìmọ́lẹ̀, àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ah, tó bá jẹ́ pé o mọ ìtàn sọ níbẹ̀ yẹn ni pé àwa ní ìmọ́lẹ̀. Kí ló ń pè ní ìmọ́lẹ̀? Who can explain to me when they say something is ìmọ́lẹ̀? I want to see the comment. When we say something is ìmọ́lẹ̀, kí ló ń pè ní ìmọ́lẹ̀? Ìmọ́lẹ̀ pé àwa ní ìmọ́lẹ̀, àwa ní ìmọ́lẹ̀ tó ti ń dúró dè. Àwa ń sùn, à ń sùn, àwa sọ pé oorun yẹn tó gẹ́, oorun tá a sùn yẹn ó tó gẹ́. We are the light. Ọ̀tẹ̀ fi gbà rárá. Our first caller is calling through. Let me open my speaker. Please, when you call, let's go straight to it. Do it as quickly as possible. We want to get as many caller. Also, it is, oh, the light. Yeah, you're right, Sister Buki. Good evening, my caller, first caller on the show. Your name and where are you calling from?
Hello, ẹ káalẹ́ o.
À ń gbọ́ yín kété. Ah.
My name is Yemi. I'm calling from Canada.
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín kétékété. Èmi ti dìde, but wọ́n ń gbọ́ yín. Èmi náà máa padà sórí ìjókòó. Wọ́n ń gbọ́ yín kétékété.
A dúpẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Gani Adams. Gbogbo nǹkan tí wọ́n sọ lénìí, ó túbọ̀ fi wá lọ́kàn balẹ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ Odùduwà ṣe ń lọ. Inú mi dùn gan nígbà tí mo join Heritage fún bàbá wa Gani Adams. Wọ́n dáhùn àwọn ìbéèrè tó pọ̀ tó jẹ́ kí ọkàn wa tún balẹ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ Odùduwà yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ ni nípa ọ̀rọ̀ tí bàbá wa àti màmá wa tán jẹ́ moderator fún program yẹn sọ.
Ìyá wa, ìyá Erelú Àbíkẹ́.
Ronú bá ṣe máa ṣe nǹkan kan fún irú àwọn bàbá wa yẹn, nítorí pé kí ni irú àwọn bàbá wa yìí sì, mo nígbàgbọ́ pé ìjọba ló máa máa sanwó wọn. Tíjọba bá dẹ̀ ń sanwó wọn, irú ọ̀rọ̀ tí wọ́n sọ lénìí, lójú tèmi o, tí àwọn ìjọba àtàwọn gbogbo àwọn jẹgúdújẹrá gbogbo tí wọ́n bá gbọ́ nǹkan tí wọ́n sọ lénìí, máa bí wọn ni.
Inú wọn ní dùn. Inú ń bí wọn rẹpẹtẹ gan sef, rẹpẹtẹ.
Inú tó dẹ̀ máa bí wọn yẹn, ó lè affect income tiwọn náà o.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Nǹkan tèmi rò nìyẹn o. Mo dẹ̀ rò wípé irú èsì nǹkan tí mò ń sọ yìí, ó lè máa jẹ́ nǹkan tó ń ṣe àwọn lọ́balọ́ba wa gan tí wọ́n fẹ́ darapọ̀ tí wọ́n ò lè darapọ̀. Torí tí wọ́n bá lọ darapọ̀ ńsìn, even àwọn tó tiẹ̀ ní interest gan, wọ́n bá lọ darapọ̀ ńsìn, ǹjẹ́ wọ́n dí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó di o, ó di o.
Kò dẹ̀ sọ́nà míì táwọn náà ti fẹ́ máa rí owó until, bẹ́ẹ̀ mi ṣe rò nìyẹn, until A bá ní agbára láti gbọ́ bùkátà wọn, ẹ̀rẹ́ rí pé gbogbo wọn á dìde.
Àgbọ́yé.
Ṣùgbọ́n mo tún wá fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún nǹkan tó ṣẹlẹ̀ láti bí ìjẹta sí àná yìí.
Àgbọ́yé.
Á túbọ̀ wá la àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn bàbá bàbá sà, àwọn tó ń ṣe bàbá sà, kí bàbá níṣó wájú, Mo mọ̀ pé ó máa jẹ́ kó tún rẹ̀ wọ́n.
Kí bàbá níṣó wájú.
Níbo làwọn wá ń lọ báyìí? Torí ìgbà tí ò bá sáyè lókè lọ́hùn mọ́, níbo wá la fẹ́ yà sí?
Níbo la fẹ́ yà sí?
So mo nígbàgbọ́ pé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó tún máa ran Odùduwà lọ́wọ́.
Tó, ok.
Kì í ṣe lọ́dọ̀ àwọn jẹgúdújẹrá o, kì í ṣe lọ́dọ̀ àwọn ará bí ni mò ń sọ, ṣùgbọ́n lọ́dọ̀ àwọn tó ń tẹ̀lé wọn tọ́rọ̀ ò tí ì yé. Mo rò pọ́rọ̀ àwa bẹ̀rẹ̀ sí yé wọn.
Bẹ́ẹ̀ni tó.
Wọ́n lè wá mọ ibi táwọn ń lọ, torí nígbà tí wọn ò bá rọ́nà, tí wọn ráyè lókè lọ́hùn mọ́, níbo náà fẹ́ fàbọ̀ sí?
Daddy Pie, good evening.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan ni mà.
Bí analysis tí bàbá wa Gani Adams ṣe pé nígbà tí èèyàn bá ti bà gbogbo ilé jẹ́, níbo ló fẹ́ padà?
Níbo ló fẹ́ padà sí? Balẹ̀ jẹ́ batoko jẹ́.
Torí mo ń tẹ̀lé ọ̀rọ̀ wọn yẹn, mo dẹ̀
Ah, ọ̀rọ̀ wà nú ẹ̀sẹ̀, ó depend on ibi angle olúkálukú bá fẹ́ mú tiẹ̀ lọ ni. So èmi máa fún yín láyè kó olúkálukú sọ ibi tó fẹ́ mú tiẹ̀ lọ, but àwa journalist àṣetú, èmi tó máa tún gbọ́ lálẹ́ kí n tó tún sùn, máa ṣètò wá take note dáadáa, torí pé kí ni bẹ̀bẹ̀ ń bẹ ẹni bá sọ pé Oòduà ò ní bọ́ sí i, ah, ó mọ tó ń bọ̀.
Ó tiẹ̀ ti bọ́ sí báyìí. Gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n béèrè lọ́wọ́ bàbá wa Adams, gbogbo nǹkan tí wọ́n fi reply àwọn ọ̀rọ̀ ẹ wò, ẹ má jẹ́ sọ, ó fi mí lọ́kàn balẹ̀ pé ká máa nìṣó.
Sister Bukky, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀. Tó ẹ ṣé Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ọlọ́run á dẹ̀ jẹ́ kó ṣeé ṣe fún wa. Ẹ jẹ́ kí n fẹ́ lòdì.
Ẹ ṣé gan ni. Àwọn obìnrin méjì tó lágbára ló ń pè lẹ́sẹ̀kẹsẹ̀. Ìkan ti pè wá láti Canada. Ẹ Sister Bukky, obìnrin bí ọkùnrin.
Yes.
Yes o.
Hello, Olayomi.
Good evening.
I think I listened to Iba Gani Adams this evening. And I think I will go back because I want to Revisit the interview.
Good evening, my auntie Bola Tito.
But something is a bit
Let me switch off this fan so that ariwo fan yẹn ó dà pé ó ń pọ̀ jù.
I think we need to step our game up a bit. I think we're not really doing enough. As Oduduwa people, we need to step up our game because he made a point. He said it's good for us to keep talking, but it will get to a state where the talk needs to stop, and we really need to put more action. We need to get ourselves together.
That's it.
For example, when he said about Gathering together as one house.
Good evening, my brother Ola from Canada.
We need to do that because, for example, about the money, even if we're going to contribute money, we need to have one purse. But so long as we're in these splinter, splinter groups, there's no direction. And if there's no direction, they're not going to take us seriously. I mean, I've been putting as much effort into this petition thing. The numbers are still low.
It's still low.
But I think if we get ourselves into one house,
Let me even see where we are with the poll as well.
It would help the matters, even in terms of the petition. Because we know how many people have signed, And also within the group, if we have like a database of all those groups, then we will know the heads of those groups.
Walata, take note of this number, HRH. The number tonight so far, we started with 2,858 of the poll.
And then we can now organize ourselves much, much better. And apart from that, it's very important that we gather ourselves under one house, because then we will be in a much more position to even join with the Biafrans.
Leave Sister Buki alone. No. You, Jimo, Akim.
But when we're in these splinter, splinter groups, there's no direction. So we need to step up our game.
You're right. You're right. That's why I say the interview,
So that at least, we can start accounting for things.
Depending on where everybody's looking the interview from, everybody will have to look at different point. I'm sure some people are happy with some areas there, but your point is very, very important because, oh, Sedo Malaja, thank you very much. Because your point that you raised, we not, I mean, that is why I have activated the next level. And the next level is we need to come out of the WhatsApp group. I'm not saying come out. We need to start holding meetings within ourselves. Even those of us outside the country, those in Nigeria, they need to start having meeting where three or four. And I can assure you, Ekiti State will have a conference with all the youth within the next 2 weeks. We're working on that. So by the time
But what I'm even saying is we within the UK, we need to gather a database of all our splinter groups.
Oh, Oh yes, definitely that is a key aspect as well.
I mean, and that's why I mean
a database of all the leaders of those splinter groups, then it's easier for us to hold even Zoom meetings. It's easier for us to account how many people are signing the petition. It's easier for us to even contribute money. For example, as Gani Adams raised this point, if we knew how many splinter groups that were in the UK, then we will know the heads of those splinter groups. We will know that we can form this one voice thing that Gani Adams said. And then within the UK, we can now push it out to other Oduduwa, other
I think what I would what you're quite Yeah, it is important that we have
So we can have the UK version, can the United States version of Yoruba One Voice, United States, the maybe Canadian version of, and then we know the heads of the. But so long as we are in these splinter groups, we're not heading anywhere. It's just noise.
Yeah. Okay. Well, I think I'm sure the interview tonight will be digested by all the. I mean, the media is just there to continue to relay the message. And I have always said that all the time. We have a lot of you that are so intelligent that you need to come on board and work with people like Sister Buki and the others. And we will be there from the background where we can continue to bring the message out, because the purpose of the media is to make sure that the team, there are different teams. Look, there's what they call communication team. We are more like the communication team where we are relaying the message, but we need people that will do exactly what Sister Buki have said. We cannot continue to call on the platform. It doesn't matter even if you are living outside and after UK, you can still work remotely. I mean, it's a very, very easy thing. All you need to do is, okay, you've noticed a lot of people coming on board. Who are there? We reach out to them. Let us know who is the head of the team from that angle. We start collating it. But if you think, oh, because Koiki Media loves to talk, then Koiki Media will go and do that again. It's going to be a waste of time. And at the end of the day, some people will get frustrated and they will just say, you are just making noise and nothing is happening. And that's exactly what Sister Buki is trying to explain. We have intelligent people among us. We need to start creating those. Don't think, look, the job Heritage is doing, it cannot do that. Frank Bello, we the media, we expect you guys to even give us research work to say, okay, we've got this ready, go into it, review it. But the most important thing is we need to start locating who is who, especially within the UK and outside. I mean, when I say UK, definitely I'll bring everybody on board because we have splinter groups in Manchester, in Birmingham, and we need to know who is who so that by the time we want to do a protest, they are not going to say, oh, you didn't carry us along. But we need to work on that. And I think that's what Sister Buki was trying to explain.
That is exactly what I'm saying. But we first need to form a database of all these splinter groups and all the members within those splinter groups. And then work with those splinter groups, work with the heads of those splinter groups.
Forget about all this one when you're talking. Talk about Yoruba. It doesn't make any. It doesn't matter. We can talk in English. We can talk in Yoruba. Don't worry about that. Listen to the message. That's you see, that's the problem. You know, people. I can read some comments. They speak Yoruba. Gbogbo tá à ń sọ látẹ̀kọ́ yẹn nísìn. Instead of you to comment on that, leave the Yoruba aspect of it now. We are talking about getting ourselves together, formidable, getting all the information. Ṣé ẹnì kankan ìgbọ́n yẹn nísìn ni? Go ahead, my sister Buki. Sometimes I read comment.
Ẹ jẹ́ kí n tún sọ ní Yorùbá.
Ẹ ìtọ́ fẹ́ gbọ́ náà ni ẹ kàn fẹ́ gbọ́ sweet voice Sister Buki ní nínú Yorùbá ni.
I'm speaking too much English.
Ó yẹ sọ ní Yorùbá.
Ẹ jẹ́ ká get ara wa, gbogbo àwọn groups yẹn ní kínkìnkín. Ó yẹ ká get wọn together, gbogbo àwọn olórí àwọn groups yẹn. Ká gather ara wa together, ká gather àwọn heads yẹn together. Bí Gani Adams bí wọ́n ṣe sọ, aláti come under one umbrella, ká sọ orúkọ wa ní orúkọ ẹyọ kan. Because bá ṣe pínra wa ta pínra wa yẹn sìn, kò make sense. A láti ṣe ara wa ní ẹyọ kan.
Lọ́ṣọ̀kan.
Tá bá ṣe ara wa ní ẹyọ kan, á wà easy pé ká dáwó fún anything. Á dẹ̀ wà easy, even irú petition yìí tí wọ́n tọwọ́ bọ̀ sí. Á wà easier kí àwọn numbers yẹn kó lọ sókè. But bá ṣe ń ṣe nǹkan lọ́tọ̀ọ̀tọ̀ yẹn kò make sense. A láti jẹ́ kí nǹkan tá à ń ṣe kó lọ sókè sí level tá a wà nísìnyí. Ó láti máa wà lọ sókè so that tí àwọn tí wọ́n bá rí wa tá à ń ṣiṣẹ́ yẹn ti ara ti ara níbí báyìí ní òkè ọ̀run, wọ́n á rí pé à ń ṣiṣẹ́ yẹn, a wà serious. Àwọn tí wọ́n wà ní Nàìjíríà, tí wọ́n wà ní location 9, àwọn tuntun wà tí wọ́n wà ní location 9, wọ́n á rí pé à
À ń ṣiṣẹ́ lórí ẹ̀ nípa ọ̀rọ̀ tá à ń sọ.
Nínú gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, nǹkan tí mo try láti sọ nìyẹn.
Okay. All right. Thank you very much, Sister Buki.
All right.
They just wanted to hear your sweet voice in Yoruba. That don't mind them. So, Adetokunbo Moba. Let's play a little bit from that interview. We're going to be doing that, and then you can then be able to. Let me just play that again now.
Ó lè jẹ́ ọ̀nà tẹ́ sí kọ́ ni ọ̀nà àbáyọ yóò jáde tí ọkùnrin ẹni kò pé kí ìran ẹ tí ò bá lo ògo yẹn fún ìran báwo náà, ó lè lo òkúta, ó lè lo òkúta.
Sorry, I won't be able to turn the camera because of my setting, so bear with me. That's why we need a lot of gadgets. Okay, we've got a caller coming through, so I'm going to pause that. So what I'll be doing is I'll be playing part of that audio as well. Yes, sir, you're right, Sedom Alaja. Unity matters at all fronts. If we want to shut Nigeria down, there's no point we're just talking.
Hello?
One minute, my brother.
Hello?
Okay, go ahead. Your name.
Okay.
All right, go ahead. Your name, where you calling from?
Hello, èmi fẹ́ dá sétò ní ohun tèmi gbọ́ lè mo fẹ́ gbọ́ lé nǹkan tèmi wò lè gẹ́gẹ́ bí nǹkan tí bàbá Gani Adams sọ.
Ẹ tí sọ orúkọ tí yín náà àti bọ́lẹ̀ tí ń pè.
Wọ́n lè sọ síta. Tó dẹ̀ nǹkan tẹ̀mí pick, tẹ̀mí pick.
Ẹni bá pè, ẹ jẹ́ ká kọ́kọ́ mọ̀ ẹ̀yin náà kẹ́ tó dá sétò bàbá. At least ẹ tẹ̀ kọ́kọ́ sọ ẹ̀bí ìbẹ́yìn náà fẹ́ bá wa dá sí, ẹ kọ́kọ́ sọ ibi tẹ́ ti ń pè àti orúkọ yín.
Ẹ̀wọ̀n náà ni mò ń sọ, gbogbo àwọn olórí wa ni mò ń sọ.
Ẹ tí sọ bí orúkọ ti yín.
Wọ́n ní débi ilé àwọn kan, wọ́n láwọn tó ń ṣọ́ wọn.
Àníṣe n tá à ń béèrè lọ́wọ́ ẹ̀yẹn, ẹ tí dáhùn ìbéèrè tèmi. Ìtẹ́ ìfẹ́ sọ lẹ fẹ́ sọ. Mo ní kí lorúkọ yín àti ibo lẹ ti ń pè, ẹ sọ yẹn.
Cairo mo ti ń béèrè, Ọlásùnkànmí lórúkọ mi.
Ẹ̀hẹ́n, ó yẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín kétékété.
Ẹ̀hẹ́n, ìdí tẹ̀mí fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé gbogbo àwọn people yìí náà wọ́n ń ṣiṣẹ́. Wọ́n ṣe ń padà bọ̀ ní disunity tó ti wà tipẹ́tipẹ́. Ẹ̀ mọ division tó ti kọ́ sílẹ̀ Yorùbá ni. Wọ́n ṣe ń gather nǹkan bọ̀ ni. Wọ́n ń lo religion, wọ́n fi ń ṣẹ́gi, wọ́n fi ń kọ̀sẹ̀ ẹ̀, wọ́n fi ń divide wọn, wọ́n ń lo owó, wọ́n ń lo post. Kọ́lẹ́yìn wò yìí sì à ń ṣe Biafra. Yorùbá ṣe ń padà bọ̀ ni. Mo dẹ̀ sọ fún nǹkan tó dẹ̀ ń ṣe yìí, Ọlọ́run á fún wọn ṣe. By the time tó bá máa get ara wọn, tó bá máa ṣe pọ̀, ẹ rí i pé nǹkan tá a fẹ́ ó máa tó wa lọ́wọ́. À ń ṣe Biafra ta kàn déédéé máa pariwo. Ẹ wo iye wọn tó gbọ́ bọ́ síta tó ń organize ara wọn, ẹ wo iye wọn tó pa, ẹ wo iye wọn tó pa. Yorùbá ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀. Bí Biafra ṣe ń ṣe nǹkan yàtọ̀ sí bá a ṣe ń ṣe nǹkan. Ọ̀rọ̀ tí Gani Adams sọ nípa máa ṣe meeting, àwọn àgbàlagbà dẹ̀ máa ṣe meeting.
Ta ló rẹ́rìn-ín yẹn? Adérọ̀mú ti bá fún ẹ ní kò lórí.
Gbogbo nǹkan tó ń ṣe lọ pátápátá, Ọlọ́run á fún wa ṣe. Nǹkan tẹ̀mí fẹ́ sọ nìyẹn.
Tó, ẹ ṣé gan.
Ọ̀pọ̀ yóò bó ní ṣe kò possible. Gbogbo yóò lè unite tán 100%. Àti ṣe bá ti 75%, ẹ máa láwọn kan kẹ gbé nǹkan báyìí ọ̀tọ̀ níbi táwọn máa fẹ́ gbà. Tí 75% bá ti dìde, tó bá ló ti yá.
Ó ti yá náà nìyẹn.
Táwọn aráàlú ò báyìí tí ìbẹ̀sí ní máa dìde, kò sí ohun tó máa ṣe.
Ok, ẹ ṣé gan ni.
Nǹkan tẹ̀mí kàn rí sí mi.
Ẹ ṣé gan. All right, 2 minutes ni kò gbọdọ̀ máa pẹ́ kalẹ̀ fáǹfààní fún a lot of people. Ẹ yẹ ká tó padà sórí interview again.
Ẹ ṣeun sir.
Gbọ́ mi yẹn. Ok, mo gbọ́.
Lógún ọ̀fẹ́ sà, lógún ọ̀fẹ́ sà, ẹ pẹ́ fún wa, ẹ gbó, ẹ gbó, ẹ dàgbà.
Àṣẹ.
Ẹ kọjá, ẹ lògbó, lágbára Ọlọ́run, àníwá yín tì.
Àṣẹ.
Ìgbà tí yá.
+447594050979.
Mo gbọ́ àlàyé tẹ́ ṣe
Àmì àṣẹ o.
Àwọn ọmọ yín pọ̀ lójú òpó bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ apọ̀ rẹpẹtẹ, gbogbo wọn ni wọ́n dẹ̀ ń kí yín lẹ́yìn ọ̀pọ̀ kan, kò sẹ́ni tí ò ṣàkí yín. Bàbá, a gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ, àwọn èèyàn wa náà dẹ̀ gbọ́ jákèjádò. Ṣùgbọ́n wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín wípé ẹ sọ àlàyé tẹ́ ṣe fún wa pé ti bá àwọn èèyàn sọ̀rọ̀ nítorí COVID-19 àti ṣe ìpàdé.
We're just reviewing the interview, so it is up to you to call so that we can hear your own opinion as well. But if I don't get any call, we continue to play the audio from the interview.
Àmọ̀gbà tí COVID-19 máa kásẹ̀ kúrò nílẹ̀, ó wù wá pé kí ẹ tètè bá wa lọ́wọ́ sí i. Àwa wò pé ìpàdé yẹ kó lè ṣeé ṣe lórí Zoom yàtọ̀ sí pé ká máa lọ sílé ara ẹni. Bàbá, ǹjẹ́ ẹ lè bá wa gbìyànjú yẹn?
Ń ṣe gbogbo àgbààgbà, ń ṣe gbogbo àgbààgbà náà lẹ lè fi sórí Zoom kan bá yẹn ṣe ìpàdé. Very clear pọ̀lọ́ dúdú light. Kì í ṣe gbogbo àgbààgbà náà lẹ lè fi sórí Zoom, but nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé kì í ṣe gbogbo effort mo ti make ni a máa sọ fún yín. Ẹ má gbàgbé wípé interview lẹ ṣe, kì í ṣe ìpàdé.
Ok, a ní caller tó ń pè wá láti Ẹ jẹ́ ká connect ẹni tó ń pè wá.
Tó bá jẹ́ ìpàdé àmọ́ra.
Ẹ gbéra lẹ̀ bàbá.
Dẹ́niyì láti Èkìtì.
À ń gbọ́ yín kétékété. Ẹ káalẹ́, bàbá.
Ẹ ṣé gan. God bless you, my brother.
Ẹ ṣé gan ni.
Ọwọ́ yín á máa kún fún owó.
Àṣẹ Àṣẹ Èdùmàrè o.
Ẹ ò ní ṣìṣe o. Ẹ ò ní ṣìṣọ.
Àṣẹ Èdùmàrè.
Ẹ rí bàbá tó wá lónìí. Tá ìtàkùn rẹ̀ NKTV.
Àgbọ́yé.
Ó tún mú kọ́kàn mi balẹ̀ pé n tá a fẹ́ tá à ń dáwọ́lé ó ti ṣeé ṣe.
Àgbọ́yé.
Ṣé wọn pé gbogbo àwọn tí àwọn èèyàn mọ àmọ́ bí tí Tinubu tó belong sí, bàbá yẹn ti jẹ́ ká mọ bí tí tó belong sí. So mo sọ lórí program Brother Gbẹ̀dún sí pé kẹjẹ ká gbàgbé sáìdì ọ̀dọ̀ títí ẹ̀, ó má wàá kọ ayé wa sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, àtẹ̀ ní láti máa mọ́rọ̀ lọ sọ́dọ̀ tiẹ̀ mọ́, torí pé kò ní interest nínú Odùduwà, so a ní láti máa sọ̀rọ̀ lórí ẹ̀.
Orin tí mo kọ lánàá ni màá tún kọ lénìí pé iṣẹ́ yá, iṣẹ́ yá o, ọmọ Odùduwà, iṣẹ́ yá, iṣẹ́ yá, iṣẹ́ yá o, ọmọ Odùduwà, iṣẹ́ yá.
Daddy Pi, á pè yín padà, ẹ ṣe sùúrù.
Tí a kò bá mọ bí àmì lọ, ìbò yẹ ká padà sílé, ká jáwọ́ nínú àpò tí kò yọ, ká tètè gbómi làkàná. Ilé yá, ilé yá o, ọmọ Odùduwà, ilé yá. Ẹ jẹ́ ká kóra wa papọ̀. Láwa tá a wà
Majid, can you bring the iPad charger so I can charge it here, please?
Àwa tó wà lé ní ká dìde.
Bẹ́ẹ̀ni.
Mo sọ wípé ọ̀rọ̀ orí Facebook, orí WhatsApp nìkan.
Daddy Pi, máa pè yín padà lẹ́yìn Bàbá Èkìtì. Ó ti kọjá yẹn nísìnyí.
We need action.
Action, bẹ́ẹ̀ni.
Ṣé gbọ́ mi?
Àgbọ́yé, bàbá.
Lẹ́nu fẹ́rẹ́ tí ẹ bẹ̀rẹ̀ ètò yìí, tí wọ́n gbọ́ pé àwọn Odùduwà ti ń kóra wọn jọ. Ìkan nínú àwọn tí mo bá sọ̀rọ̀ lé ní, ó ló ń ṣèkì àwọn ìjọba yẹn torí wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti sọ wípé òun fẹ́ ṣe nǹkan, á ṣe é.
No going back ni.
Ṣé gbọ́ mi?
Adébáyọ̀ Jennifer.
No going back for this Ó ti tẹ̀ wá lọ́wọ́.
No going back ni. But iṣẹ́ pọ̀ But iṣẹ́ pọ̀ tá a máa ṣe.
Ṣé gbọ́ mi?
Kò ń ṣẹnu lọ́ máa fi ṣe.
Àwọn èèyàn wa ní ká máa bá wa sọ fún ká máa jáde tí gbogbo wa bá ti tí ọgbẹ́ orí ayé fẹ́lẹ́ ni. Ó ní tí 80% bá ti fẹ́ràn òun, ó lóun fi 20 20 tó kù sílẹ̀ ká máa gbé mú. Tí àwa 80 or 70% bá ti dìde, ẹ̀fí 30 tó kù sílẹ̀, wọn lè borí wa.
Wọ́n lè borí wa, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Tó eléyìí lórúkọ Jésù, gbọ́n eléyìí, ogun àjàyè ló máa jẹ́ fún gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
A dẹ̀ máa bọ́ nínú oko ẹrú yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú òyìnbó tẹ́ ń ṣiṣẹ́ yẹn, ẹ ò ní fara pa.
Àmín.
Ọlọ́run tó dá yín á dẹ̀ dì í mú.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ò ní ṣaláì ní oríire lórúkọ Jésù.
Àṣẹ.
Ẹ ò ní tájò gbé sájò.
Thank you very much. Ẹ ṣé, bàbá.
Tó ẹ ṣé gan sa o.
Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká tún pe Daddy Pi. Wọ́n ti pè wá, màá pè yín padà, Daddy Pi, nísìn. Lórí interview tí wọ́n ṣe fún bàbá wa Ìbà Gani Adams, Ìbà o, òun ni à ń review. Àtìmọ̀bí tí Tinubu wà, àtẹ̀ ní láti mọ́rọ̀ lọ sọ́dọ̀ tiẹ̀. Àwọn youth wa, iṣẹ́ ta fẹ́ gbé, ìgbésẹ̀ ta fẹ́ gbé, òun gangan ló ṣe kókó. But kí ni wọ́n rí gbọ́ nínú ẹ̀?
Màá pè ẹ́ padà, màá pè ẹ́ padà.
Ok, Daddy Pi náà wọ́n á pè mí padà, so bàbá tún busy nìyẹn. Caller yìí, mo mọ̀ bí obìnrin ni bí ọkùnrin ni, but status wọn ó ṣí ojú obìnrin, but ó dìgbà tá a bá gbóhùn wọn la máa tó mọ̀. Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ o.
Ẹ pè ní à ń pè yín padà o. Orí ètò la wà o.
Ṣé ẹ ṣe wà live? Ṣé Koiki Media ṣe wà live?
A ṣẹ̀bẹ̀rẹ̀ ní àìtí kúrò ńlẹ̀, ẹ dá sí i. Orúkọ yín mà?
Orúkọ mi ni ọmọ ọba Kòsọ́kọ́.
Ẹ kalẹ́, mummy.
Láti UK.
Ẹ kalẹ́, ẹgbẹ́ra ńlẹ̀ mà.
Yes, sir.
À ń gbọ́ yín mà. Ẹ lè ṣe gan tẹ bá wa dá sí mà.
Ah, in fact, mo wo
Ibo ni pen mi wà? À ń gbọ́ yín kétékété mà. Ah, ní London kò bọ́ sí network, èyí máa rí bẹ́ẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan, kò ń ṣe location 9.
Mo wo program kan lénìí. Wọ́n pe máa yẹn ní Oríyọmí Hamzat.
Mo mọ tẹ́ ń sọ.
Ní Ìbàdàn.
Mo mọ tẹ́ ń sọ.
So wọ́n ṣò àwọn ọmọ Yorùbá ní Ìbàdàn. Mẹ́wàá ti ṣe wá o.
Ah, rẹpẹtẹ.
Mẹ́wàá ti ṣe Yorùbá. Mẹ́wàá ti ṣe Yorùbá. Ìran Yorùbá kì í tọrọ jẹ.
Ọ láyé àtijọ́ ni ẹ̀ mọ́ mi o, ẹ jọ̀ọ́ ẹ má bínú mà o. O ti ń tọrọ rẹpẹtẹ gan nísìnyí. Wọn náà ti ń gba búrẹ́dì àwìn lẹ́kìtì, ẹni tó ṣe tán àà.
Sometime maybe ibi tó wà. Ẹ má worry, tá a bá ti rí phone line yẹn padà ní ó yá, à ń gbọ́ yín mà.
Professor Banji Akíntóyè àti máa kan, mo program máa kan náà, wọ́n sọ̀rọ̀ nípa òyìnbó kan tó wá láti Germany ní nǹkan bíi 60s, 70s, ó wá padà wá ní 1980 Bíi 1980s.
Bẹ́ẹ̀ ni mà. I should wear native wears. Don't worry about that.
So ó wá sí ilẹ̀ Yorùbá ló gbé títí tí tó fi padà sí Germany.
Focus on the message.
Nígbà tó ìbọn yẹn wá padà wá tó dé sẹ́kọ̀ọ́.
Àmà ní gbádùn interview àwọn mummy wa yìí o. Ẹ ló mà.
Fún gbogbo iye ọdún tó ń gbé ní ilẹ̀ Yorùbá, ó ní gbogbo òyìnbó yẹn ní gbogbo iye ọdún tó ń gbé ní ilẹ̀ Yorùbá pé òun ò rí single ọmọ Yorùbá kankan tó ń gba bára.
Oríṣiríṣi comment ló ń lọ.
Ó ní ṣùgbọ́n ó wá ṣèwú láàánú nígbà tó máa padà ní nǹkan bíi 80s, òun rí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń sa àṣàkó oúnjẹ jẹ.
Hello ma. Ó dà ń pé bí ṣé ó dà ń pé bí, anyway, ó dà ń pé bí abitọ́ wà ní, so ẹ jẹ́ ká pe Daddy Pi padà, cause àwọn mummy wa adẹ̀fẹ́, Daddy Pi náà ti wà lórí call mi. Ok, ẹ jẹ́ à lọ sí bẹ́ẹ̀ bá ṣe ń pè náà ni màmá return call yín. So mo mọ̀ pé a ti rí Salami, ó ti pè wá láti àwọn tó ń pè láti Nàìjíríà, máa ń fẹ́ fún wọn ní priority gan, torí pé àwọn gangan náà ló kàn, ó kàn àwa náà o. Salami, mò ń pè ẹ́, ó yá, dá sí, ó yá, 2 minutes ní, gbéra ńlẹ̀ kíákíá.
Ẹ kálẹ́.
Ẹ gbéra ńlẹ̀, kálẹ̀.
Ẹ dẹ̀ kó ètò yìí.
Ètò ni ẹ, bàbá.
Ọlọ́run á gbà fún wa.
Àṣẹ Èdùmàrè.
Ṣé ẹ rí ọ̀rọ̀ tí bàbá wa sọ lénìí? Inú mi dùn ìgbà tí mo wo program àti mo rí wọn online. In fact, I was so happy. Inú mi dùn púpọ̀. Ọlọ́run á máa bá wa fún wọn ṣe. Ọlọ́run á dẹ̀ tì wá lẹ́yìn délẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Àkíyèsí tèmi fẹ́ pè wá sí ni pé kí gbogbo àwọn tó bá jẹ́ olórí wa nu àti forum ń bí àti lọ́hùn, anywhere tí association wa ìbá bá ṣe kójọ anywhere, kọ́ jọ kọ́ má jẹ́ káwọn aṣáájú wa ti ọwọ́ òṣèlú bọ̀. Problem tó wà ń bẹ̀ gangan nìyẹn.
Eléyìí ò ní kankan ṣe pẹ̀lú òṣèlú, kò séèyàn kan tó ń bọ́ òṣèlú ṣe láàrin gbogbo wa. So gbogbo òṣèlú tẹ̀ ń sọ yẹn kò ní kankan, òṣèlú ò lè wọnú ẹ̀. Àníkẹ́yẹ máa sọ yẹn, òṣèlú, ọ̀rọ̀ òṣèlú kọ́ ló wà nílẹ̀ nísìnyí. Àníká jí àwọn tó wà nílé ká bá wọn sọ. Òṣèlú ṣe lè wọnú kan tá à ń sọ? Òṣèlú wo? Irú òṣèlú wo ló ń bọ̀? Ẹ má yẹ ká tún sọ nǹkan mi tá a fi sọ, because tẹ bá ṣe ń sọ̀rọ̀ òṣèlú yẹn, a lè fi nǹkan fọ́n wọn lórí. Ọ̀rọ̀ òṣèlú ni tó wà nílẹ̀ nísìn. Àní kí a bá ṣe fẹ́ discuss àwọn tí ó wà nílé tó ti gbọ́ ètò ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú olórí burúkú wo? Wọn ní kúre níbi tó bá wà. Ta ló ń sọ̀rọ̀ òṣèlú ní gbogbo tó wà nílẹ̀ yìí? Ẹ tètè dá sí kalẹ̀ tó jẹ́ kẹ́lòmíì pè. Ṣé nǹkan tẹ́ pè fún níyàbí?
Ah, mi ò ráyè gbọ́, network yẹn ò dára.
Èmi ń gbọ́ yín, network kò tí ì lọ, à ń gbọ́ yín, ẹ̀yin ní kẹ́ sọ̀rọ̀.
So nǹkan tẹ̀mí rí ń bẹ̀ ni pé gbogbo bá a bá ṣe máa kóra jọ
Ọmọlára Sunshine.
Kí wọ́n jẹ́ kí each l'Ógùn State kan jẹ́ kí each kíní each forum kó wà, tí ohun kan tá fi ohun kan, tí ohun kan bá ti wà, ohun kan gangan ló lè jẹ́ kí kíní kó ṣe é ṣe fún wa.
Ẹ bọ̀, tá a bá create awareness débi tí àwọn tóhùn tẹ fẹ́ kọ́ gbọ́ yẹn, awareness yẹn gangan la ṣe ń ṣiṣẹ́ lé. Awareness yẹn rẹ̀ tí débi tó yẹ kó dé, aláti ṣiṣẹ́ lórí awareness yẹn gidi gan ni. So gbogbo tó bá dẹ̀ gbà ni, but àwọn tó wà nílé, nígbà tẹ́ bá ń bẹ̀rù, àwọn kan ò bẹ̀rù, àwọn kan ń bẹ̀rù, àwọn kan rò pé táwọn bá sọ, ọlọ́pàá máa gbé àwọn. Ọlọ́pàá ṣe lè gbé? Eléyìí ò ń sọ̀rọ̀ revolution now ti Sowore o. Eléyìí a fẹ́ gba freedom ni, but àwọn tó wà nílé, ẹ̀rù sì ń bà wọ́n.
Ti bẹ̀rù yẹn gangan gan lèmi ò mọ nǹkan tó ń ṣàwọn èèyàn wa. Ṣé gbogbo àwọn tó ń sọ pé àwọn ń bẹ̀rù yẹn, lọ́dọ̀ tèmi kò sí tó
Ẹ má da ẹni tó bá ń tó bá dà yín láàmú, àwọn ń dẹ́rù kọ́kọ́, ẹ fi ẹni tó bá ẹ fi ẹ má kó distract yín. Ok.
Kò yẹ yín sà.
Àgbọ́yé.
Àtẹnujẹ ni. Tí ẹni tó bá wà lóko ẹrú tó bá fẹ́ gba rẹ̀ lẹ̀, ó máa dúró tán ni pé òun dúró.
Ẹ̀hẹ́n, ẹ ṣẹ̀ ń sọ̀rọ̀.
Àìmọye àwọn tá à ń sọ fún náà, àìmọye àwọn tó à ń sọ fún dẹ́pọ̀, àwọn apá kan, they are ready to compromise. Àwọn míì wọ́n yẹ gbogbo àwọn tó ń yẹra tó ń yín mú yẹn, àtẹnujẹ ó lè ojú kòkòrò.
Tó bá ṣẹ̀rí tó ṣẹlẹ̀ ni pé ìyà tó sì ń bọ̀ kékeré lọ́rọ̀ pé ṣẹ̀rí COVID-19 yìí kò tí wọlé rárá.
UK gan, ojoojúmọ́ ni iṣẹ́ ń lọ́n cut iṣẹ́, ojoojúmọ́ ni company ní fold up. Ṣẹ́rí ti Nàìjíríà, ó máa dàbí tsunami ni. UK táwa ń gbé, every day ló ń cut iṣẹ́ àwọn èèyàn.
So nǹkan tẹ̀mí rí bẹ́ẹ̀.
Ẹ ṣe gan ni, torí pé mo fẹ́ gba a lot of call lálẹ́, so ẹni tó bá ti go straight to the point after 2 minutes, ó yẹ gbéra lẹ̀. Daddy Pa, ẹ ní láti reduce the volume nǹkan tẹ́ fi ń gbọ́ wa nínú ilé.
Hello.
Ṣe rí gbogbo tẹ́ ń sọ, tẹ́ ń sọ nínú ilé là ń gbọ́ padà. Ẹ ní láti mute ẹ̀.
Hello.
Tẹ́ ẹ bá mute inú ilé yín, a lè gbọ́ gbogbo nǹkan tẹ́ bá ń sọ.
Hello.
À ń gbọ́ yín sẹ́, but ẹ̀yin lẹ́ ń gbọ́ra yín nínú ilé. Ẹ ní láti mute tinú ilé.
Hello, can you hear me?
Daddy Pi, a lè gbọ́ yín because nǹkan tẹ́ ń gbọ́ nínú ilé, à ń gbọ́ padà nínú bíbà. Ẹ ní láti mute tinú ilé. Ìyẹn la ṣe lẹ ṣe ń sọ pé hello, hello, hello. Ẹ ní láti mute ẹ̀gbà tẹ́ bá ti pè wọlé. Ẹ̀hẹ́n, bó ṣe bá ṣe máa wá gbọ́ yín nísìn. No, mo pè yín, mo pè yín, ẹ̀yin lẹ́tún náà máa pè padà pé èèyàn kan wà lórí fóònù. Ẹ ṣáà hold on ká connect yín, ẹ ṣe sùúrù. Ẹ̀hẹ́n, a ṣe ń gbọ́ yín nísìnyí. Ẹ yẹ gbéra ńlẹ̀.
Ṣé mo lè sọ̀rọ̀ sí i?
Ẹ gbéra ńlẹ̀, bàbá.
Ok, bí inú mi dùn ní èyí torí mo follow program Gani Adams tí ó ṣe ní tí níbi interview yẹn. And Gani Adams pinpoint kankan lórí ọ̀rọ̀ Tinubu tó yẹ pé gbogbo àwa tá a gbọ́, ó yẹ kí everybody understand nǹkan tó mean ní orí ẹ̀ pé look, ọkùnrin ẹ̀ sílẹ̀ sí ààyè ẹ̀. Nígbà tó bá débi tó lọ, tó bá lè padà, ilé ò ní ṣe padà sí.
Share the broadcast, sign the petition, sign the poll.
Ṣé wàá rí nǹkan tèmi fẹ́ sọ?
Prince, ẹ ṣe sùúrù, máa pè àgbọ́yé.
lórí lẹ́yìn ni pé Ṣe rí nǹkan tá à ń ṣe ní orí media yìí kò lè, to me, kò lè wà effective tí ò bá ju pé ẹ̀yin tẹ́ jẹ́ olórí wa ń bì kẹ́ organize ìjọ kan pé ìjọ kan báyìí o, a máa pàdé níbi báyìí. Ṣé rí tá a bá ń ṣe ní orí online báyìí, tá a ríra wa, tá a sọ̀rọ̀ kọ́rọ̀ kojú kíní yóò lè
Ṣé
And the same point ní lady
ẹ láti Daddy Pie, Daddy Pie, Daddy Pie, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
So ibẹ̀ yẹn ni kẹ́ jẹ́ ká
Problem tí mo ní pẹ̀lú mo ní mo speaker yìí, mo lè fọ́n mọ́lẹ̀ kò sí bá ń sọ̀rọ̀, àwọn èèyàn kì í gbọ́ kan tí mò ń sọ.
Ibo ni?
Hello, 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 Daddy Pie.
Ti pàdé, kódà ó jẹ́ èèyàn 10, bó jẹ́ èèyàn 15 ni ó pàdé.
Hello, Daddy Pie. Mo ní láti get speaker nìkan, mo lè fọ́n speaker yìí mọ́lẹ̀.
Kíní ti ipò ti gbéra, ó ti dìde lẹ̀.
Ṣé Daddy Pie, ṣé ń gbọ́ tèmi? Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ sí.
Èyí tí mò ń ṣàlàyé fún yín ni, ok, ológun, èyí tí mò ń sọ ni pé gbogbo wa la mọ̀ pé COVID-19 wà níta, so gbogbo pa pípàdé yẹn, ó sì máa difficult díẹ̀. Ó ti eyín nísìn, so ìpàdé yẹn ó máa bọ́ sí lóòótọ́, but ẹ jẹ́ ká jẹ́ kí gbogbo ọ̀rọ̀ COVID-19 yẹn díẹ̀. UK ní gbogbo àjọ wà, ó dẹ̀ ní ó ní òfin tí ìjọba fi sílẹ̀ bá wọ́n ṣe lè pàdé. Ẹ̀hẹ́n, so
Inú mi ò sọ nísìnyí. Ìgbé àti COVID-19 bá gbé sẹ́lẹ̀ tó bá lọ, ìyẹn ni mo ní pé kẹta láti máa work towards now. Ṣé nǹkan tí mo sọ yé?
Àgbọ́yé.
Hello.
À ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ, bàbá.
Tí I mean o ti kó COVID-19 bá lọ ńlẹ̀.
Ah ah ah, definitely, bàbá, a máa ṣe meeting.
Tètè organize.
Ìyẹn máa bọ́ sí i. Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ owó tí wọ́n sọ? Láti kó ìgbà tá a bá tí pàdé, èmi ò rò pé nìkan lè sọ pé ó ké nǹkan bá bẹ́ẹ̀. Tíjọ́ tá a bá pàdé, àá fi inú lunú, àá fi kùn lu ikùn. À á mọ right direction tá a máa lọ.
Ẹ parọ́ bọ̀.
Àdúrà náà ni pé gbogbo àwa tá a wà ní orí ètò yìí, Ọlọ́run aṣọ wa tayọ COVID-19.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni bàbá. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ rí mi o. Ẹ mò ń ṣiṣẹ́ lẹ́yìn bíbá ìdí ẹ̀ ni o. Ẹ jẹ́ ká pe Prince padà. Prince ti pè wá látẹ̀kọ̀. Ẹ ní láti rójú mi, at least àbáwọn yẹn bá ti ń sọ̀rọ̀ lórí aago. Ọmọ kékeré ti fẹ́, ó ti fẹ́ fẹ̀gbẹ́ lélẹ̀.
So ká make sure pé bí wọ́n kó lè sùn, ká lè máa bẹ́tò tiwa lọ. Ó yẹ gbéra ńlẹ̀, Prince.
Ìkálẹ̀ o.
Wọ́n ń gbọ́ yín kétékété.
Àdẹ̀kú ètò.
Ètò nìyẹn.
Ọlọ́run Olódùmarè á fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè.
Odùduwà yìí, a ó jọ gbà á ni.
Láìpẹ́ láì jìnnà.
A ó jọ jèrè ẹ̀ ni.
Láìpẹ́ láì jìnnà.
Ohun méjì ni mo fẹ́ jẹ́ kí ó yá àwọn ènìyàn mi lálẹ́ yìí.
Ẹ ṣì ẹjẹ́ gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí lọ́dọ̀ Ìbà Gani Adams.
Àdúpẹ́ o.
Mo fẹ́ kó yé wa pé kì í ṣe ọ̀rọ̀ OPC ni à ń sọ lẹ́nu. Torí pé àwọn kan fi pé OPC ni, kì í ṣe OPC o. Tí Ìbà Gani Adams bá pè wá, kì í ṣe pé ká wá join OPC, please. Àwọn bàbá tó dẹ̀ sọ̀rọ̀ kan yìí, bàbá, àwọn èèyàn ò tí ì gbọ́ tó. Àwọn ènìyàn sì, we need to create more awareness.
Awareness ò tí ì délẹ̀ tó, kò tẹ̀ tí ì rìn rárá.
That is why we are talking about the evangelism.
Bẹ́ẹ̀ni, awareness yẹn ṣì ó sì
That is why we are talking about door to door evangelism. Mú èèyàn kan, mú ènìyàn méjì, mú ènìyàn mẹ́ta.
Awareness yẹn ti débẹ̀, bẹ́ẹ̀ni. Èèyàn mẹ́rin, at least èèyàn kankan in a day, tí gbogbo wa bá ń mú èèyàn kankan in a day, bẹ́ẹ̀ni.
Ní àdúgbò ibi tí mo wà.
Ìyẹn mo ṣe ń sọ pé.
Ní àdúgbò ibi tẹ́ ẹ wà. Ẹ mú ènìyàn méjì, ẹ kó wọn jọ. Ní àdúgbò míì, ẹ mú ènìyàn mẹ́ta, ẹ kó wọn jọ. Ẹ jẹ́ káwọn yẹn náà jáde, káwọn náà sọ fún àwọn ọ̀rẹ́ wọn, ìyàwó ọ̀rẹ́ wọn, ọkọ ọ̀rẹ́ wọn, ọmọ ọ̀rẹ́ wọn, báyìí díẹ̀ díẹ̀.
At least ó yẹ kíyàn kankan lè convince family àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Tí èèyàn kọ̀ọ̀kan bá, yes, tó bá mú èèyàn kọ̀ọ̀kan in a day, ó já sí pé èèyàn kan máa rí èèyàn méje bá sọ̀rọ̀ in a week. And nípa bẹ́ẹ̀, ó máa tètè yá láti tètè rìn jìnnà. Inú mi dùn fáwọn tó wà lórí group lọ́wọ́lọ́wọ́ tó ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni, ẹ má bínú pé ẹ̀rí mi o, ẹ ṣáà máa bá tó mò ń gbọ́ yín bọ́ ẹ ṣe ń sọ.
Ohun tí à ń sọ fún wọn nípa àwọn ọ̀jẹ̀lú, nípa ẹni tí wọ́n pè ní leader wọn, ojú wọn ti ká lélẹ̀.
Ah ah.
It will be stupid of any one of them to talk about Tinubu again.
Kò tẹ̀ sí point ká tẹ̀ máa mention ẹ̀ lórí broadcast mi.
No, it is It is station very clear that kò tiẹ̀ sí nǹkan tó kàn án pẹ̀lú nǹkan tá à ń ṣe ń bí.
It's a waste of time.
Kò sí nǹkan tó kàn án pẹ̀lú Odùduwà Nation.
Àwa la wá láti sáré gbogbo àwọn tó kù tó ṣì ń jẹ lọ.
Kò sí nǹkan kàn wọ́n pẹ̀lú àwọn tí Fúlàní ẹ̀ẹ́dẹ̀ ń pa. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn tó ń rape. Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn tó ń ba oko wọn jẹ́.
Kò tí tó kàn wọ́n.
Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú àwọn tó ń jìyà from the grassroots. Ohun tí àwọn wà áfà ni pé kí á kọ orúkọ àwọn náà sí ara àwọn tó jẹ́ orí ààrẹ orílẹ̀-èdè yìí.
Kò dẹ̀ ní bọ́ sí láṣẹ Èdùmàrè.
Ó wá kù sọ́wọ́ èmi àti ẹ.
Bá a ṣe fẹ́ sáré yẹn.
Àwọn bàbá wa ti sìn wọ́n, sí wọn náà tún jẹ́rú lábẹ́ wọn?
Kò possible.
And this is the reason why we must stand up firmly without fear or favor to fight against them and to fight for our freedom.
Fight it And fight it to the end.
Nítorí pé ó di dandan ká gbà lọ́wọ́ yìí. Ewu kan tó wà níbẹ̀ ni pé tá a bá lè relent pẹ́rẹ́, we may not get it again.
And we cannot afford to do that.
So forward ever, backward never.
Backwards Never. Òtítọ́ ọ̀rọ̀.
We are fighting it to the end.
To the end ni. Gbogbo tó bá dẹ̀ gbà ní strategy oríṣiríṣi ni gbogbo tó bá gbà ní.
Wọn ò tó wa.
Bẹ́ẹ̀ ni o.
And that is why we are strategizing things. We are putting things in order. That is why ohun tẹ́ ẹ ní ẹjọ́ ẹ yá wa. Ohun táwa náà ní àáyá yín. If you cannot say it openly here, call Koiki. Koiki know how to channel things to every one of us. Bring idea, bring your knowledge. Your knowledge, your idea is welcome at any time.
O lè wà O lè wà l'abroad, kó ní kí printer kó bẹ́ẹ̀ print kankan, káwọn kan lọ bẹ́ẹ̀ gbà lẹ́kọ̀ọ́, wọ́n lè lọ gbà lẹ́kìtì, wọ́n lè gbà lóńdó.
Don't worry about that. Wọ́n máa If you fail to do that, then you can point finger on our nose.
Bẹ́ẹ̀ni.
So ẹ jọ tó lọ lọ́rùn, bàbá yẹn kọrin, ó ní iṣẹ́ yá, ọmọ Odùduwà, iṣẹ́ yá. Tí a ò bá mọ bí ó easy. So please, ẹ jẹ́ àgbàgbé pa àwọn ìka ènìyàn yìí. Let us move forward. Ẹ jẹ́ ká máa múra wa one by one, two by two. Ẹ̀ẹ́rì, before we know it, orí tí everybody máa kọ ní west part of Nigeria ní pé Odùduwà.
Odùduwà ni o, Odùduwà ni o. Ẹ ṣé gan ni, Prince.
I have like three, four, five people that listen to me now. Ojú tí wọ́n sì, because early hour this morning they were talking about Tinubu, but now ojú tí wọ́n sì fúnra ara wọn, wọ́n ti send message pé àbàbà, ah, ó tọrọ lọ̀rọ̀ tẹ́ ń sọ.
Kò sí election ní 2023, àwọn Yorùbá ń ṣeré ni.
Inshallah.
Kò ní sí election.
Kò tó election mọ́.
A máa fi Quran bá jà, a máa fi Bible bá jà, ìṣẹ̀ṣe dẹ̀ máa bá jà pẹ̀lú ẹ̀.
Ẹgbẹ́ ẹ̀kọ́, we should not entertain fear any longer. Àwọn gan ò rí Ọlọ́run ti mú ojú tí wọn wọn ò rí bí lọ mọ́.
Ojú tí Ọ̀rí bí lọ o, ọ̀rí bí lọ o.
Ojú dẹ̀ máa tì wọ́n délẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á padà wá bẹ̀ wá ni.
Bó ṣe máa rí gangan nìyẹn.
Gbogbo nǹkan táwọn náà bá lò làwa náà máa lò.
Bẹ́ẹ̀ ni. Gbogbo Ẹ ṣé gan ni, Prince.
So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ má jẹ́ àbẹ̀rù, please.
Ẹ ṣé gan ni, Prince.
But we need that evangelism.
Ó wà important, 24 hours.
It's very important.
Ìyẹn gangan níṣẹ́, ìyẹn gangan níṣẹ́.
Ẹ jọ̀ọ́ tó lọ lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe.
Ẹ ṣé gan ni, Prince.
Á dẹ̀ máa ṣàṣeyọrí.
Àṣẹ Èdùmàrè.
Thank you very much.
Ẹ jẹ́ á gbé warrior wọlé, Òṣàtọ́lá, obìnrin ogun. Ó máa tọwọ́ bọ̀ wọ́n lójú nísìnyí. Ó yá, gbéra ńlẹ̀.
Hello, ẹ kálẹ́.
Wọ́n ń gbọ́ yín kétékété. Èmi wà lẹ́yìn bíbá, ẹ má bínú pẹ̀lú mi o. À ń try láti gbé ọmọ yín sùn ni o.
Mo kí gbogbo lóru, Òṣàtọ́lá ló ń sọ̀rọ̀.
Kò tí ń gbọ́ wọn, màmá.
Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Ṣé rí i, gbogbo wa ò lè sùn ká kọrí síbì kan náà. Different story for different folks. Tí òtítọ́ ọ̀rọ̀ ò bá ní korò lára àwa ọmọ Oòduà, Òṣàtọ́lá máa bá wa sọ̀rọ̀.
À ń gbọ́, ṣìwò ká gbọ́.
Èmi dẹ̀ mọ̀ wípé àwọn kan wà, púpọ̀ nínú àwa ọmọ Oòduà, a nífẹ̀ẹ́ sí òtítọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ ní ó shy away from the truth. Ìdí nìyẹn tí a fi ń ní ìfàsẹ́yìn. Tá a dá dúró bí adágún odò. Ṣẹ́rí, I will say nothing but the truth láì rojú anybody. Torí òtítọ́ òun ló máa ń lékè lọ́jọ́ gbogbo. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa òtítọ́ ọ̀rọ̀, ó máa ń dàbí àwọn kan ti sọ òtítọ́ ọ̀rọ̀ kọjá tó wá dàbí wípé wọ́n ti rí future rí. Á dàbí ìgbà tó yẹ pé, ah, ẹni báyìí dẹ̀ sọ báyìí nígbà báyìí, a rò pé ó ń ṣarán ni, a rò pé ìsọkúsọ ló ń sọ, òun nìkan ló mọ̀ jù, òun nìkan ló lè sọ jù. If truth be told, mi ò gbọ́ interview Ìbà Gani Adams délẹ̀. But I want to pick, mo ṣe máa tún gbọ́ ni, I want to pick out of his ex interview, mo fẹ́ fi bá wa sọ̀rọ̀ lálẹ́ yìí. Ṣé rí i, nǹkan ò ní da ní ilẹ̀ Oòduà àfi bí ọmọ ẹni tí ò jẹ́ nǹkan kan bá jẹ́ nǹkan without knowing anybody. Ṣé rí i, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwa ọ̀dọ́, àwa gangan ní iyọ̀ ìlú. Ta lẹni tó lè fọ̀n tó lè kánná nínú ìlú without agbára ọ̀dọ́? Èèyàn ló ń bẹ lẹ́yìn èrò tó rò fi ń ké. Àwa ọ̀dọ́, wọn ti wá sọ wá di aláìlágbára. Nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ Ìbà Gani Adams nínú ex Interview wọn, wọ́n ń béèrè wípé kí ni wọ́n lè ṣe fún wa lórí ọ̀rọ̀ Odùduwà Republic yìí. Wọ́n wá ní if Yorùbá is ready, he is ready. Ṣé ariwo tá à ń pa yìí àti ready tó? Wọ́n ń dúró kí wọ́n wá béèrè question kan lọ́wọ́ wọn, wá ń sọ wípé àwọn ń dúró fáwọn tó lè fọ̀ tó lè kánná, àwọn kan láàrin ilẹ̀ Oòduà, àwọn tó ní agbára láàrin ilẹ̀ Oòduà. They know their self. If they are ready, I am ready. So that means ọ̀rọ̀ ọ̀dọ́ count. We have to wait for people like Ọbásanjọ́. We have to wait for people like Tinubu tí wọ́n kó wa sínú shit yìí, tí wọ́n wá sọ pé àwọn ready kí ọ̀rọ̀ wa tó ní mímì létí Ìbà Gani Adams, because I want to understand. I couldn't call lórí Heritage TV because I'm sorry to say it is a scam. That Heritage Media is a scam. Tó bá fẹ́ máa gbọ́ mi, kọ́ máa gbọ́ mi báyìí, Òṣàtọ́lá ò wojú anybody. If you call on Heritage TV, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ ẹ, bóyá o fẹ́ sọ̀rọ̀ èbú àbò fẹ́ sọ̀rọ̀ kan bí ọ̀rọ̀ àlùfàǹṣá, without wanting people to know your own mind. Wọ́n kọ́kọ́ remit ọ̀rọ̀ ẹ kó tó wá ṣẹ̀ wá gbé to the air, which is not supposed to be so. We need fairness. We need fairness. We need everybody's voice to be heard. We need everybody to pour out his or her anger. Káwọn tó pera wọn lólórí ẹrú yìí kí wọ́n lè mọ̀ pé everybody ń bínú.
Àgbọ́yé.
That is not the way to do things. Ìbà Gani Adams ló sọ wípé káwọn tó àwọn tó lágbára ní ilẹ̀ Oòduà tí wọn ò bá ti lè sọ̀rọ̀ pé káwọn lọ gba Odùduwà Republic, àwọn ò ní dìde. So èmi ọ̀rọ̀ me and you don't count. That is the meaning of that statement, which is so, so, so disgusting, and I won't take that. Kí ni wọ́n jẹ́ ààrẹ fún lórí gbogbo wa? Kí ni wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò fún? Ṣé wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò lórí Tinubu nìkan ni, to protect Tinubu or to protect Ọbásanjọ́ or to protect Lai Muhammed and people that have power in Oduduwa land? That means if I die today, to Iba Gani Adams, I'm nobody. Let us take this thing straight to ourselves. Ṣé Iba Gani Adams would rather protect Tinubu and watch all of us die because it's Tinubu's word that counts over ours? Let us call a spade a spade. When it comes to the truth, I don't joke with no one. Tí ẹ wo ẹ̀yin ọ̀dọ́ ìlú, wọn rán yín o. Ìwọ tó bá sì ń rò pé o fẹ́ dúró dè wọ́n, ọmọlanke tó dúró de rélùwé ni o. They are using all of you to play politics. That is what I see in Iba Gani Adams. Èmi ò kí ń pẹ́ anybody ní bàbá mi. If you want to be my father, if you want to be Lord over me, if you want to be my elder, you must earn it with hard work.
Àgbọ́yé.
Nobody earn my respect anyhow. You must show me pé o respect me, o respect tí màá jẹ́ lọ́jọ́ ọ̀la mi, o respect everything nípa mi. I mean something, I mean the world to you before you earn my respect. I don't give my respect out to the dogs anyhow like that. You are warlord over all Yorubas. Be it olówó lọ́wọ́, olówó lọ́wọ́, oléèfọ́, oléèfọ́, oléèkánná, oléèkánná, olówó, olówó. Ìbà Gani Adams tó jẹ́ lénìí tá a fi ń pariwo lóògùn ọ̀fẹ́, agbára tó ní lénìí nítorí tiwa ni, kì í ṣe nítorí Tinubu. So come out of your own shell and protect us if you know you are not a coward. I'm talking to Gani Adams. I'm sorry I don't have respect for people that don't have respect for my race. I'm sorry I don't have respect for people that see me as nothing until somebody that thinks they have money and power will come and tell me, tell you how to protect me.
Ti padà sórí ìjókòó báyìí. Ẹ má bínú.
When you actually hand that place that you have, that power that you have today because of me.
Lot of comment already.
If my word does not count, if Tinubu word will count over mine, then I'm sorry. I'm sorry I have nobody to protect me. Then I have to protect myself. Ẹ̀yin ọ̀dọ́ nílẹ̀ Yorùbá, tẹ́ bá ń dúró de Ìbà Gani Adams, Dúró de gbogbo àwọn people yìí, ẹ ti kú tán o.
Àgbọ́yé.
Ẹ ti kú tán. Ẹni tó bá lóògùn nílé ẹ̀, kó lọ mú oògùn ẹ̀ dìde. Kéèyàn kọ́kọ́ ṣe mọ̀nàmọ́ná kí wọ́n kàn lù ú lóògùn. Tó bá dúró de bá Gani Adams, tógun bá ṣẹlẹ̀, ẹ̀yìn ẹ̀ fẹ́. Ìlú tó ń dẹ̀ ń lù fún yín ni pé máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀.
Ọ̀ṣátọ́lá obìnrin ogun.
Máa jó lọ, tó bá wẹ̀yìn ẹ̀yìn ẹ̀ fẹ́.
Àgbọ́yé.
Nobody there. I'm not saying he's protecting Tinubu, but he's waiting for Tinubu. He's waiting for Tinubu and the Obasanjo and his likes to come and tell him àtàwọn ọba, àwọn ọba ẹlẹ́pọ̀n jíjò, àwọn ọba alátọ́tọ́ tó yẹ pé ẹ̀pọ̀n wọn ọwọ́ Tinubu ló wà, kán wá sọ fún òun pé kó wá ṣígun kó tó protect wa. Ó dìgbà títí dé tó dìgbà táwọn Fúlàní bá tó rape àwọn obìnrin wa, ọmọ 90, ìyá 90 years old, Fúlàní máa rape ẹ̀, wọ́n ní wojú ẹ̀. If somebody that does not have what to eat this morning in his house, tí kò tí life ẹ̀ ò bá make meaning tí Ibà Gani Adams, ah, then we are in a sorry case.
Àgbọ́yé.
We are in a sorry case. Àmọ̀tẹ́kùn is politicized. Wọ́n ti monetize everything.
Wọ́n ti
If you are waiting for Àmọ̀tẹ́kùn, you are gone.
Àmọ̀tẹ́kùn kẹ̀. Àmọ̀tẹ́kùn ti wà lọ́wọ́ àwọn politician.
Let us stand up, àwa ọ̀dọ́. Take power into your hands and protect yourself.
Màmá nìyẹn láti Canada, mo ti rí yín bẹ́ẹ̀.
Nobody can lè trust mọ́. Nobody can lè trust mọ́. And I repeat it, nobody tí ẹ lè trust mọ́. Trust yourself and yourself alone. Ó dàbọ̀.
Ọ̀ṣátọ́lá nìyẹn. Máa kọ́kọ́ lọ sí Èkó. Ó ní ọ̀kan tí ó ti pè wá láti Nàìjíríà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè ẹ, gbogbo yín náà lẹ máa gbére wọlé. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí dáńpẹ́ ẹni tó pè Èkó lẹni tó pè, according to bí ṣe save number yẹn. So
Hello.
Ẹ gbéra ńlẹ̀ kíákíá, mọ́sámọ́sá.
Hello.
Àti ń gbọ́ yín sẹ́, àníkẹ́ gbéra ńlẹ̀. Speaker yóò gbádùn rárá.
Hello.
Àníkẹ́ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín.
Oh, okay. Ẹ rọra, ẹ kú ètò.
Ètò nìyẹn o.
Inú mi dùn ní ìpele tí a ti gùn lé lórí ètò ọ̀rọ̀ Odùduwà Republic or not.
Àgbọ́yé.
Nǹkan tí mo fẹ́ fi ṣe ní àfikún ni wípé àwa ọmọ Yorùbá a ti fa ọ̀rọ̀ ìgbésí ayé wa, a ti fà lé àwọn.
Location 9.
Nígbà tí àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ti kúrò ní political stage, àwọn tí wọ́n ń pera wọn ní Awoist àbí tí wọ́n ń fi orúkọ bàbá Awólọ́wọ̀ launch ara wọn into political space, gbogbo wọn pátápátá, gbogbo ẹnu la máa fi sọ wípé onímọ̀tara ẹni àtọ̀jẹ̀lú ni gbogbo wọn.
Àgbọ́yé.
Ìdí àtìtúmọ̀ rèé: nígbà tí bàbá Awólọ́wọ̀ wà ní opposition, bàbá Awólọ́wọ̀ ríra wọn bíi progressive. Wọ́n ṣètò ọ̀kọ́ ọ̀fẹ́, wọ́n ṣètò ìlera, ètò agriculture náà lọ, gbogbo ẹ̀ ń lọ side by side, ìkọ̀kan ò dí kankan lọ́wọ́. Ká ní wípé àwọn bàbá Awólọ́wọ̀ àbí irú àwọn followers wọn tó jẹ́ àwọn tó ń tẹ̀lé wọn tọkàntọkàn, tó ń nífẹ̀ẹ́ aráàlú nílùú ni, Nàìjíríà ò bá ti kúrò olùkó ẹrú tá a wà nísìnyí. Wọ́n ń pe àwọn ẹ̀yà kan ní ẹ̀yà Haúsá àbí Fúlàní.
Gbogbo ẹ̀yin tẹ́ ti pè la máa pè padà.
Àwọn òyìnbó tó wá fún wa ní òmìnira, wọn ò wá fún wa ní òmìnira, omi ìnira náà wá fún Nàìjíríà nípa ọ̀dọ̀ ọrọ̀ ajé wọn náà bá wá sílùú Nàìjíríà lálákọ̀ọ́kọ́.
Àgbọ́yé.
Nígbà tó wá rí wípé àwa ará ìsàlẹ̀ ń bíbà ìta jẹ́ Yorùbá, a ti ní ètò ìjọba àwa ara wa tójú wa dẹ̀ là, tá a mọ nǹkan tá à ń ṣe, wọ́n wá rí wípé àwọn ò lè fọwọ́ rọ́ wa sẹ́yìn, wọn ò lè fi ju wọn àlùmọ́nì ilẹ̀ wa lọ sílùú wọn láti máa lọ fi develop ìlú wọn. Wọ́n wá ń wá àwọn tó máa jọ so wá pọ̀, so that àwọn tó bá so wá mọ́ yẹn, àwọn yẹn á máa jẹ́ nǹkan ìfàsẹ́yìn fún wa.
Àgbọ́yé.
Táwọn yẹn, táwọn òyìnbó ń ṣe dáa àbí bọ́n ṣe ń rule wa dáa, ó máa difficult fáwa tá a mọ nǹkan tá à ń ṣe láti sọ pé kò rí bẹ́ẹ̀.
Àgbọ́yé.
Màá ṣàlàyé nǹkan tí mo mean by this.
Ẹ ṣe kọ́mọkọ́mọ torí ẹ̀rọ pọ̀.
Àwọn Haúsá, àwọn ẹ̀yà Haúsá, wọn ò ní nǹkan kan tó ń pè ní wípé àwọn èèyàn wọn ń tòlú ṣe àbí wọ́n ní nǹkan kan fún plan fáwọn ọmọ ìlú wọn àbáwọn ọmọ wọn. Anywhere tówó bá ti máa jáde ní owó òṣèlú, Kọ́ pín láàrin ara wọn, káwọn ọmọ wọn máa tòṣì, kọ́ máa tọrọ bárà, kọ́ máa ṣe ráńkà dédè fún wọn ní nǹkan tó wà fún. Ẹ rí i pé nílẹ̀ Yorùbá ń bí, àwa là ń sọ pé a fẹ́ kàwé, a fẹ́, àwa là ń prioritize education. Lọ́dọ̀ títí wọ́n bẹ̀yẹn, kò sí nǹkan tó kàn wọ́n bẹ́ẹ̀.
Àgbọ́yé.
So tábà wá sọ pé wọ́n so Nàìjíríà pọ̀ pẹ̀lú irú àwọn ẹ̀yà èèyàn bẹ́ẹ̀, ṣe é rí i pé ó máa difficult fún wa, tí ò bá ní wà even impossible láti develop nílùú Nàìjíríà yìí. So it is high time kí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní rí wípé Nigeria is not meant for Nigerians. Nigeria, according to the design from inception, is meant for some people's selfish interest. And those are the British and these feudal lords, the northern oligarchs.
Ìbí ẹ̀ náà lọmọ Tinubu ṣe fly wá lórí private jet, tíyàwó ẹ̀ wá bímọ sí London. Ara ẹ̀ náà nìyẹn.
Military formation ni gbogbo everything north ló wà. So àwọn gbogbo oríṣiríṣi irregularities yìí, tábà tiẹ̀ ń gbọ́ tójú everybody ti là wípé láti 1914 amalgamation ló so Northern Protectorate àti Southern Protectorate Which is a marriage nobody ever planned for.
Ó dẹ̀ ti expire.
Nobody sat to arrange for this marriage. It was just a forceful marriage. But láti 1914 títí di ìsìn, ó yẹ kí orí àwọn èèyàn ti pé Nàìjíríà, ó yẹ kí orí àwọn olóṣèlú wa ti pé wípé bá ṣe ń sọ pé amọ̀wé alájú ní South West Nigeria tó, ó yẹ káwọn èèyàn ti jókòó wípé we cannot continue like this.
Like this.
But àwọn olóṣèlú wa, ọ̀rọ̀ yan kí gbogbo wọn wà ní central party, kí gbogbo wọn wà ní ruling party, because that is the way Nigeria is designed. Ẹ lọ kó epo ní South South, ẹ kówó epo South South, ẹ lọ fi build the military base, ẹ lọ fi máa kó, ẹ máa fẹ́ lọ, ẹ máa lọ gbá ní àpapín ní north. Gbogbo oríṣiríṣi injustice tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, you don't need to be a professor of political science láti mọ̀ pé Nigeria is not designed to work.
Àgbọ́yé.
We claim to be practicing federal system of government. Any government student, be it at the elementary stage or at an advanced stage, will know that federalism is practiced in the way that it is the confederates, it is the states that will sit down and determine how they want themselves to be governed. Whatever they want to contribute to the central is going to be their decision.
Lot of comments, man.
But torí báwọn olóṣèlú wa, wọn ò fẹ́ ronú, wọn ò fẹ́ ṣiṣẹ́ kankan.
Ó yẹ bá wa gbélé kíákíá.
Allocation tí wọ́n ń pín yẹn, ó ti dùn mọ́ wọn. So torí ẹ̀ ni wọn ò ṣe lè challenge authority unitary system of government and practice. Ẹ jẹ́ kí gbogbo wa jọ wò ó. A fi generation of electricity nílùú Nàìjíríà, a fi sínú exclusive list wípé federal government nìkan ló máa generate electricity fún Nàìjíríà for the whole 36 states, and that is not happening. Gbogbo wa yẹ̀ dákẹ́, adẹ̀ ń wò. Nobody is complaining about that.
A dẹ̀ ní professor oríṣiríṣi.
Okay, the Southwest Commission, I mean the Southwest
Ó yá, ẹ ṣe kíákíá ká lè torí kẹlòmíì gbé ká lè jẹ́ kẹlòmíì tún wọlé.
The Southwest state. Let us say we must expunge the exclusivity of the generation of electricity from the
Ìyẹn ọ̀kan governor ń gbádùn.
Their own electricity. So that electricity can be over everywhere.
Ìyẹn ọ̀kan governor tó wà lórí ìjókòó.
Gbogbo wọn ló ń fà á tí gbogbo wọn ṣe ń dákẹ́. Not that nobody knows all these things I'm talking about. But they don't want to be away from the federal allocation.
Alright, ẹ ṣé gan ni, torí pé èrò pọ̀ ńlẹ̀, kíákíá, kọ́mọ́kọ́mọ́, mọ̀sàmọ́sà. Ó yá, gbéra ńlẹ̀.
Hello.
Ẹ ti gbéra wọlé, ẹ gbéra ńlẹ̀. Orúkọ yín, mo lẹ ti ń pè?
Mr. Koiki.
Ẹ kalẹ́.
Kò ní ìdí kí òun sorúkọ.
Àgbọ́yé, mo ti mọ tó ń sọ̀rọ̀.
Mo ní mo máa pè yín privately, ẹ wẹ́dà mo ti chat yín. But ẹ jọ, ẹ bá ẹ jẹ́ kí sister Òṣàtọ́lá ẹ mọ̀ kankan. Yorùbá ò ṣe trust. Ẹ gẹ́gẹ́ ìkan tí mo sọ. Màá fún yín ní illustration kan pé there was a time tí ẹ̀yìn àtàwọn ọ̀rẹ́ mi tá à ń play whot lásán. Tá a ti ní tọ́lọ́pàá bá ti ń bọ̀, àdúró dè wọ́n o. Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn sá lọ, ó kèmí nìkan? Ẹ gẹ́gẹ́ nǹkan tí mo sọ.
Àgbọ́yé.
Yorùbá ò ṣe trust o. Ẹ jẹ́ ká tẹ̀ra wa nú. Ẹ lè dédé ní kí kíní nìkan máa dá lọ, ó lọ máa dájà o. Tán bá ní wọn ránṣẹ́, gbogbo àwọn èèyàn á ní wọn ránṣẹ́ o. Nǹkan tí mo ní kí n sọ fún un.
Ok, ẹ jẹ́ n kọ́kọ́ lọ sí Ọ̀rẹ́ níbi tí wọ́n ti pè wá lọ́rẹ̀. Màá pè ẹ́ Victor, a máa pe gbogbo ẹni tẹ́ ti pè wá padà. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sí Ọ̀rẹ́ kí because àwọn tó bá jẹ́ obìnrin, a fẹ́ gbóhùn wọn. Màmá mi Bọ́lá ti tó, gbogbo comment gbogbo yín ni mò ń rí lọ́tún lọ́sì.
Kalẹ́.
Ó yá, gbéra ńlẹ̀, à ń gbọ́ ẹ.
Wọ́n ní kinní kan báyìí là ń sí tán, wọ́n ní títọ́ bá ti ń kí ó ti lọ́wọ́ kan àrùn nínú. Díẹ̀ torí network about 5 hours ago, network bad.
Ìgbà tí mo wá wo kinní yẹn, mo wà disappointed. Mi dẹ̀ tún wà disappointed torí pé ṣé mo ti máa sọ kinní yẹn fún yín tẹ́lẹ̀. Ìyá Ọ̀ṣọ́tọ́lá náà, mo ti máa sọ fún wọn tẹ́lẹ̀. Ṣé rí Ìbà Gani Adams kò mọ rírì ara rẹ̀. Ṣé rí nǹkan tó kàn ṣẹlẹ̀ tí mo kàn rí ní Nàìjíríà ni pé according to Marxism theory tó sọ̀rọ̀ nípa the upper class, àwọn arẹ́nijẹ, àwa middle class àti lower class ni àwọn tí arẹ́ jẹ. Tẹ́ bá lọ ka ìwé Ọládẹ̀jọ Òkèdíjì lẹ́rẹ́rún, Nàìjíríà ló bá wí. So anything connected to the upper class is nothing to write home about. So when you are a media tí ọkàn yẹn balẹ̀ ní Nàìjíríà, tí wọ́n sọ̀rọ̀ kan tó ń yí sẹ́gbẹ̀ẹ́ kan dé, our media in Nigeria is nothing to write home about. So àwọn ọba wa, they are nothing to write home about. Àwọn funders churches níbi tẹ́, they are nothing to write home about. So Ààrẹ Ọ̀nà Kakanfò, when I was in 300 level, I did a course that talk about Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò is a powerful ààrẹ tó jẹ́ wípé agbára ẹ̀ dàbí agbára Aláàfin Ọ̀yọ́ ni. Wọ́n fi sọ wípé ọba méjì ò lè gbénú ọkọ̀ kan ló fà tó fi jẹ́ pé Aláàfin Ọ̀yọ́ àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọn gbọ́dọ̀ wà ní ìlú kan náà. So wọn mọ yàrá wọn, wọ́n ti jẹ ní upper class table and they are connected. That is why you see wàá rí ẹ rí lọ́jọ́ kan, bàbá mi Kóìkì, mo sáré private chat lọ́gọ́ tí ẹnìkan gbọ́sàtọ́lá wá sórí line. Ẹ jẹ́ ká fúnra o, kì í ṣe gbogbo ọ̀rọ̀ táwọn máa sọ bí báyìí. Ẹnìkan jẹ́ kí n pòun má gbogbo lẹ́nu o. Ẹnìkan tó bá ní pòun máa pa wá máa para ẹ̀ nítorí gbádà máa pa ẹnìkan kí n pa o. Gbogbo àwa tá à ń fi Odùduwà tọkàntọkàn yìí, ẹ jẹ́ ká máa ṣe lọ. Àwọn kan wà tó jẹ́ wípé àti ẹ̀yin tẹ̀ ń ṣe media o àti àwọn táwọn nígbà tá à ń wọ́ọ̀ṣì yìí, àwọn èpò àti àlìkámà, ṣùgbọ́n gbà tó bá pẹ́, èpò àti àlìkámà yà sọ́tọ̀. Akínkùnmi wọ́n àti sọ wípé àwọn ń dúró de àwọn àgbàlagbà kan. Bàbá tó design national flag Nàìjíríà, ṣé kìí ṣe èèyàn ni? Ṣé wọ́n ti ṣíwèé ìrántí kan rí ibì kan? So irú bàbá Akínkùnmi yẹn, Olú Akínkùnmi bíkíbi, bàbá Akínkùnmi tó design Nigeria national flag, ẹ kí ẹ ká máa create awareness wa lọ. Ṣé rí àwọn à ń gbé ọba wá sórí kinní yẹn, à ń gbé kinní kan kinní kan, àwọn tó ń gbé wọn wá gan, wọ́n ti penetrate. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Àwọn gan ti jẹ́ lórí table yẹn. Ṣé ó ti yẹn wọ́n rárá pẹ́ ọ̀rọ̀ sọ? Ẹ má jẹ́ ká pọ́ ẹ ká mọ̀ pé tá à ń ṣe. Ẹ jẹ́ ká máa ṣe tá à ń ṣe, káwọn náà máa ṣe títí wọn. Ẹni tó bá fẹ́ tẹ̀lé wa lọ sí Oòduà Nation, kó tẹ̀lé wa. Ẹni tí kò bá tẹ̀lé wa, kó fi wá sílẹ̀ síbẹ̀. Kí ni nǹkan tí ó ń ṣẹlẹ̀ gan? Àwọn Tinubu yìí, àwọn ọmọ wọn, wọ́n wà nílùú òyìnbó, àwa wà ní Nàìjíríà bí. Àwọn ọmọ wọn, wọn mọ bí Nàìjíríà ṣe rí. Ibi ìbáyé ni business center wọn. Ṣé orí kan báyìí la fẹ́ kú lé ní? Ẹ jẹ́ ká fúnra wa ní brain o. Elédùmarè á ṣàánú wa. Ìyá Àmọ̀ṣàtọ́lá, ẹ ọjà sí, bàbá mi Kóìkì, ẹja sí. Tó bá kàn àwa nìkan, màmá bá yín sọ̀rọ̀. Ó dàrọ̀.
Láti ọ̀rẹ́ lọ ti pè yẹn, ó wà very very important. One thing is, ẹ jẹ́ kí n tún gbé wọn lọ láti Agége. Victor, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ. Àwọn obìnrin ló ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lálẹ́ yìí. Ó wà important ká gbóhùn àwọn ìyá wa. Ẹ̀yin obìnrin, èmi mo fẹ́ kẹ́ bá wa dá sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí pé báwo ọkùnrin ṣe ń gbé ó lè yàtọ̀ síbẹ̀ ń ṣe ń wò ó.
Hello.
Ó yá, gbéra ńlẹ̀.
Ẹ kalẹ́ o.
À ń gbọ́ ẹ kétékété látàgége.
Yeah, ẹ kalẹ́ o, ẹ kú iṣẹ́ ọgbọ́n náà o.
Iṣẹ́ nìyẹn.
Èdùmàrè á pín wa lérè o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ wo lórí interview tó ṣe fún Ìbà Gani Adams yẹn, although I so much love the point he brought out, especially because lórí awareness yẹn, I'm still particularly in love with that, what can I call it, lórí awareness, because he said something ní pé no, èèyàn kan ló béèrè nípa oúnjẹ òṣòjẹ pertaining to farming as well.
Bẹ́ẹ̀ni, ó dà pé Citizen AY ló béèrè.
Right from the start wípé àwa ilẹ̀ Yorùbá à ń farm, pé now pé ká wọ pé wọ́n ṣe calculations iye màálù tí Lagos State nìkan jẹ in a week. Now àgbò náà tó jẹ́ pé àwa la tún rí ẹ̀ now, àwọn wèrè burúkú yìí náà tún rí ẹ̀. So it was when they see that we are coming back to our iṣẹ́ àgbẹ̀, because he sang that very song. It's just nowadays, I'm also a teacher, it's just nowadays ẹ pé àkínkọ́ àwọn ọmọ ní gbogbo àwọn orin yẹn, and I try to where I was teaching, but ṣe wọ́n pé private school, òyìnbó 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 ṣì náà ni tó fi kó wa lómi ọbẹ̀ jẹ lọ. So you said it, iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ wẹ́n tí ò bá ṣiṣẹ́, ìwé kíkọ́ láìsí ọkọ is just nothing. Now àwọn people tí wọ́n realize pé Yorùbá is going back to its roots náà, wọ́n á wò pé okay.
Ọba kúkú fọ́ gbogbo ẹ̀.
Kó àwọn Àwọn èèyàn wọn, wọ́n wọnú farm àwọn ẹni ẹlẹ́ni tó ń ba oko jẹ́, because wọ́n wò pé ìgbà tó máa ba oko jẹ́,
Bàbá tẹ̀ bàjẹ́ lásán bá da, wọ́n á tún lù wọ́n á tún bá wọn sùn, wọ́n á tún pa wọ́n.
So bẹ́ẹ̀ ni. So kíní yẹn lásán, it gives me so much point pé even if I want to convince people, tí mo fẹ́ create awareness, ìyẹn gan lásán ó ti tó. And in the other hand, just like what Mummy Osatola said, because bàtẹ́yìn ẹ̀ tá ń wò ọ̀dẹ̀yàn ni mo ọ̀dẹ̀yàn mo ti wò bàtà jọ wò, he said something, wọ́n ní ọkọ mi ló tẹ̀lé, wọ́n ní pé àpé ó kọ̀ pé àwọn bàbá yìí náà, èèyàn lè trust wọn. I was looking at him there pé kí ló tún sọ pé at least for such media láti lè bring ẹ̀ wá sórí afẹ́fẹ́, pé definitely is a worthy man. But later, ìgbà tí màmá Òṣàtọ́lá tí wọ́n ń sọ̀rọ̀, I could see reasons, because gbogbo and at the end of the day, mo wá rí i pé ìgbà tó máa ṣe prayer, ibẹ̀ ní máìdí mo ti wá lọ sórí nǹkan tí wọ́n mi Òṣàtọ́lá sọ. Ìgbà tó máa gbàdúrà tó ní gbogbo àwọn tó máa fẹ́ kọ́ gbalẹ̀, àwọn fi wọ́n lọ́lọ́run lọ́wọ́. Ààrẹ Ọ̀nà Kakanfò, ta ló yẹ kó gbé wo sẹ́nu kó fún wọn lépè? Àwọn sọ pé ẹ̀sìn wọn lọ́lọ́run lọ́wọ́. Even though àbúrò mi tó wà nílé kan sọ pé ẹni yóò máa dúrà gbà, because kò rí picture wọn. Ó ní ẹni yóò máa dúrà gbà. Mo ní ta ni? Mo ní ta ni kò máa dúrà gbà? Mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní ta? Mo ní Gani Adams. Ó ní à náà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So ibẹ̀ yẹn lásán, ó fún mi ní foul play pé kí ló ń ṣẹlẹ̀ gan. So we need to wake up, we need to wake up. We don't have to trust anybody. Trust yourself.
All right.
Because ọ̀rọ̀ wọn, gbogbo wọn ti wọnú ara wọn, just like Ọ̀ṣọ́tọ́lá ṣe pé wọ́n connectivity ti wà láàrin wọn, so ìwọ̀nba náà lè ṣe. And I hope that pé ọ̀rọ̀ tó sọ yẹn, tó má lè ṣe bẹ́ẹ̀, it will be a great thing for him, unlike Ajimobi tó kú sí. Àwọn story gidi wo là ń gbọ́ nípa ẹ̀? Fine, ó bóyá ó ti ṣe nǹkan tó da síwájú, but at the end of the day, ó fi bàjẹ́, ó fi parí ẹ̀.
Wọ́n tún fi kó ẹ̀ pamọ́ gan.
Nǹkan rere máa ti bàjẹ́. So let's stand on it. Just like I told you yesterday pé bàbá and I saw Baba Obasanjo to saying it pé àwọn náà support Odùduwà. Do we know their mind? And there is a question I would like to ask you, though you may not be able to answer me here now because it's just like a secret. Torí olóṣì gbogbo wọn, mo mọ̀ kán jókòó, wọ́n ń wò yín báyìí. Ojú ogun ọ̀dẹ̀ máa pọ́ dànù ni. I would like to ask you a question. Bẹ́ẹ̀ ṣe jókòó yẹn, maybe when you finish this broadcast, sit down, think about it. Wọ́n dẹ̀ pẹ́ fi ṣe náà, move further. Ẹ wá another way náà ní pé question mi ni pé ṣé ẹ gbé, because I don't know if you are a Muslim or a Christian, but mo ṣàmọ̀ pé ìṣẹ̀ṣe ó pa everybody pọ̀. Ṣé ẹ ti gbé Ifá lẹ̀ or bóyá ẹ ti béèrè nípa ìlànà Christian àbí Muslim pé you can proceed on this journey, and what are the things you need to follow, what are the ways you need to follow? Because èèyàn kankan yìí, we need to know, because téèyàn bá fi tọ́lọ́run síwájú.
A ní láti connectivity tó ń sọ yẹn, ó ti yé mi, ibi tó sọ̀rọ̀ dé yé mi. Iṣẹ́ ti lọ lórí ẹ̀ rẹpẹtẹ, kò ń ṣe tá a máa sọ lórí afẹ́fẹ́.
Ẹ máa béèrè nípa wọn. Because gbogbo ọmọ ìwà ẹ mọ̀ pé there are so many ways tí wọ́n ń gbà pé kó fẹ́ máa fi wá information pé they really want to know our plan. Because kò sí ìgbà lè ṣe irú àwọn tó máa ń provoke yẹn náà, tó máa ní ẹ, because mo rí stupid idiot gan náà tó ń send message pé ẹ àwọn fẹ́ padà àtàwọn try, wọ́n fail. Mo náà àwọn ẹbí ẹ̀ ló máa fail.
Bẹ́ẹ̀ni, generation ẹ̀ ló máa fail, bẹ́ẹ̀ni.
So àwọn tó fẹ́ máa gbé wá yẹn náà, irú àwọn bàbá yẹn, please, ẹ jẹ́ ká ẹ béèrè fún ìtọ́ni, because most of them, ẹ mọ̀, wọ́n wà very very cunning. But mo mọ̀ pé Ọlọ́run máa fún yín ṣe, Ọlọ́run dẹ̀ máa tì wá lé. Ó lé lóòótọ́ láti ṣe, but Ọlọ́run máa fún yín lókun àtagbára, fún gbogbo wa lókun àtagbára láti jàjà yìí.
Ó ṣé gan ni.
Àdé jà àjàjì.
Àṣẹ Èdùmàrè.
Lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè.
That's my contribution.
Ó ṣé gan ni. Quite a lot of information tonight. Màá pè yín padà, màmá mi Kíkẹ́ lọ́mọ ọba. Ẹ jẹ́ n kọ́kọ́ lọ sí Èkìtì padà náà, torí call yẹn ti ń wọlé lẹ́nujọ́ bíi méjì mẹ́ta. Báwọn kan bá mọ̀ sọ, àwọn kan mọ̀ gbọ́. Ó yá, gbéra ńlẹ̀, já sí wò. Ó yá, gbéra ńlẹ̀ kíákíá, ń gbọ́ ẹ. Òṣàtọ́lá, ṣe sùúrù, màá pè yín padà.
Ọ̀rọ̀ tó sọ ọgbọ́n kọ́kọ́ ṣe wèrè kọ́ ni o. Ọ̀rọ̀ yìí gba ọgbọ́n gidi o, ẹ jẹ́ ká fọgbọ́n ṣe é o. Ká má ba àṣẹ ẹni tí èèyàn ká tẹ̀. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ yẹn ni wípé ààrẹ, ìgbà tó kọ́kọ́ gbé wá nípa bí ọ̀sẹ̀ bíi 4 sẹ́yìn, mo gbọ́ gbogbo ìpàdé rẹ̀, inú mi ò dùn sí. Àwọn tí mo sọ fún nígbà tá a jòkó tí mo sọ̀rọ̀ jọ lọ́dọ̀ wọn, wọ́n ní ṣé yẹ káàrẹ̀ sọ bẹ́ẹ̀ ni, wọ́n ní ṣé yẹ kó sọ pé òun dúró dẹni kan kó tó ti gbé dìde. Mo wà lára àwọn tó sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ lóòótọ́. Ṣùgbọ́n nípa bí ààrẹ tí mo gbọ́ lèmi, ó fi hàn wípé ààrẹ ní Yorùbá lọ́kàn o.
Wò sósì. Yorùbá, ìlú tó létò ní Ọlọ́run fi ọpọlọ fún wa.
Àgbọ́yé.
A gbọ́dọ̀ ṣe ìjọba wa létòlétò.
Àgbọ́yé.
Òyìnbó ní, "If you fail to plan, you plan to fail." Ohun tá a fẹ́ ṣe kì í ṣe ìrìn ọjọ́ kan ṣoṣo, kì í ṣe nǹkan ọdún kan, kì í ṣe nǹkan ọdún 10, kì í ṣe nǹkan 50 years, kì í ṣe nǹkan 100 years. Ohun tó fẹ́ máa lọ for life ni. So we have to plan very well. Fún ìdí yẹn, ààrẹ tó sọ pé mo jẹ́ àwọn point kan mú nínú ọ̀rọ̀ tí ààrẹ sọ lónìí. Ó sọ wípé tá a bá kàn ń pariwo láyé ara wa, mọ́tò ìgbésẹ̀ ara àwọn tó wà ní diaspora, ó jẹ́ bá kàn ń pariwo tí ò sí any action, ó yá dàbí yẹ̀yẹ́ ni. Tó bá gbọ́ àwọn èèyàn wá tọkọ̀ ìtàjú fáwọn èèyàn, ó ní wọ́n á kàn sọ pé kọ́ tó gbọ́ ẹ̀tọ́ fẹ́ sọ, which is a very germane point. Bàbá wò ó, ó sọ ó gbùgbù àwọn
Ẹniọlá, ẹ ṣe sùúrù pẹ̀lú wa.
Ká dì mú àgbá ìsọdún. Ó ní gbogbo ẹgbẹ́ tó wà ní Yorùbá pátápátá àti Yorùbá World Congress àti Afẹ́nifẹ́re tó kí gbogbo wọn jọ.
Oh yes, we normally do prayer, Sister Buki. Àti da oríṣiríṣi sílẹ̀ ká tó bẹ̀rẹ̀ prayer, ká tó bẹ̀rẹ̀ broadcast wa. Ah, pẹ̀lú oríṣiríṣi ojú tó ń wò lọ́tún lọ́sì. Mò ń gbọ́ ẹ, Victor, ya gbéra ńlẹ̀ kíákíá.
Mo gbìyànjú láti pè wọlé, mo fẹ́ bèrè question pé kí ló dé tẹ̀yìn ìgbésẹ̀ yẹn ìgbà Gani Adams? Àyè òsí láti máa tú pẹrẹpẹrẹ ibi ipò Gani Adams ṣe jẹ́. Ọ̀rọ̀ Gani Adams dàbí ọ̀rọ̀ chief of army staff ní orílẹ̀-èdè kan ni. Tí president bá give order pé go and strike, tí chief of army staff bá dédé lọ bìkan tó lọ strike, ó ti wú òfin. Òun lọ̀rọ̀ Gani Adams. Tó bá mọ̀ pé òun fẹ́ gba ìgbà Yorùbá láì sí kó fẹ́ gba àṣẹ látọ̀dọ̀ àwọn kan, ó máa yọ̀ǹda arìnrìn position tó wà yẹn Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwa gbé ìjà sí on his own pé mo fẹ́ síwájú, mo fẹ́ jà fún ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n bàbá fẹ́ lò ó bó ṣe wà yẹn, ó fẹ́ a gbọ́dọ̀ ṣe ètò support yẹn. Bàbá mi kó ìkíkọ̀ ṣe wà yẹn tí gbogbo àwọn tó ń support ní tá a wà lórí currently bá ara bíi 100 plus là ń wo gbogbo program tó ń ṣe báyìí. Tí gbogbo wa yẹn tàbá opt out, tá a pọ̀, tá a watch, tá a fi ní support, how will you feel? You will be discouraged. I am very sure of that.
All right.
So, Gani Adams tó ń sọ̀rọ̀, ó ní ti support àwọn ènìyàn. Ìyẹn ò bá àwa youth dúró láti ṣe nǹkan tá a bá fẹ́ ṣe. We must do our own part. Àbíká sign petition láti fi jọ́ mélòó kan, wọn ò rí petition yẹn sign. Ṣé Gani nìkan máa bá wa fún petition kì í tó fẹ́ sign ni? Àrí ṣe ni. Àbíká máa jáde pọ̀ wọ́n pè é another ká lọ máa sọ fáwọn èèyàn. Àrí ṣe.
Má bínú ẹ, torí àsìkò tó ń lọ, a ní láti pe a lot of people kí ó bá pè wọlé. Ó yá, ìgbéra ńlẹ̀, another caller látẹ̀kọ̀ lélẹ̀, màá pè yín padà, màmá mi kíkẹ́ lọ́mọ, ẹgbéra ńlẹ̀ kíákíá.
Bàbá mi, ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ni pé sister tó kọ́ lẹ́ǹkan yẹn, Gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yẹn náà kò ń ṣe Òṣàtọ́lá o, àti tó pè láti Agége yẹn.
Òṣàtọ́lá. Láti Ọ̀rẹ́. Ó àtàgége, ok.
So ọ ní point kan lórí ọ̀rọ̀ yẹn gidigidi gan tó yẹ yín.
Àgbọ́yé.
Nítorí nǹkan tó ti wà mind mi náà ni mo ń try láti pè yín bóyá bí last week, but mo after the show ni, because àwọn ọ̀rọ̀ mi wà téèyàn máa lè máa sọ gbàgbà tó ti sọ síta ń sìn, let me kúkú just say it. Ṣé ti yé yín sà?
Àgbọ́yé.
Ṣé ti rí, Ọlọ́run máa gbà fún wa.
Àṣẹ Èdùmàrè.
Nǹkan ẹyọ kan ni mo kàn fẹ́ ká ní ìgbàgbọ́ àti pé ká máa fi ti Ọlọ́run síwájú. Tó ti yé yín sà?
Àgbọ́yé.
Ṣé ti rí eléyìí wọ́n já ṣe ta lọ Ọlọ́run ò jù lọ? Ẹ̀gbọ́n question yẹn kíkọ́ wọ́n pé gbogbo ẹni tó wà lórí bíbá yìí, ta ló nígbàgbọ́ pé Ọlọ́run ju everybody lọ? Tábà ti nígbàgbọ́ pé Ọlọ́run ju gbogbo àtẹ̀yàn tó ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní o, àti ọba tó ń fi ọba jẹ lọ́lọ́run, kò yẹ yín? Àti báwọn ààrẹ kan ló ti wà ń bẹ̀ before káwọn náà tó wà ń bẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀, èmi get nínú àwọn point wọn o. Tó ti yé yín sà?
Àgbọ́yé.
Ṣùgbọ́n táwọn náà bá ń gbọ́, no matter anyhow, àwọn náà wọ́n mọ àwọn aráabí, kò yé yín sà? Wọ́n mọ̀ wọ́n. So one way or the other, nǹkan kan ti connect wọn papọ̀. Kò yé yín?
Àgbọ́yé.
Mi ò sọ pé orí show yìí lọ wá, orí show ibi tó wá, wọn ò lè pè wọ́n bẹ̀, wọ́n máa wá. Táwa náà bá pè wọ́n, wọ́n máa wá. Ẹ jọ understand?
Bẹ́ẹ̀ni.
Náà ló máa fẹ́ máa fi ṣe bọ̀, ibi tó bá jẹ lọ náà lọ́ máa rọ̀ mọ́ later later. Àbẹ́ get kan tí mo sọ?
Àgbọ́yé.
But kan tẹ́mi kọ́ fẹ́ fi sínú ní mo fẹ́ fi sínú everybody tó máa ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí ni wípé ẹ ṣáà jẹ́ ká máa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe àtẹ̀yìn tẹ́ bá wa bẹ̀rẹ̀ ẹ̀ tẹ́ push program yìí up tàbí ìrìnsẹ́ dírí ó ń rìn lọ díẹ̀díẹ̀ o.
Ó rìn, ó rìn.
Táwa ti kọjú a máa dé tá a máa dé. Àdúrà pé kó má sùn wá, kó má rẹwà.
Àìtí lè review nísìnyí.
Mo ní kéèyàn má máa ṣe action lọ àbí ká má ṣe gbogbo movement.
Awareness yẹn gangan ló ṣe kókó.
Àdúrà gangan ló ṣe kókó jù. Àdúrà ló máa ń kó sínú àwọn èèyàn tó máa fi ń trigger. A lè sọ̀rọ̀ lóòótọ́, ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
A lè máa sọ̀rọ̀ lóòótọ́, ṣùgbọ́n àdúrà ló máa ń trigger àwọn èèyàn. Ọlọ́run ló máa ń ṣiṣẹ́ yẹn lọ.
Ẹ má bínú, mo reduce ẹ̀ díẹ̀ ni.
Ṣé tí nǹkan táwọn náà lè máa pè tó jẹ́ spiritual? Bàbá yẹn sọ nǹkan kan, mo di àwọn ọ̀rọ̀ ẹ̀ mú gan o. Ó sọ àwọn nǹkan kan, ṣé kiri ó ń jà síbi jà sọ́hun ni. Yes, Òṣàtọ́lá wọ́n lè rọ́rọ́ sọ. Yes, mo get wọn area tó ń wù. Ẹni tó bá ti báyàn jẹ, tó ti báyàn mu, ẹ mọ̀ kó máa le díẹ̀. Ẹ ti get nǹkan tí mo sọ sí, because àwọn point kan wà tí bàbá yẹn give. Ó sọ ọkọ pé anything tí wọn bá ṣe láyè, ṣẹ́bírí èmi náà dẹ̀ mọ̀ in a Christian way ẹ́ tó bá fẹ́ múyàn láyè, ẹ jẹ́ sọ fún yín, in a spiritual realm ló ti máa ń kọ́kọ́ parí iṣẹ́. Ṣé ń gbọ́ mi sà?
Àgbọ́yé.
So now, tí àwa náà bá ṣe homework wa, olódodo báyé ń sọ lóòótọ́, ẹ̀yin olódodo lọ́lọ́run máa ń wà. No matter how, àwọn náà máa ṣe tiwọn, wọ́n á ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n eventually Ọlọ́run máa ń wé ẹ̀ wò ni. Tó bá wé méjèèjì wò, a fẹ́ gba nǹkan padà lọ́wọ́ wọn, ó máa wé ẹ̀ wò, ṣùgbọ́n eventually ọwọ́ wa ló máa já sí. Torí èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mo ò fi ọ̀rọ̀ Ọlọ́run ṣeré. Bí mo ṣe wà, mo máa ń gbàdúrà fún yín lójú. Kò yẹ kí n máa sọ fún ìbọ̀dà, I will tell you, táwọn ẹlòmíì tó bá wà lórí line yìí, tó bá wà ń bẹ̀, kò yọ anybody sílẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé Ifá náà lẹ́ni yẹn mọ̀ pé kó máa pè, because I know you are doing for yourself and protect and pé Ọlọ́run láti máa protect ara yín, but you need prayer from us as well. Kò tí yẹ yín sìn.
Àgbọ́yé.
Tó bá yẹ pé there is anything téèyàn náà bá mo kàn lè máa bá yín sọ yẹn, because you have your own people, because tàbá rí yàn tó bá gbé ẹ wà nínú àwọn tó wà ní group tó yẹ kó ń gbàdúrà fún wa tàbí tó ń ṣe nǹkan kan fún yín lábẹ́lẹ̀, ẹ jọ, mo ò ní kẹ́ má pè èèyàn, ẹ lè má pa àwọn èèyàn pọ̀, ẹ máa kọ́kọ́ béèrè sí lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹni tó bá fi ti Ọlọ́run síwájú, ó dẹ̀ jẹ́ Ifá yẹn náà ni tó jẹ́ gbé lótìtọ́ tó fẹ́ fi pè é. Do you understand?
Àgbọ́yé.
Mo mọ̀ pé àwọn èèyàn kan wà tó jọ ẹ máa fi síwájú, ẹ bá ti fi síwájú, even though lẹ́yìn wa ọ̀la ẹ bá gbé èèyàn báyìí nínú Bíbélì kan, bọ́yẹn ṣe Quran, bọ́yẹn ṣe láyé àtijọ́ nìyẹn. Mo sọ̀rọ̀ kan fún yín nípa ọba ìlú mi. Mo ní Ifá lọ́dà kò ṣe nígbà ìsìn tó yẹ pé wọn kì í da Ifá mọ́. Do you understand? Tọ́ ní kọ́ lọ mú wá ní àti England, ọba Ìjẹ̀bú, Àwùjalẹ̀ Síkírù. Ṣé gbọ́ mi sà?
Àgbọ́yé.
So this thing níbi tá a wà yìí, a máa débẹ̀ sẹ́, èmi nígbà gbogbo a máa débẹ̀.
Àṣẹ Èdùmàrè.
Wẹ́dà bóyá máa tà nǹkan kan sílẹ̀, bóyá máa jà, fine, wọ́n lè jà. Wúrà pẹ́, but kò ní kàn àwa lórúkọ Jésù.
Àṣẹ Èdùmàrè. Ok.
Àwọn tó máa bá lọ ló máa bá lọ.
Ẹ ṣé gan ni.
Kò tí yẹ yín sìn.
Àgbọ́yé.
Àwọn ò ní bá lọ lórúkọ Jésù. Àwọn náà lọ máa bá lọ. Àwọn máa fọwọ́ ara wọn ṣera wọn ní lórúkọ Jésù.
Pẹ̀lú ògo Ọlọ́run.
So ibẹ̀ yẹn mo fẹ́ kẹ́ di kókó yẹn, mo lè dàbí ọ̀rọ̀ wípé mo ò rí ọ̀rọ̀ kan sọ, but ọ̀rọ̀ ńlá ni mo try láti sọ fún yẹn. Anything tẹ́ bá ń ṣe, mi ò ní láti mọ̀, but mo kàn gbà yín níyànjú pé ẹ wá àwọn àfà, ẹ wá pásítọ̀. Ṣètìrí nǹkan tí pásítọ̀, àfà àbí babaláwo tó bá jẹ́ ní ìṣọ̀kan lọ́wọ́ pẹ̀lú Ọlọ́run. Spirit yìí, Ọlọ́run ló ní gbogbo ẹ o. Oṣó, àjẹ́, èmèrè, gbogbo nǹkan tẹ́lẹ̀ pè láyé yìí, àtọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Do you understand? Òun ló jọba lórí gbogbo, òun ló dá gbogbo àti èṣù bá ń sọ yìí, Ọlọ́run ló dá, ó kọ̀ fún láyè ni. Ṣùgbọ́n tọ́lọ́run ò bá fẹ́ fún láyè, kò ní fún láyè. Ṣé tí láwọn ilé iṣẹ́ wọ́n ti ṣìṣe sẹ́? Ẹ sì gẹ̀ẹ́tẹ̀ ni.
Àgbọ́yé.
Wọ́n ti ṣìṣe, wọ́n ti ṣìṣe because àìmọye orí ló ti cheat. So but lọ́dọ̀ yín láti keep safe dáadáa, ẹ jọ, ẹ jọ, Ọlọ́run dẹ̀ máa wà pẹ̀lú yín.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
God bless Odùduwà.
Thank you. All right. Ká tó tún padà sí Nàìjíríà, ẹ jẹ́ ká tún padà wá sí London. Ẹ jẹ́ ká pe ìyá wa Kíkẹ́ Lọ́mọ. One thing is, wọ́n ní tó bá mọ̀ ọ̀rọ̀ sọ, àwọn kan mọ̀ ọ́ Yorùbá dẹ̀ nìyẹn. Ẹgbẹ́ra ńlẹ̀, ẹgbẹ́ra ńlẹ̀, à ń gbọ́ yín.
Okay, let me just lower this my own this video. Oh God, I was like shocked when I heard some of the criticisms. Ẹ jẹ́ ká máa ṣe sùúrù fúnra wa o. No, ẹ jẹ́ ká máa ṣe sùúrù fúnra wa because ó dàbí pé it's getting too ridiculous. Oyè yín sìn.
So bí wọ́n bá fẹ́ criticize èèyàn, á criticize èèyàn constructively, á wò ó pé criticism yìí, ṣé tí n bá gbé jáde, ṣé màá look or I look stupid? So, èmi wo video, èmi wo interview Ìbà Gani. There was no more about an hour. Títí for the time tí mo fi wò yẹn, kò síbi tó ti sọ pé let's wait for OBJ or let's wait for Tinubu. I didn't get anything like that. And another thing I want to say to the lady that said pé Ìbà Gani Adams.
She was not what reference this particular interview. She's referencing back to the first interview.
Kàtó ní kí Yorùbá pé tí Yorùbá ti dìde, òun náà máa dìde, right?
That was based on the first. She's referencing.
Bàbá ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn.
Ẹ tí gbọ́n kan, ẹ tí gbọ́ láyé tèmi sọ o. She's not referencing to this interview. She's still referencing back to the first interview.
So the interview Iba Gani made last time saying when Yorubas are if Yorubas are ready, he's also ready.
The last interview. Ẹgbẹ́ra ńlẹ̀.
Ìṣèbí nǹkan tó sọ nìyẹn.
Ẹgbẹ́ra ńlẹ̀.
Àgbàlagbà ò ní sọ pé kí jáde lọ́jà. No. And we should also understand that this man is still in Nigeria and he has to follow the laws of the land. Tí wọ́n bá gbé, tí ó bá lọ ṣe ní àmọ́, tó bá lọ sọ pé káwọn èèyàn lọ jà, tí wọ́n lọ, tí ó lọ dá rògbòdìyàn sílẹ̀, he will be arrested, imprisoned and maybe be killed there. Ìgbà yẹn, àwa gangan tá à ń sọ pé kó lọ jà lọ́la máa sọ pé wà ṣe ó yẹ kó lọ ọpọlọ ẹ̀ náà, mọ̀jàmàjálà mọ̀jà màsálà máa fi kọjú lógun. Isn't it? That's how we do. Báwọn èèyàn ṣe máa ń ṣe nìyẹn. So we have to take it easy. We have to take it easy. Tí wọn bá fẹ́ sọ, kò síyàn, èmi tí mo sọ̀rọ̀ yìí, mo ní very high temper, but sometimes kẹ́mi tó criticize èyí, I will weigh that thing, I will look, I will máa wo bí tí ẹni yẹn ti ń bọ̀ before I say, "Oh no, this is wrong." At first, èmi náà criticize wọn pé báwo ni àgbàlagbà ṣe máa sọ pé ẹ tó bá ti yá Yorùbá, but I realize pé he is still governed by the law. So he said what he was supposed to say. And ẹ jẹ́ ká mọ àwọn táwọn sọ pé kò mọ́ gbàdúrà. Yorùbá ò kí ń gbàdúrà. Yorùbá máa ń wúre, Yorùbá dẹ̀ máa ń súre ni. Christians ló máa ń gbàdúrà, Muslim máa ń ṣàlùwàlà, àwa máa ń súre, ta máa ń wúre ni. So if an ààrẹ comes out and is unable to pray like you want it, realize in your head he's not a pastor. Kò yé yín? And we ò understand the ká máa put blame lórí ara wa pé ẹni yóò dìde, ẹni yóò dìde. When Che Guevara of Cuba wanted to go for a revolution, he did not contact too many people. He called some young guys around him and he went for the revolution. He knew he might lose his life and he went for it. This guy in Morocco tó dìde, tó iná jó ara ẹ̀, tó di pé revolution wá bẹ̀rẹ̀. He did not consult anybody. Ó da kíní sára ẹ̀ ló dẹ̀, ó dẹ̀ jó ara ẹ̀. And then from there, the thing started. Àwọn young guys there, ayé ìsìn, I think they are just too lazy, they are just too stupid, they are just cowards. Àwọn máa dúró de èèyàn kan kó sọ pé kó lọ jà. Why? Who would say that? Okay, we are here abroad in our own comfort and we are asking people in Nigeria to go and fight. And we are see ẹni nǹkan tá a máa fi ràn wọ́n lọ́wọ́ pé okay, ẹgbẹ́ lè yọ ẹ fi ra AK-40 kìíní kan o, ẹgbà kìíní machine gun yìí o. We don't have that money. We still look up to some people, some of these elders, to help us financially. And these are the same elders we are insulting openly. Is that right? That's very wrong.
Okay.
Wọn kì í ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa take it easy. Kò síyàn tí ò kó Odùduwà, but please respect everybody. Bá lè fún bàbá ẹ̀ lébi kó fún àwọn bàbá oníbàbà.
Okay. Opinion is picked up. Let's get the next caller in as well. Ẹ ṣé gan ni, thank you very much. The caller. Let's go back again to Nigeria. Everybody's view will be different. But one thing we have to remember is our awareness is not there yet. And we must stick to that awareness. Okay, ẹ lè gbọ́ra yín ká tó gbọ́ yín, ẹ ní láti mute the other device. Ẹ gbéra ńlẹ̀.
Hello, Kóìkí, ẹ mà kálẹ́ o, mo kí gbogbo ilé o.
Wọ́n ń gbọ́ yín kétékété.
The last caller yẹn ti sọ lára nǹkan tí mo torí ẹ̀ pè. Nǹkan tí Òṣàtọ́lá ń sọ, nǹkan tí ó ti ṣẹlẹ̀ tí the previous one before this current interview, òun ni Òṣàtọ́lá
Ń sọ̀rọ̀ ń pa ẹ̀. The previous one yẹn, nígbà tí bàbá yẹn kọ́kọ́ wá àkọ́kọ́ yẹn, olùṣàtọ́lọ́ sọ̀rọ̀ ń pa ẹ̀. But èèyàn lè ṣe nǹkan kan lákọ̀ọ́kọ́, kó kọ́kọ́ sit back, kó ní kó ń wo movement nǹkan tí àwọn èèyàn fẹ́ ṣe ná. Wọ́n ní àgbàlagbà kò kí ń ṣeré kí ló báyìí dé, àgbàlagbà ọ̀dẹ̀ kì í ṣe láńgbáláńgbá, àgbàlagbà kò kí ń dìde kó tó mọ̀. Ní previous interview yẹn ni bàbá yẹn ti sọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, but nígbà tó wá wá lénìí, bí ó tiẹ̀ jẹ́ pé mo bá wọn lẹ́nu ẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tí mo ń gbọ́ lẹ́nu ààrẹ Ìbà Gani Adams, ó wà promising, ó wà promising, nǹkan tó jẹ́ pé ó wú mi lórí, torí pé ó yàtọ̀ sí previous ètò kọ́kọ́ wá ṣe lọ́jọ́ yẹn. Mo rí pé ó dà ìpọ̀ ọ̀gbẹ́ni tí wá ti ó ti wá tún padà lọ́lé, ó ti wá ti lọ tó rò, ó wá ti wá ju jókòó dáadáa pé olórí ogun ò gbọ́dọ̀ kẹ́yìn ogun, ló wá tún wá wò pé òun gbọ́dọ̀ take position òun. Èyí tó ṣe lé nìyẹn, ó take position ẹ̀ o, torí lára àwọn nǹkan tí mo bá lẹ́nu ẹ̀, àwọn nǹkan kan míì tó jẹ́ pé ó tún wá já wa sí nígbà tẹ́nìkan ń pè wọlé tó sọ̀rọ̀ nípa agriculture, ó sọ̀rọ̀ nípa báwọn màálù yẹn, ó sọ gbogbo percentage oye màálù tó ń jẹ lójúmọ́, ó ṣàlàyé gbogbo kíní yẹn bó ṣe lọ. Èmi pàápàá ṣe mo dẹ̀ lánàá lẹ̀ pé ẹ́ ó tún wá ń kúrò, ó tún wá ní ó ń sọ fún àwọn ọmọ Yorùbá pé tá a bá lè ṣe agriculture, ó sọ oríṣiríṣi, ó tún ẹ̀ tún sọ̀rọ̀ nípa Tinubu, ó sọ̀rọ̀ nípa Tinubu tí kò tiẹ̀ fi sábẹ́ àwọn sọ ni, tó sọ fún wa pé òun ò lè òun ó ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn jọ máa ń jókòó, àwọn jọ máa ń ṣe kí lọ ní, ṣùgbọ́n gbà tó dẹ̀ ó ní politics yẹn, ó ní tiẹ̀, ó ní tá a bá sọ pé àdúró de Tinubu, ó ní Tinubu ò gba ọ̀nà ibi tá a gbà.
A máa dúró forever ni.
Ó sọ hóhà lórí interview yẹn, ó ní Tinubu ò lè gba ibi tá a gbà, ó nítorí ẹ̀ òun ò rò pé a gbọ́dọ̀ dúró de Tinubu, ó nítorí pé ọ̀nà tí Tinubu ń gbà, ó sì ń lé president, ó dẹ̀ fi ọ̀rọ̀ ẹ̀ wé MKO Abiola, nǹkan tí ò lè bọ́ sí, àti pé Tinubu ò tún lè ṣe kó tó wá tún ìta, kó tó wá sọ pé òun fẹ́ lọ ṣe nǹkan ta, pé kò kó àwọn Yorùbá mọ́ra débi tó máa ṣẹ̀ṣẹ̀ sọ pé ó ní àwọn tó yẹ máa ṣe ránkà lè fún Tinubu ní Tinubu wá, nítorí ẹ̀ Tinubu ò lè kó gba ibi tá a gbà. Oníṣòwò ká má dúró de Tinubu rárá rárá rárá, pé ká máa lọ tiwa, pé ibi tá à ń lọ oníkà kọjú sí. Tó gbogbo interview tèmi, máa rọ Òṣàtọ́lá kí ó padà kó lọ wo interview tèmi yẹn gọ̀gọ̀, tó pé tó bá ti kọ́kọ́ sọ tàkọ́kọ́ yẹn, á lè dúró sí ti àkọ́kọ́ tó kọ́kọ́ sọ yẹn. Nígbà tí ó ṣe tàkọ́kọ́ yẹn, bóyá wá ẹ̀ṣẹ̀ wá jókòó, wá ẹ̀ṣẹ̀ tuntun ra ẹ̀ wò, èyí tó wá ṣe ti current one yẹn, òun ló yẹ ká dúró sí, ká wo nǹkan tó ṣe. Tó bá tún wá ní ọ̀la, èyí tó bá tún wá ṣe lọ́la yẹn, òun làwọn tó wá dúró sí, torí pé ó ti fún wa ní promising note. And ó tún wá sọ̀rọ̀, ẹnìkan wá ju kinní kan sí ibi tẹ́mi wá ti wá rí pé ó ti wá dúró, ó ti wá take position gangan. Ẹnìkan jù sí pé ǹjẹ́ ó ti consult, ǹjẹ́ ó ti ṣe bí ẹni pọ́n consult Ifá, pé ǹjẹ́ ó ti rí àrídájú pé tí a bá ja nǹkan tí ìjàngbara tá à ń ṣe yìí, ṣé a máa rí gbà? Ó wá rẹ́rìn-ín, ó wá rẹ́rìn-ín, ó ní inú òun dẹ̀ dùn sí ẹni ọ̀rọ̀ tí ẹni yẹn dè dáadáa. Ṣùgbọ́n mo rí pé àsọ̀rọ̀ síkùn bí àgbà ni, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn. Ṣùgbọ́n ó ní òun, ó ní ọkọ̀ rẹ́rìn músẹ́, wá sọ pé ní ẹ pé ìwọ náà lọ máa ṣe tiẹ̀ náà, pé torí pé téèyàn bá ṣe lọ́tún, tó bá ṣe lóṣù, ibikíbi tẹ́ni ẹ bá mọ̀, kóun náà lọ máa béèrè wò, kó lọ ṣe wò, pé indirectly ó sọ fún wa pé òun ti ṣe nǹkan tó yẹ kóun ṣe, ó dẹ̀ ti rí pé kíní yẹn máa bọ́ sí i. So gbogbo interview tí wọ́n ṣe fún lẹ́nìí, mo rí pé ó dúró, ó dúró, ó ti kíní lẹ́yìn, ó ti kíní lẹ́yìn, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọ̀rọ̀ ló fẹ́ sọ ní ojú ọ̀gbagadè. Ṣùgbọ́n kí nǹkan tí mo fẹ́ kí Òṣàtọ́lá ṣe, kó lọ wo interview yẹn dáadáa, tó pé mo rí pé interview àkọ́kọ́ yẹn ni Òṣàtọ́lá sì sọ̀rọ̀ lórí ẹ̀, but nísìnyí ó dà pé bàbá yẹn ti rí, ó ti rí position rẹ̀, ó ti rí pé wọ́n sọ̀rọ̀ gidi, àwọn ọ̀rọ̀ tó sọ rẹpẹtẹ tó yẹ pé wọ́n á rí pé inú mi tiẹ̀ dùn bí mo ṣe ń wo kinní yẹn. Èmi tiẹ̀ pé mo ń wò pé bóyá kí pè wọlé, ṣùgbọ́n mi ò rí àyè pè wọlé ní orí show yẹn. So màá lọ gbogbo wa, gbogbo àwọn tá à ń wo, tá à ń ṣe kinní, gbogbo kinní yìí máa bọ́ sí nǹkan tá a lọ kó tó òun ló máa ṣẹ́kù. Àwọn Tinubu sọ̀rọ̀ OBJ lórí interview tèmi, kò tiẹ̀ mẹ́nu lọ sọ̀rọ̀ béèrè yẹn rárá lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n ó sọ̀rọ̀ Tinubu àbí mi ò mí ìpè Tinubu, Ààrẹ Gani Adams kò sọ̀rọ̀ OBJ, ṣùgbọ́n ó sọ̀rọ̀ Tinubu, ó dẹ̀ fi yé wa categorically pé ká má dúró de Tinubu rárá rárá rárá, pé kì í ṣe ibi tá à ń rò ibẹ̀ ni òun rò sí, pé ó dẹ̀ máa tẹ́ bọ̀ ńbẹ̀. Ó sọ categorically pé ó máa tẹ́ bọ̀ ńbẹ̀ ni, pé tó bá dẹ̀ wá tẹ́, ilé ò ní gbà. Ó sọ bẹ́ẹ̀. So ìyẹn mo fẹ́.
Gbogbo ẹgbẹ́ gbogbo, kì í ṣe pé kí ẹ lẹ́ka kọ̀ máa sọ pé àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, pé ká lọ ṣe kíní kan under one umbrella, kí oníkálukú wọn máa ṣe ẹlẹ́yàmẹ̀yà, kọ́ gbé orúkọ forúkọ kan Yorùbá kíní kan, ó dárúkọ yẹn lórí kíní yẹn pé ìyẹn ni kọ́ dúró under umbrella yẹn. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ gbogbo, nítorí pé tá a bá ń sọ pé àwọn tó ń sọ̀rọ̀ wọ́n ṣe meeting kan, ó ní àwọn tó jẹ́ lọ́ọ̀yà, àwọn tó jẹ́ dókítà, wọn ò ní fẹ́ bá wọn ṣe, ṣùgbọ́n kọ́ pè ní Yorùbá kíní kan, one Yorùbá voice àbí kíní kan, ó sọ pé ó tún sọ fún wọn nítorí pé àìkọ́ lè máa sọ̀rọ̀ lórí social media every time, every time. Tó bá tásìkò tẹ́tí ń gbé èèyàn wá, á ti sún wọn, wá sọ pé ṣe tún fẹ́ máa pè wá, ẹ̀ ṣe action. So nínú gbogbo ọ̀rọ̀ ẹ̀, ó wà promising, mo lè rí kó dúró dáadáa. So mo fẹ́ á dẹ̀ ṣe é ṣe fún wa, gbogbo nǹkan tí a fẹ́ ṣe yìí, á gbà lágbára Ọlọ́run. So kí gbogbo wa náà ká máa ṣe ká má bàa wa jà, ká má dẹ̀ kọ́rọ̀ wa, ọ̀rọ̀ wa ò ní ta wa létí lágbára Olódùmarè, ọ̀rọ̀ wa ò ní ta wa létí.
Ẹ ṣé gan. Ẹ torí àsìkò, ẹ jẹ́ ká tú ẹ ṣe sùúrù. Ẹ jẹ́ ká kọ́kọ́ tún pe àwọn tí wọ́n ti pè wá tí wọ́n ti ráyè wọlé ní mọ́kànmọ́kán. Ẹ̀yin tẹ́ ti pè, á tún máa gbé yín wọlé. Ṣe sùúrù. Ó yá.
Hello, sir.
Ẹ gbéra lẹ̀ kíákíá. À ń gbọ́ nǹkan tó tún sọ̀rọ̀ nínú ilé o. Ẹ ní láti mute yẹn o. Ẹ ti wọlé báyìí o.
Ẹ pẹ̀lẹ́ sà o.
Ẹ gbéra ńlẹ̀ kíákíá.
Yeah. Báwo ni? Mo kàn fẹ́ add few things mọ́ nǹkan tí caller tó sọ̀rọ̀ sí. Sórí ẹ̀yìn Kóìkí o.
Àgbọ́yé.
No matter what, èmi náà gbọ́ interview Gani Adams. Now, sórí, no matter what, àní Yorùbá nídìí máa yẹn, no matter what. Now, ó ti bọ́ba jẹ, ó ti bá everybody jẹ. Tó bá wo even body language ẹ̀, wàá rí i pé no, ibi tá à ń lọ gangan ló ń gbọ́ kọjú sí. Sórí káwọn èèyàn kan máa doubt máa yẹn, I for one, that's why mo fi sọ lákòókò pé no matter the situation, Yorùbá ní ìdí Gani Adams. Ṣé mi lárí Ọ̀nà Kakanfò tó fẹ́ wá bá ní àbí wọ?
Àgbọ́yé.
So èmi tèmi ò gbọ́, mo gbọ́ interview yẹn, at least 75% of it. Mo gbọ́ ìgbà tó sọ̀rọ̀ Tinubu, tó sọ gbogbo ẹ̀. Èmi believe nínú ẹ̀dá as a Yorùbá man. Mo ò dẹ̀ fẹ́ káwọn èèyàn máa, because tá bá ti lọ jẹ́ dá nínú dáṣì Thomas, tá bá gbà àwọn eléyìí ẹ̀, wọ́n rò kán pa eléyìí, àwọn eléyìí wọ́n rò pa ẹ̀, no, kò ní rọgbọ bẹ́ẹ̀ yẹn.
Well, nǹkan ń pè ní no, nǹkan, ah no, ṣe ẹ understand, at least ìlú ilẹ̀ yín wà, ẹ dẹ̀ máa ń wo, ẹ máa ń wo kí ni program tí BBC máa ń ṣe yẹn, tí bọ̀bọ̀ yẹn máa ń ṣe tó máa ń dẹ̀ sápá mi lórí wà látàrán mi létí, màá rántí, Jonathan tó máa ń bí politics kìíní báyìí when and
Ok, ṣé àwọn two brothers yẹn máa ń ṣe àwọn.
No, tó máa ń kó gbogbo àwọn political party yẹn, tó máa kó gbogbo wọn together. Mo fi rántí orú, màá rántí ẹ, politics show ni.
Dimubli.
So what are we trying to do? We have to review and look into ṣẹ́rí tá a bá fẹ́ náà fẹ́ gba Oòduà. Kò ń sọ̀rọ̀ pé sentiment, eléyìí ti kọjá sentiment.
Exactly. That is
So tá a bá ti ń fi sentiment sí pé ẹ bóyá bó ṣe sọ̀rọ̀ lọ báyìí, ó dùn báyìí, oyin wà nínú ẹ̀, irọ́ là ń pa o. So we need to scrutinize everything up to the body language, up to the everything around them, because ìyẹn gangan làwa tá a fi ń wò pé òkè àwa náà lè máa jókòó ká máa sọ̀rọ̀ pé Oòduà, àwa mọ bí táwa ń lọ. Èmi ò dẹ̀ lè jókòó síbí báyìí kí n máa sọ pé Oòduà ni o, Oòduà ni o, tá a dẹ̀ tún gégùn lórí ẹ̀. Kò ń ṣe pé, and I think people are not getting the message. I think let me come in a little bit because I've listened to so many of you and ṣọlẹ̀ mo ṣe fún yín láyè kẹ́ sọ̀rọ̀. Kọ́ lọ create awareness, kò ń ṣe pé wọ́n fẹ́ já ogun o. And I think he said so within that interview pé eléyìí ò ń ṣe ọ̀rọ̀ Sowore to create revolution now. You have the right according to the international law. So if he can do more of the awareness aspect of things, it will travel faster than anything else. Ṣẹ̀rí awareness táwọn create nísìn, they can tí táwọn bá create awareness yẹn, ṣé government máa wá gbé wọn ni?
Àwọn wo la fẹ́ bá jà? Ṣára wa la fẹ́ bá jà ní? Fúlàní la fẹ́ bá jà náà. Ṣèbá ń dúró kí Fúlàní kó tó dé là ń prepare sílẹ̀. Ẹ ti understand nísìn? So I think people are mixing pé kọ́ lọ jà, àwọn ló fẹ́ bá jà, ṣáà lọ́ máa bá jà ni? Kò ń jà lọ́ fẹ́ bá jà náà. Fúlàní tó ń prepare ogun là ń sọ pé ṣé wọ́n ti ready fún Fúlàní yẹn? But before the Fúlàní yẹn máa tó wá dé, àwa ń create awareness. Àwọn tó wà nílé ò tí believe nǹkan tá à ń sọ. So tírú àwọn bá ń sọ̀rọ̀ pé Oòduà ló ti ń sọ nílùú òyìnbó, Oòduà yẹn gangan la fẹ́ tẹ̀lé. And I think that is the clarity aspect of it. Ó dàbí màá fún ilé example nísìn. Why were we holding Boris Johnson pé ó parọ́ pé PPE tó máa lò lọ́spítù ó wà ní London, ó wà ní United Kingdom? Àṣírọ́lẹ̀ ń pa PPE yẹn gan, ẹ ṣe ọ̀dẹ̀ láti Istanbul ni. Ṣe mọ̀ pé wọ́n gbé RAF, one of their fighter jets, kó lọ gbé kíní yẹn wá ní Istanbul, àbẹ́ẹ̀mọ̀? So now, ta ni wọ́n máa tó bá jẹ́ pé ó ti jẹ́ ká mọ̀ pé kò sí PPE ní UK, ọkàn wọn tó wà ní kílẹ̀ rò pé àwọn èèyàn fi kú tó pọ̀ jù? Nítorí they were not having PPE. Doctor were buying PPE on themselves. So going back to our conversation, we need awareness. How do we create that awareness? Àwa jókòó nísìn, à ń gbé oríṣiríṣi ọpọlọ kalẹ̀ pé òkè àwọn tó wà nílé, báwo ló ṣe fẹ́ gbọ́? Bọ́dẹ̀ ṣe lè gbọ́ ni pé kí àwọn tó jẹ́ irú àwọn ti Ìbà Gani Adams and every one of them help us to create that awareness. That will not mean that the government will pick them up. That will not mean that they are fighting the government, because we are not revolution now like Sowore. It's two different things. Ṣàlàyé mi ẹni yín nísìn.
Ó yé mi.
So that is what I am trying to explain, but it looks like people are looking at it that ṣáà àwọn lọ́fẹ̀ẹ́, àwọn lọ́fẹ̀ẹ́ bá jà náà, a fẹ́ bá Fúlàní jà ni. So we are not telling him now to go and start fighting Fúlàní. Fúlàní ò tí dọ́dọ̀ wa. Yes, a ṣì ń rí skimpy skimpy ara wọn tó wà nínú igbó tó ń ṣe kinní kan, but are we prepared? Are we ready? And if we are not ready, are we making awareness and the conscious mind? Nílùú yìí, wọ́n sì sọ ní House of Lords that Somalia will be a child's play tógun bá dé Nàìjíríà. Ogun yẹn dẹ̀ ti wà tá à ń rí níwájú wa báyìí, whether we like it or not. Ẹ túbọ̀ sọ̀rọ̀ 2-3 minutes kí n tó gbẹ́ lómi wọlé.
No, so no, because tí mo fẹ́ sọ gan náà ni ẹgbẹ́ ẹ jẹ́ ká ní trust lórí máa yẹn. Èmi ò, I for one o, I need any day ni.
Okay, all right.
Like I told you, mo study body language ẹ̀, mo emotion ẹ̀, mo gbogbo ẹ̀. Ó ti kí ló fẹ́ gé mi sí pé kó máa lọ máa bá àwọn èèyàn kan máa ṣàbùsí, kí ló fẹ́ gé?
Àgbọ́yé.
Èmi ò, I for one as a Yorùbá man o, I mean, mo wà in support of that guy o.
All right. Ok, ẹ jẹ́ àtún lọ sí Nàìjíríà ká tó gbé pè mí. Àṣẹ Èdùmàrè. Mr. Lawal, ẹ jẹ́ á padà lọ sí Nàìjíríà, màá wá padà sí orí Òṣàtọ́lá lẹ́ẹ̀kan sí. We still have few more minutes. Ẹ jẹ́ á padà lọ sí Nàìjíríà. Mo fẹ́ play section kan nínú interview yẹn, but mo ń prepare sílẹ̀, òun ni mo ṣe ń lo headphone yìí.
Hello, Mr. Yomi.
Ẹ gbéra ńlẹ̀, Mr. Lawal látẹ̀kọ̀.
Ọlọ́kùnjó dáa fún yín, Olùgbà ò ní dàrú pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Ṣẹ́rí nǹkan kan tí èmi kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé alákọ̀ọ́kọ́ ná, bàbá kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó dẹ̀ yẹ kẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé ìgbà táwọn kóra àwọn jọ, táwọn ní tọ́lọ́pàá bá ti dé, àwọn ò ní sá, àwọn èèyàn sá fàwọn nìkan sílẹ̀ síbẹ̀. Ó yẹ ká comment lórí point yẹn. Ẹ ló ṣe ń gbọ́ mi sà?
À ń gbọ́ kétékété.
Ó sọ̀rọ̀ kan láàárọ̀ yìí lórí prógámù tá a ṣe láàárọ̀ yìí. Mo sọ fún yín wípé ẹ jẹ́ ká máa ṣe ká máa ṣe meeting, ká máa ṣe pàdé.
Mo ti ready ibi tí mo fẹ́ play yẹn after this caller.
Tá a bá kóra wa jọ, tá a bá kóra wa jọ, tá a bá ń ṣèpàdé, èèyàn márùn la ní lọ́sùn ni, èèyàn 10 la rí lọ́sùn ni, á mọ̀ra wa. Èèyàn márùn ló wà lóńdó ni, èèyàn mẹ́rin ni, á dára wa mọ̀. Ọwọ́ wa ó kàn ọwọ́, á jọ mọ̀ nǹkan tá a fẹ́ ṣe.
Àgbọ́yé.
Á mọ̀ nǹkan tá a fẹ́ lò. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ la lè máa sọ lórí afẹ́fẹ́ ń bíbà yìí.
Kò possible.
Gbogbo àwọn tó ń gbọ́ wa, most of people wọn, inú wọn ò dùn sí nǹkan tá à ń ṣe. Ọlọ́dẹ ní jẹ́ inú wọn dùn.
Àṣẹ, wọ́n tẹ̀ ń dúró ni, wọ́n ń dúró ká ṣiṣẹ́ ni.
So most of people ń dúró, most of people ń dúró pé ẹja wo ibi tó bàjá. Mo dẹ̀ ṣe ranjú lẹ́lẹ̀ tó ranjú lẹ́lẹ̀ tá dẹ̀ fi gba òmìnira Odùduwà Republic, òmìnira Odùduwà Republic pẹ̀lú àṣẹ Ọlọ́run Ọba.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè. So nǹkan tí mo sọ yẹn, tẹ́ tó bá lè possible, àwọn tó wà ní Oǹdó ni, àwọn tó wà lọ́rẹ̀, àwọn tó wà ní Èkìtì ni, Ẹ fún wọn ní nọ́mbà mi, ká pera wa, à á mọ bá ṣe jọ mọ bára wa sọ̀rọ̀, ká mọ communicate láàrin ara wa. Tọwọ́ bá ti kan ọwọ́, à á mọ the next thing. Gbogbo ìgbésẹ̀ tá a bá ń gbé lọ́dọ̀ wa ń bí báyìí, ó máa kẹ̀yìn náà lálọ́hùn. Kò sí nǹkan tá a ṣe dẹ́yìn náà ní rí. Bọ̀dá táwọn kan bá sọ wípé láwọn kan kóra àwọn jọ, àwọn kan jáde, kò kí ń ṣe bá a ṣe lè ṣe nìyẹn o.
Bẹ́ẹ̀ni. Ó
Kò kí ń ṣe ọgbọ́n ni Yorùbá máa fi ń já o.
Ok, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká gbọ́ interview yẹn. Ẹ jọ, ẹ má tí pè wọlé nísìn, mo fẹ́ jẹ́ ká play session interview yẹn dẹ̀. Ẹnì kankan má tí pè wá nísìn, ẹ ṣe sùúrù díẹ̀ ká fi gbọ́ àwòrán yẹn díẹ̀. Tèmítọ́pẹ́, Tèmídayọ̀, màá pè ẹ́ padà. Mo ti pa fóònù yẹn, sọ ẹ̀ ní get through.
Waiting for pairing.
Náà kò lè pí ẹ̀rọ ló pa.
Now is aux in mode.
Bẹ́ẹ̀ni, aux in náà ń fẹ́ kó lè.
Wọ́n máa balẹ̀.
Bẹ́ẹ̀ni.
But mo ń bẹ Ọlọ́run wípé àwọn ìwà yẹn, kí Ọlọ́run kó yọ kó lọ́kàn àwọn ọmọ Yorùbá, torí tí inú yẹn ò bá mọ́, ó máa ń ṣòro fún yàn kéèyàn ṣoríire, but inú ẹ bá mọ́, ó ju àwúre lọ, ó ju òògùn lọ. Nǹkan tó bá ti ṣe fi òótọ́ ṣe nígbà tó ń ṣọ́ ẹ wo gbọ́dọ̀ tí mo ti sọ sí, tàbá wo time, ó ti lé ní one hour plus, kéèyàn máa wá ṣọ́ mistake ẹyọ kan, bóyá gbà míì gan bóyá ṣe mistake, kó wá máa dì mú, kó wá máa fi pàdé nìyẹn. Èyí tó sọ tó dáa ó wò ó, ìwà Yorùbá nìyẹn. Tí n bá ṣe ìwọ tó pè mí tí mo clear kìíní yẹn, wọ́n á pass kìíní yẹn sí mind àwọn èèyàn, wọ́n ní ààrẹ ti ń tako Yorùbá World Congress, báwo làárẹ ṣe máa tako ẹgbẹ́ tó
Mo ka comment yín níbí báyìí ni mo fẹ́ ká gbọ́ interview yẹn díẹ̀, àpadà sórí ìpè again.
nígbà tó ti gbé lẹ́yìn gbogbo wa gbọ́dọ̀ gbárùkù sí ni ó lè wúlò fún gbogbo wa. Bí ọ̀rọ̀ mi ṣe rí nìyẹn.
Ẹ ṣé bàbá, adúpẹ́ ẹkú atótónu. Ọlọ́run á bá wa fi okun sára fún yín lágbára Ọlọ́run. Àdúrà làwa kúkú máa fi ràn yín lọ́wọ́. Ẹ lóòótọ́ àti lódodo, nǹkan tí bàbá wa sọ, òtítọ́ àti lódodo ni. Tí èèyàn bá ti ń ṣe nǹkan dáadáa, tó bá ti ṣe mistake kékeré báyìí, a máa capitalize lé lórí ni. I have
Èmi ò tẹ̀ wá ṣe mistake, wọ́n fẹ́ yí mọ́ yín lọ́wọ́ ni.
Ẹ kò sí mistake bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sà, mo kàn ń fi sọ̀rọ̀ ni sà, mo fi ń sọ̀rọ̀ ni sà. Náà èmi mo pe bàbá lóòótọ́ tí mo ní àkókò tí wọ́n lè sọ níbi interview òyìnbó yẹn ni. Bàbá ní kò rí bẹ́ẹ̀. Mo ní bẹ́ẹ̀ ni sà. Bàbá ní lọ tún gbọ́ Àbíkẹ́, wọ́n wá gbọ́, wọ́n wá pè mí padà, wọ́n ní roll out ni àwọn sọ. Ẹ ṣé bàbá, Ọlọ́run àjẹkẹ́.
Not rule out.
Not rule out, bẹ́ẹ̀ ni.
Not rule out, roll out.
Gbogbo àtà tí ń gbọ́rọ̀ ẹ̀ láti ẹ̀kọ́, mo rò bí ẹ máa rí nǹkan kan dìmú nínú gbogbo nǹkan tí bàbá wa Ìbà Gani Abiodun Ige Adams tí wọ́n ti bá wa láti bí wákàtí kan.
Ìyẹn náà là ń review nísìnyí.
Ẹ gbogbo àwa tá a wà lójú òpó afẹ́ pé 500 tá à ń rí, which means pé a ti máa tó 10,000 tá à ń wò lẹ́yìn. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa sign petition.
Bẹ́ẹ̀ni, ẹ bá wa sign petition.
Àǹtí Bukky Taiwo is on.
Ẹ sign petition yẹn.
Wọ́n máa bá yín, wọ́n máa sign post.
Ìwà pẹ̀lú mi ẹ̀wà, I can spot you there.
Signing. Please let us know. Auntie Bukky Taiwo will
I'll turn the phone back on, but let's get the interview a little bit more.
Chat. Please, please.
Ó níbì kan tí mo fẹ́ ká gbọ́ níbí báyìí nísìnyí.
Born of Yoruba, please go and sign it.
Ẹ lọ sign petition.
You remember I explained to you all that 18 years plus have the same right.
Ẹ lọ sign petition. Ó wà very very important. Ẹ lọ bá wa sign petition.
Làwọn náà ní láti sign ẹ̀. So gbogbo àwọn ọmọ wa pátápátá, ẹ kó wọn sí kí wọ́n sign ẹ̀.
Bẹ́ẹ̀ni. We have only
And I told you at the end of the petition wípé ibìkan wà tó máa sọ wípé, "Oh, do you want to pay £5 to support?"
Ẹ lọ sign poll yẹn náà.
If you don't have to, If you don't have the money, please
It's still 2,870. That is where we are as at now, and we are going to 10,000. Ibo wa ni gbogbo Yorùbá náà wà? Ibo la wà?
Go and do that. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa Ìbà Dr. Gani Adams, di Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé. A dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá, mo ní ìbéèrè tí àwọn ọmọ yín ní kí n béèrè o. Mo mọ̀ wípé èmi ni messenger, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ bí mi, ẹ dẹ̀ mọ̀ pé mi lè dédé sọ nǹkan tí wọ́n bá rán mi. Ẹ dẹ̀ mọ̀ wípé wọ́n sọ, ẹ̀yin náà lẹ sọ, wọn lẹ kọ́ wa lówe wípé ẹ̀rù kì í ba ẹni tí ẹni tó bá rán ni níṣẹ́ là ń bẹ̀rù. Ẹ má bínú lóòótọ́ ọ̀fẹ́ pé mo kòwé níwájú ní, ẹ má bínú sá.
Wàá rí mi pa.
Wípé ẹni tí wọ́n máa jíṣẹ́ fún èèyàn gbúdọ̀ bẹ̀rù ẹ̀. Nítorí náà, wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere. Wọ́n ní níbo ni Aṣíwájú Ahmed Tinubu dúró sí? Wọ́n nítorí pé ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n ní táwọn ò bá gbúròó wọn bá a ṣe ń fa wàhálà yìí, àwọn ọmọ Yorùbá ní inú àwọn ò dùn sí wọn. Wọ́n ní níbo ni wọ́n dúró sí àti ṣòwò? Wọ́n ní sọmọ Yorùbá ni wọ́n. Wọ́n láwọn fẹ́ mọ̀, wọ́n rán mi ní sa o. Wọ́n láwọn fẹ́ mọ̀, wọ́n jẹ́ ń bá wọn sọ̀rọ̀ rárá.
Jẹ́ tiẹ̀ ní encounter pẹ̀lú wọn bí gbogbo agitation yìí bó ṣe ń lọ lójoojúmọ́? Lógún ọ̀fẹ́ tà.
Ṣé ọmọ bíi tí ẹ̀gbọ́n aṣáájú mi dúró nígbà tí mo fẹ́ rẹ̀, wọ́n issue statement, wọ́n congratulate me. I quote from his statement pé
Ẹ màmá mi tó da Erelu Àbíkẹ́, ẹ̀ka lẹ́ńbẹ̀.
Ilẹ̀ Yorùbá ní Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ẹ kú owó tọ̀sán yìí.
A pàdé ní wedding ọmọ Uzor Kalu. Wọ́n á ní, "Ẹ̀gbọ́n, mo ti ń pe aago yín, mo ka yín mọ́ báyìí, mo ka yín mọ́ pé ìjọ ọ̀la máa ríra." Ó wá sọ fún Túndé Ramon, ó ní, "Túndé Ramon, ààrẹ ìgbémi àti ààrẹ ṣe máa ríra níjọ́ Sunday." That was on Friday. Ó bá lias bó ṣe líìkì Túndé Ramon, èmi náà bá lias chief of staff mi nígbà yẹn, ó ní máa bá Túndé Ramon sọ̀rọ̀. So tán bá ti ready, kí n rí Aṣáájú Ahmed, Aṣáájú ìlú Èkó, Aṣáájú Ahmed Bọ́lá Ahmed Tinubu, torí mi ò tí wọn ò tí fún mi ní staff of office nígbà yẹn. Gbàtọ́ ìkọ̀kọ́ fún mi ní letter of proclamation òun ni. Gbàtó di Sunday, bí chief of staff mi ṣe pé Túndé Ramon, ìgbà tí ẹ̀ máa fún mi lésì, ó sọ pé Aṣáájú Bọ́lá Ahmed Tinubu sọ pé òun ò lè ráyè o, pé ọ̀rẹ́ òun kan wà ní north, àwọn ti gbé flight, àwọn sì àwọn ti ń lọ sí north láti lọ attend wedding ẹ̀. That was Sunday o. Ní kí leléyìí, ẹni tó fẹ́ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò fẹ́ meet tiẹ̀, ó wá náà lọ sí wedding ọmọ ọ̀rẹ́ ẹ̀ kan tó jẹ́ Haúsá ní ẹ̀ṣẹ́ rọra fílẹ̀ o. Tèmi náà ṣe paramọ́lẹ̀ mi dẹ̀ kọ̀rọ̀ wọ̀ síbẹ̀ ṣe rí mi yìí. Má fún mi lówó, má fún mi lóúnjẹ, ṣùgbọ́n fún mi lọ́wọ́ tèmi. So àtìgbà yẹn, àwọn èèyàn bá mi pé kí ni mo ní èrò mi àtẹ̀gbọ́n ò papọ̀, èrò wa ò papọ̀, rí nǹkan tẹ̀mí fẹ́ kọ́ lòun fẹ́ fúnlẹ̀ Yorùbá. Tó ìwọ̀nba lẹ̀ kàn máa sọ pé ẹ ṣe parí ìjà, ìjà ló sọ fún pàǹjà, èrò wa ní ò papọ̀. Àwọn olóyìnbó ń pè kankan ní ideology. Wọ́n àti èèyàn bá ti share the same ideology, ẹ máa ń dàbí ọ̀tá ni, ẹ lè má jọ̀tá, èròǹgbà yín ò pa. So ó tẹ̀ máa ń ṣẹlẹ̀ pé tí wà àti èèyàn bá ti share ideology, ẹlòmíì máa ń bínú ẹlòmíì pé, "Ah, èwo ló ti fẹ́ gbé wáyé o?" So and fìrífìrí tó dẹ̀ ṣẹlẹ̀ bí ọ̀sẹ̀ 2 yìí, á ti mọ ibi tí Nàìjíríà wà. Torí awífúnni ká tó dání àgbàjà kadì ní. Èmi ò tí ì rẹ́ni tó fẹ́ ṣe president tí ò ní base, tí ò ní region yẹn, ọwọ́ ẹ̀ ò síbẹ̀. Tó bá yẹ pé mo mọ Yorùbá, Yorùbá ò ń pa ìbínú wọn mọ́ra. Tó bá yẹ pé nǹkan tó ṣẹlẹ̀ sí nínú òṣèlú pátì ẹ̀ APC yẹn, tẹ́ pé Yorùbá rán pé kó lọ jẹ president lóòótọ́, pé gbogbo Yorùbá fọwọ́ sí kó lọ jẹ president lọ, ilé lọ́dún máa ń rán yàn kéèyàn lọ gbàgbára wa lókè. Tẹ́ pé gbogbo Yorùbá rán ni, ẹ̀ rí i pé pépà ti máa lanú alẹ́nu, a lè má lè fọ́bọ̀ jáde o, ṣùgbọ́n Yorùbá ló lánàá jù ní Nàìjíríà, Yorùbá ló dẹ̀ mọ̀rọ̀ sọ jù. Ẹ̀rí pé gbogbo ayé dákẹ́. Wá wá lùlù kan fún pé tó bá burú tán, wọ nìkan ní ó kù. Tó ìlú yẹn ní Yorùbá lù ẹ̀gbọ́n wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Tó mi ò mọ ibi tó dúró sí, mo dẹ̀ fẹ́ dá yín lójú pẹ̀lú mo close pẹ̀lú wọn dáadáa tẹ́lẹ̀ o. Kẹjẹ ká mọ̀ tó lẹ́nu bí máa ń sọ pé àwọn ẹgbẹ́ kìíní kan máa kàn máa wò ó pé jẹ́ ẹ̀mọ́ tó wà ní. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, torútorú a máa ń jẹun pọ̀ lórí dining wọn ní, kì í ṣọ̀rọ̀ 15, 20 times mo lèmi àti Aṣáájú Bọ́lá Ahmed Tinubu àti gómìnà Ọ̀ṣun tẹ́lẹ̀ tó wá di mínísítà Arẹ́gbẹ́ tí a máa jókòó sórí dining.
A máa ṣí òpó padà just after this bit of interview.
Dúró, last man standing ló máa jẹ́ o. Tá a bá pariwo pàdé, à ṣe tiwa lórí dining, ibẹ̀ lọ̀rọ̀ gidi á ti jáde o. Àádẹ́ ìjókòó ní dining báyé ń jẹun yẹn, kí ló bá wà àjọsọ tàwa yẹn má jẹun tán, à padà sílé ló torútorú ni o. Mo dẹ̀ wà faithful, mo lọ́ọ̀yà sí dáadáa ń gbà yẹn. Ìgbà tó yá ni mo rí kán yí, mo dẹ̀ ti ń gbà àwọn ọ̀rọ̀ kan lẹ́nu, èmi náà dẹ̀ rọra padà sẹ́yìn. Tó gbàtà máa tó máa ṣe election 2015, ìgbà yẹn náà ti show colour fún wa dáadáa. Wọ́n tẹ̀ sọ ni ní rally wọn pé àwọn yẹn tí gbogbo àwọn supporter àwọn kan attack mi tí bá ti ń lọ. Ah, Wọ́n á ní ha, ogun fẹ́ wọlé Yorùbá nìyẹn. Mi ìdẹ̀ díjà rẹ̀ gbà yẹn. A ní ó attack mi tí wọn ò ní fẹ̀jẹ̀wẹ̀ ládùúgbò yẹn. Ah, tí mi attack yín, tí mo níbi tí mo dúró sí rèé, ibi tá a dẹ̀ fẹ́ dúró sí ìgbà yẹn, ẹ̀bú wa, ẹ̀bú wa. Nígbà tẹ̀lé ẹ̀bú wa dẹ̀ tí a ní congratulation, a ní congratulate Buhari. Ibẹ̀ yẹn náà ni pàṣọ ti wá wáyé báyìí. Nígbà tí pàṣọ ti wá wáyé báyìí, gbogbo adákẹ́ adẹ̀ ń wòran season film làwọn wò ní APC lọ́wọ́ báyìí, ó dẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́. So èrò tẹ́ gbé sọ́wọ́ yìí ò papọ̀ mọ́ ẹ̀gbọ́n wa Bọ́lá Ahmed Tinubu o. Mo sọ fún yín o, gédébé dà aṣàjẹ́ má sẹ́ni mí, kò papọ̀ mọ́ tiẹ̀ o. Bí ẹ̀gbọ́n wa ṣe máa jẹun sókè, òṣèlú ló ń bá lọ. So ẹ bá kàn sọ pé ó bá even restructuring kò bá mú, kò bá lára mu, kò fẹ́ kí Nàìjíríà restructure.
Jẹun sókè.
So but ó da kán tètè padà sílé jẹ́ńdẹ́lẹ̀ wọ́n ló bèrè ọ̀rọ̀.
Ẹ ṣé bàbá.
Ó da kán tètè padà sílé torí jẹ́jẹ́ mi mo jókòó. Ẹ̀yàn bá tí wọ́n bọ̀ yàn lẹ́nu ńlẹ̀ Yorùbá, èèyàn máa sọ̀rọ̀ ni. Tó o bá béèrè question mi ní sọ̀rọ̀ débi Aṣáájú Bọ́lá Ahmed Tinubu tá a máa fi parí. Ẹ bá sọ̀rọ̀ 4 hours, nǹkan tó bá bí mí ni màá. Ṣùgbọ́n nígbà tó ti béèrè, ẹ̀hẹ́n, má dá mi dúró.
Afẹ́kẹ́ sọ́nà.
Tó nígbà tó ti béèrè yìí ń sìn, kó wá sí ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá tọwọ́ ẹ̀gbọ́n wa ò sí bẹ́ẹ̀. Ẹgbẹ́ tó ní wàhálà nílẹ̀ Yorùbá, gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí, bí Ọlọ́run ṣe kẹ́ tó, ó ní ọpọlọ ń pa tiẹ̀, is a strategist too, but ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò jẹ́ lọ́kàn dáadáa. Gbogbo sí ẹgbẹ́ tó wà nílẹ̀ Yorùbá tó lálùbáríkà tó fọ́ tí ò lọ́wọ́ ẹ̀gbọ́n nú. So èmi ò bá advice yín pé ẹ tẹ̀ ẹ ká kọ́kọ́ gbé ti ọ̀rọ̀ ẹ̀gbọ́n wa sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀gbọ́n wa ni, ẹ jẹ́ àgbé tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ kọjú mọ́ nǹkan bí tá à ń lọ. Owó kan mo fẹ́ pa adití tó lọ sọ́jà ni. Mi ò pè wọ́n ládìí tí o, mo kàn ń pòwe ni o. Adití mi ò pè wọ́n o, ẹ má quote mi ò, mi ò pè wọ́n ládìí tí o. Adití tó lọ sọ́jà ni. Nígbà tí gbogbo ayé bá sọ pé ilé tó ń lọ o, adití ò ní gbọ́.
Adétòkùnbọ̀ ọmọọba, ẹ̀ka lẹ́ńbẹ̀. Báyọ̀ Bẹ́bò.
Àfi ó ti ìyẹn
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí.
Afọ́jú ìyẹn latí a kò lọ́jà. Arọ ìyẹn latí a kò lọ́jà. Gbogbo ayé bá kò lọ́jà, adití àwa ní kò nìkan ló kù lọ́jà. Nígbà tó bá kù lọ, àwa mọ̀ pé ó yẹ kó o máa wá lọlé. Tó bá yá, owó yẹn ni máa pa fún yín.
Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀ yẹn. Àtúntò ń òkè tí fóònù yẹn máa fi boot up padà. Òkè ó ti boot up. Àwọn tó ti pè wá tẹ́lẹ̀ ni mo fẹ́ sáré pè, torí pé àwọn tó fẹ́ bá wa dá sí ẹ jẹ́ n kọ́kọ́ padà sí call tẹ̀ ti wọlé rẹpẹtẹ. Ẹ mo pa fóònù yẹn nìyẹn lè ṣe ráyè pè, so ẹ jẹ́ n yọ kúrò nínú speaker yẹn nísìn so that a lè connect speaker yẹn mọ́ fóònù padà.
Bluetooth mode has been on.
Ẹ ò ṣe okú fẹ́ ẹ a ní broadcast yẹn ò ní pẹ́ púpọ̀ mọ́, a ní pẹ́ gbé wálẹ̀. Àmọ́ ká tó gbé wálẹ̀, ẹ jẹ́ ń lọ Badagry. Ẹ mo ó pé o ṣì wà níbẹ̀, Olúwabùkọ́lá. Ẹ ìwọ ni mò ń pè nísìn. Tó bá ṣì wà, tó bá ti sùn, àwọ̀ tí lè sùn nísìn. A mọ̀ pé gbogbo ẹni tẹ́ wà ní Nàìjíríà, internet ẹ ní bínú ni. Nígbà míì tó bá gbóná, tó ń gbóná báyìí, a lè fàágùn díẹ̀. Ẹ ó dà ń pé Olúwabùkì bí o ti pa fóònù ẹni, ẹ màá kúrò. Ẹ jẹ́ ń pé Tèmídayọ̀ ẹ látẹ̀kù náà nìyẹn. So àtúnṣe wá ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó ń bẹ. Ẹ jẹ́ ká pa ti Bọ́lá Tinubu tí kò nífẹ̀ẹ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ ó yá, ẹ gbéra ńlẹ̀ kíákíá.
Ilẹ̀ Yorùbá gbé yín o.
Àṣẹ Èdùmàrè o.
Ẹ pẹ̀lẹ́ sà, mo enjoy program yìí gan. Ẹ nǹkan tí mi kàn fẹ́ sáré dá sí òní pé sẹ́rí mi fẹ́ kí á doubt to Ìbà Gani Adams. Ibùdó ẹ tó bá listen sí interview yẹn, tí ẹ bá listen sí dáadáa, ẹ máa rí i pé wọ́n wà pẹ̀lú wa 100%. In fact, he made his position known. But gbogbo nǹkan tí wọ́n sọ, wọ́n ti sọ gan bó ṣe rí. Wípé Yorùbá àwa kàn ń ṣùgbọ́n bẹ́ẹ̀ pé ẹ kíní kan kọ́ no, because tó bá lọ bẹ̀rẹ̀ anything ìsìn báyìí, wọ́n máa lọ, àwọn náà sọ wípé wọ́n set up àwọn èèyàn, even though nínú ilé wọn gógógógógó ní around, nínú ẹgbẹ́, nínú everything.
Ní Ọlálékan, thank you.
Anything bá sílẹ̀ ń sìn, you just discover that anything, wọ́n kàn wá charges kan ní wọ́n kàn ní wọ́n dàgbòrò, wọ́n ṣe kíní kan, you just see mopo and everybody. So we cannot expect him to talk like Nnamdi Kanu or to talk like this àwọn Miyetti Allah. So orí afẹ́fẹ́ náà wà, wọ́n láti sọ̀rọ̀ diplomatically, bẹ́ẹ̀ bí wọ́n ṣe sọ, bí wọ́n dẹ̀ ṣe put ẹ̀, wọ́n wà solidly behind us. I've listened to many of these conferences tí wọ́n lọ.
Àwọn bíi interview tí wọ́n grant, wọ́n máa sábà lọ, wọ́n máa ń sọ. There was a particular one tó ń ṣépè fún gbogbo ẹni tí ò bá fẹ́ kílẹ̀ Yorùbá ṣe, ẹni tó bá ní àní dáwà, he was saying it. So it will not be in our own interest ká máa wò pé ẹ Ìbà Gani Adams ẹ ó yẹ kó kàn gbógun jáde. No, èèyàn kì í ṣe bẹ́ẹ̀.
Ok, ẹ̀yin náà tún sọ the same thing. Ẹ ló ṣe ń gbọ́ mi? Nígbà tá ẹ̀ ń sọ, gbogbo yín sọ pé ọ gbógun ogun fáwọn wo? Ṣé fáwa náà lọ́ máa gbógun fún? Ibi Fúlàní la fẹ́ gbógun lọ bá. So nígbà tí gbogbo yín bá ń sọ pé kọ́ gbógun, àwọn wo lọ? Ẹ no, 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 bẹ́ẹ̀ ṣe sọ́kọ́ nìyẹn nísìn kó gbógun ogun, ṣé káwa kan fi lọ attack Fúlàní ni? Ṣèbá kan prepare sílẹ̀ ni. So nígbà tí gbogbo yín bá ń sọ pé kọ́ gbógun, ta ló ní kọ́ gbógun? Ogun wo la ní kọ́ lọ gbé? So mo tí understand, àbí Yorùbá tèmi ni àbí? No, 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 àjọsùn kankan náà o. Ǹbẹ́ ń ṣe sọ ní.
Strategically. But he is solidly behind us. That's what I believe. That's what I believe. Solidly behind us.
Alright, ẹ ṣé gan ni, ẹ jẹ́ àtúgbọ́.
Ọlọ́run adé fún wa ṣe.
Àṣẹ Bẹ́ẹ̀ ni.
Lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Ok, because bí a Yorùbá tèmi ni kò dẹ̀ dánmọ́rán ni, torí kò yé mi. Ẹ jẹ́ ń pe caller ìpadà látẹ̀kọ̀, màá wá wá sí London again. Àwọn tó wà Nàìjíríà máa ń fi fún wọn ní opportunity torí pé wọ́n ń lo internet fi gbọ́ wa, wọ́n dẹ̀ tún fi dá sí i.
Ẹ káalẹ́ o, ẹ kú wájú o.
Àwa ní ẹ gbéra ńlẹ̀, à ń gbọ́ yín o.
Ẹ kú ètò. Quick one. Nǹkan tí mo believe pé yẹ ká yẹra wa díẹ̀ fún Ààrẹ Ọ̀nà Kakanfò láti wá sórí afẹ́fẹ́ fún bí wákàtí 3, I think it's an improvement. We need him. We all need one another, yes, to achieve what we want to achieve. And bí àwọn tó ti sọ̀rọ̀ in the past, àwọn bí èèyàn mẹ́ta tó ti sọ̀rọ̀ bí kí tó pọ̀ yìí, I agree with them. I don't believe that Ààrẹ ò fẹ́ ká Ààrẹ ò wà on our side, but he just wants to be very strategic about it because ẹ mọ̀ Yorùbá burú.
Mo gbọ́n kan tẹ́ sọ, ẹ tún ọ̀rọ̀ yín sọ dáadáa.
So he has to be very careful. So I would say that the fact that he even came on, we were able to bring him for whatever reason to be on air, it's a good thing. He now needs something látọ̀dọ̀ wa, àní jẹ́ kán sinmi ni. Táwọn ọgàn bá ti jẹ́ kí wọ́n sinmi, àwọn náà lè jẹ́ káwọn alágbára tí wọ́n mention ní interview tẹ́lẹ̀ yẹn, wọn ò ní jẹ́ kí wọ́n sinmi. Wọ́n àwọn ẹgbẹ́ àwọn ọ̀dọ́ yìí, ara wọn ò balẹ̀ mọ́ o, ẹ̀jẹ̀ àwọn àkànṣe sọ̀rọ̀, ẹ̀jẹ̀ àwọn àkànṣe sọ̀rọ̀, bọ́rọ̀ ṣe máa
Bó ṣe máa wọlé nìyẹn.
I believe that we are progressing.
All right, ẹ ṣé gan
I think we should be happy we are progressing. Ọ̀tẹ́ fi ká máa sọ nìyẹn.
All right, thank you very much.
Àkànní jẹ́ káàárọ̀ Ọ̀nà Kakanfò sí mi àti gbogbo ẹni tó bá lágbára, tó bá ní, tó bá lè fọ́, tó lè kaná, tó lè jẹ́ kí kíní ṣe ṣe, àní jẹ́ kán sí mi. Agitation and our strategy yàtọ̀ sí àwọn IPOB. Bá ṣe máa ṣe yàtọ̀ sí titi wọn. So tí wọ́n máa tí wọ́n, we are more strategic people. So mo believe pé a ṣe ṣe. We are on the right course.
Thank you very much.
Thank you, ẹ kú iṣẹ́.
Àwa ni.
All right.
Kàtó kẹ́ni kankan tó tún pè, one thing you have to also remember is all the, okay, láti Badagry tí ń pè pa, mo rò pé ó ti sùn ní àbí òde pa íńtánẹ́ẹ̀tì ẹni ó yá, gbéra ńlẹ̀. Ẹ̀ lọ búkì, gbéra ńlẹ̀.
So ààrẹ nípa interview ààrẹ, mi rí nǹkan tó bà nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ. But a ní láti wà extra careful gan-an.
Ok, ṣíwò ká gbọ́.
In the sense of kó má jẹ́ pé just like fun ní program yìí máa padà á máa já sí lójú àwọn èèyàn, because ẹ mọ̀ pé different kind of people, àwọn tí ò ṣe Yorùbá gan, wọ́n wo gbogbo program yìí. So ọ̀rọ̀ tá a bá fẹ́ bá sọ, ká máa try láti máa digest it dáadáa, because number one, àwa tá a wà ní Nàìjíríà yìí, ẹ tá a lè ń sọ nípa program yìí, tá a ń tẹ̀ láti convince àwọn èèyàn, many people tá a ń convince, táwọn náà tún convince ẹlòmíì, wọ́n rí sense nínú nǹkan tí à ń sọ ni o. And àwọn kan wà tó pé wọ́n wà very difficult láti convince.
Àgbọ́yé.
So nǹkan tí mi nínú interview tó tí mo wò ní ọ̀sán yẹn, mi rí nǹkan tó bàjẹ́ níbẹ̀.
Tó Ok, all right.
Torí pé kí ni máa yẹn ó wà diplomatic, because diplomacy tó ń lò mọ bí Nàìjíríà ṣe rí, any small thing báyẹn máa ó yà sọ kí ni máa yẹ ṣe ṣòwò rẹ tó fi lọ ó kọ ẹ̀ mọ́bi tó wà nísìn.
Ẹ̀bọ̀ ntí Sowore ṣe àti tá à ń sọ nísìnyí tún nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Tó wà lọ́wọ́ má.
Ọ̀rọ̀ Sowore àti àfẹ́ gba independent is two different things.
Ẹ lè mix oil and water. Sowore ń kọ́ fún revolution ni. According to international law, o lè call pé o ò fẹ́ gbé nínú ìlú kan mọ́. So normal nìyẹn. So it's two different things. Bọ́n máa sọ̀rọ̀ ọlọ́mọ ń gbọ́ ẹ.
Okay. So nǹkan tí èmi jẹ fẹ́, advice mi fẹ́ give ni pé a ní láti máa ṣe kinní kan nísìn ẹ gbọ́ agbó àwọn ọba yẹn, or even including governor, gbogbo six legal state, six state tá a nílẹ̀ Yorùbá, ká kọ official letter sí àwọn state governor yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ká lè jẹ́ kí àwọn èèyàn máa mọ̀ lórí internet pé à ń send letter sí governor báyìí o.
Ìyẹn governor tó sì ń ṣe APC, tó ń ṣe PDP ló fẹ́ kọ lẹ́tà sí.
Target pé ó gbọ́dọ̀ reply. A máa dẹ̀ máa announce pé gómìnà báyìí báyìí á send letter sí o, nǹkan báyìí lórí Odùduwà yìí, so that wọ́n lè bá mọ̀ pé lágbájá báyìí, nǹkan báyìí ni motive ẹ̀ lórí nǹkan tá à ń ṣe yìí. Nǹkan tí mi tẹ́ mi mọ̀ bóyá ọ̀dà sáà nǹkan tí mi sọ.
Ah, èmi nìkan kọ́, àwọn gbogbo wa náà la jọ ń gbọ́.
Ká máa send letter sí gbogbo àwọn tó jẹ́ wèrè yẹn àti àwọn tó lè jẹ́ kí nínú wọn náà, so that ká lè máa mọ stand ń kálukú, because àwọn kan wà tí pa kan guess lásán ni pé bóyá lágbájá kò ṣe kínní. Àwọn kan wà tí pọ́n ti fojú hàn pé wèrè làwọn yìí, àmọ́ àwọn yẹn. But currently now, ẹ jẹ́ ká máa kọ lẹ́tà, ká mọ bá máa ṣe draft lẹ́tà, so that tá a bá ti send fún kí o bóyá ọ̀ní tọ́lá máa send lẹ́tà sí o, tá a bá ti send, a máa retí reply pé nǹkan báyìí ẹ ọ̀dọ̀ bàbá ọ̀ní la send lẹ́tà lọ o. A máa lè fọ́n target, bóyá just 7 days target pé wọ́n gbọ́dọ̀ reply wa. Tó bá reply wa, then a lè escalate pé nǹkan báyìí báyìí, but èèyàn kan gbọ́dọ̀ máa mo fẹ́ understand nǹkan tí mi.
Gbogbo tó sọ náà ni mo understand. All right, jájẹ́ kẹ́lòmíì pé wọlé.
Ó sọ̀rọ̀ kan ní pé àwọn kan ló fi òun jàre yẹn, which is ọba Ọ̀yọ́. So and ohun kan tó ń tẹ̀lé àṣọ ni pé àwọn tó fi òun sí post gan pàpà gan pàkan, kí ni stand wọn fún kíní yìí? So àwọn people yẹn náà, ẹ jẹ́ ká penetrate débẹ̀ yẹn náà.
Àgbọ́yé. All right. I think we got the point clearly. Let's go back to this next caller. I will go back to that audio again just to finish it up with that bit. Okay, caller and busy. So I think there was a call from 352. Mo mọ̀ ló tí yẹn jọ́dá nípa àwọn bíi Morocco, bíi Egypt lọ́nà bẹ̀ yẹn. Àní pẹ́ gbé wálẹ̀, so a kò ṣe kọ́mọ́kọ́mọ́ kọ́mọ́kọ́mọ́ nísìnyí. Then we can do the closing remark.
Ẹ̀kalẹ́.
Ẹgbẹ́ra ńlẹ̀ kíákíá, à ń gbọ́ yín. Orúkọ, ibo lẹ ti ń pè? Ètò nìyẹn. Orúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Adélèrè Fortune ló ń pè láti Luxembourg.
Luxembourg. Tó ẹ bá wa dá sí.
Yeah. Ok, ọ̀rọ̀ mi ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀. Gbogbo àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀ látàárọ̀, wọ́n rí ọ̀rọ̀ sọ.
Àgbọ́yé.
Gan ni àdúpẹ́. Odùwà á gbè wá, á jù wá ṣe.
Àṣẹ Èdùmàrè.
Àkọ́kọ́ náà, lórí ọ̀rọ̀ ti Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams. Dóò mi wo current interview tí wọ́n ṣe pẹ̀lú wọn.
Àgbọ́yé.
But I wasn't around. But kọ́kọ́ tí mo kàn rí bẹ́ẹ̀ ni pé the man is able and capable. Ó dẹ̀ jẹ́ èèyàn tó ní ìfẹ́ Oòduà lọ́kàn.
Àgbọ́yé.
Olóòtítọ́ èèyàn ni.
Àgbọ́yé.
So I've not seen him, meet him facially, but I've studied him, his body language, his everything. He's able and capable. Ó dẹ̀ ní ìfẹ́ Odùduwà lọ́kàn. Now, aṣáájú ogun ló jẹ́ lóòótọ́ àti lódodo. Ṣùgbọ́n Bíbélì sọ̀rọ̀, ó pòwe ní ìbùkún fún ọmọ ọ̀dọ̀ tó fi ọgbọ́n ṣe é. Akíkanjú tó bá dẹ̀ mọ̀jà, tí ò bá mọ̀ sá, ó máa ń gbógun lọ ni. Ká máa káwa Yorùbá ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa ní irú èèyàn bíi Gani Adams láàrin wa gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò wa, nítorí ẹni tèmi ti study ẹ̀ physically and spiritually, is an honest man as far as Oòduà Republic is concerned. Now, ká má wùwà.
10 minutes past 12 midnight. We are now the 28th day of June 2020.
Paramount to this cause. Now, another point, èyí tí àwọn youth ta ní láti ṣe, òun ló pọ̀ jù.
Àìtí ṣiṣẹ́ lórí yẹn, ìyẹn gangan láì tí ṣiṣẹ́ lé lórí, so ìyẹn gangan ni iṣẹ́.
Awareness
Awareness wọ̀ tí débi kankan, but a lè review ẹ̀ nísìn until after 6 months.
Very very important.
After 6 months èmi máa review ẹ̀, mo lè review kankan nísìn.
Àwọn youth ni wọ́n nídìí kan yẹn gangan láti gbé ìgbésẹ̀.
Àwọn gangan ni.
A lè ní kí Gani gẹ́gẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kó kọ̀ bọ́ síta, kó ní kó ń declare, kó máa jà. Ta ló fẹ́ bájà? Ta ló lọ ń bájà? Ta ló ràn? Yorùbá máa sọ bẹ́ẹ̀, wọ́n á ní ta ló ràn? Nígbà táwọn youth bá gbégbá, wọn mọ̀ pé ìyà ti jẹ wọ́n, ó ti mú wọn lómi.
Ok, ẹ̀yin náà tún sọ the same thing. Bí a Yorùbá tèmi ní ẹ ló ẹ kọ́là wa láti Luxembourg, ẹ̀yin náà tún sọ the same thing. Ó dà ń pé bí a Yorùbá tí gbogbo yín sọ lèmi ò gbọ́ dáadáa. Nígbà tí ẹ bá ní pé kó gbógun ogun lọ bá àwọn wo? Because
No, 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 mi ò sọ pé kán gbógun o.
Ok, ẹ kí ni ẹ rephrase nǹkan tẹ sọ ẹ.
Pé youth kò ń ṣe kán gbógun. Mo ní táwọn èèyàn bá ń sọ pé kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó gbógun, kó síwájú ogun, kó ṣe gbá kan, kó ṣàwo.
But in stage tá a wà nísìn, Fúlàní ò tí Fúlàní kọ́ kó dìgbà tí Fúlàní bá fẹ́ attack wa la máa bá wọn jà. But in ta wà nísìn is awareness. That awareness yẹn gangan nísìn, àwọn kan lè create awareness on our behalf. Ṣé wọ́n máa, ṣé ìjọba máa mú wọn nìyẹn? Mo fẹ́ mọ̀ dáadáa because gbogbo yóò tí ì.
No, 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 ìjọba ò lè mú wọn tí a bá ń create awareness. But ìgbà tó bá di pé wọ́n ní àwọn ti ààrẹ pé kó jágbọ́n yẹn, kó ṣígun, kó ṣígun, that is the wrong step. At this stage, wrong step yẹn nìyẹn. A dey gbọ́dọ̀ take wrong step at this stage. Preparation la need, and how do we prepare? Awareness.
Awareness, okay.
After the awareness, then there should be a mass demonstration. Mass demonstration in all Yoruba lands. And also boycott of Fulani màálù, the cows, they have to boycott it. Nígbà tó bá nípa àwọn èèyàn, ẹ ti mọ̀ fáwọn èèyàn yóò nífẹ̀ẹ́ wa, wọn ò fẹ́rí fún wa. Ẹ̀ ń ṣe patronize product wọn. Bẹ́ẹ̀ báyìí ti pa màálù, ẹ̀ ti ṣe nǹkan. Bullshit ni ẹ. Ẹran ògúnfẹ́ wà ń bẹ̀, àgbò wà ń bẹ̀. Kí ló dé tá a máa jẹ yẹn? Màálù làákàn rọ́jú mọ́. Wọ́n dẹ̀ fi màálù yẹn fi ní wá lára, wọ́n fi ń jẹ nkókó wa, wọ́n fi ń ba gbó nkókó wa jẹ́. Nítorí wọ́n fẹ́
Mo understand náà nìyẹn, mo ṣe nìyẹn náà, mo ṣe tún béèrè. All right.
Nísìnyí, ká kọ́kọ́ boycott gbogbo product wọn náà. Àwa náà lè ṣàgbẹ̀, àwa náà ní nǹkan ọ̀gbẹ̀. Tó bá rí pé wọn ò ra màálù wọn mọ́, ẹ̀rí pé wọ́n á kó màálù wọn padà sílẹ̀ Haúsá. Ó ti di dandan, wọ́n máa kó padà.
Ah, no, ara awareness náà ni.
Lẹ́yìn ìgbà yẹn, àwa tó wà ní diaspora, I sold it last week, we need to create funds ká máa fi prepare, because ọ̀rọ̀ méjìlá ń bá lógun, ó lè dogun, ó dẹ̀ lè má dogun. I'm not a violent man. Ẹni pé mo sọ ń gbẹ ní last time tí mo sọ̀rọ̀ lórí program mi kan, mo ní, ah, pé I'm ready to donate so amount of money. Kì í ṣe pé mo wà violent, but mo ń think two ways ni. Àbá ní kò lè dogun, ó lè
Tó bá lọ dogun kọ́?
Because àwọn people yìí, wọn already they will, and Britain is backing them.
Gbogbo ẹ àwọn kan fẹ́ sọ yẹn, ọ̀sẹ̀ lọ́rọ̀ tẹ sọ yẹn nísìnyẹn, ẹlòmíì ò tẹ̀ fi sọ rárá, ẹ̀rù ń bà wọ́n pé Britain, wọ́n mọ̀ pé Britain gangan iṣẹ́ tó ń ṣe wà nínú ẹ̀.
Wọ́n mọ̀ pé a máa lose, wọ́n mọ̀ pé a máa lose tá a bá lọ. So nísìnyí, nǹkan tẹ́mi sọ pé káwa náà fúnra wa ká máa create funds pé tó bá di ogun, because ẹnu kọ́ náà fi ń jagun o, gbogbo nǹkan náà fi ń jagun o. Bó ṣe ń lo oògùn náà ń lo àwọn nǹkan ìgbàlódé o tó fi ń jagun, owó náà dẹ̀ fi rà o, wọn ò ní fún wa lọ́fẹ̀ẹ́ o. So that no mo sọ ní last time pé I'm ready to donate certain amount to this cause.
Ẹ sọ bẹ́ẹ̀.
Mi ò ní pé kọ́ kó bọ̀ síta lọ́la àkọlọ́ bọ̀ tó bá di kó stage yẹn, kó má bá wa lójijì, kó má di kó máa pa àwọn èèyàn wa.
Awareness ni. Bẹ́ẹ̀ni, all right.
Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣé gan ni.
That's my point.
Ẹ jẹ́ àgbé kọ́lẹ̀ lómi. Ẹ ṣé gan ni. Kọ́lá yìí láti ìlú òyìnbó ń bíbá ni wọ́n ti ń pè wá. Ẹ jẹ́ ká gbọ́n táwọn náà fi bá wa dá sí i. Ẹ ká lẹ́ńbẹ̀, orúkọ yín, ẹ má tún gbọ́ra yín. Ah. Hello.
Hello kọ́. Ah, Kóyìkí ṣe ṣe wà lórí program, ẹ kálẹ́.
Mo ṣe wà lórí program, ṣe fi dá sí nàbí private call ni?
Mo fẹ́ dá sí i.
Ó yẹ gbéra ńlẹ̀.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé bí àwọn ẹni ṣe.
Àgbọ́yín o, àgbọ́yín o.
Nǹkan tó ń fà á tí ṣe rí nǹkan tó ń fà á táwọn most of our leaders wa Tí wọ́n ò fẹ́ dá sí Odùduwà, tí wọ́n bẹ̀ pé ẹ̀rù bá wọn láti máa polówó Odùduwà lé ni pé wọ́n ti sọ pé táwọn bá polówó Odùduwà, pé Nigerian government lè gbé wọn, wọ́n lè jáde.
Màá gbé yín wọlé, ìyá wa Àbíkẹ́ Arelu, lẹ́yìn kọ́lá yìí.
Ṣé wàá rí reason why ni pé there are some of them tẹ̀rù ń bà wọ́n. There are some of them which is they are still in political mind.
Àgbọ́yé.
Though pro Yorùbá interest, most of them. Ṣé rí reason why tó jẹ́ pé most of them fi gbé restructuring dání sọ́wọ́, wọ́n sì believe pé restructuring ló lè pay Yorùbá. So wọ́n
Restructuring láago mélòó? Inú tẹ̀ fẹ́ gbọ́ yẹn sétí rárá. Mo sorry gan, mo àní mi ò tẹ̀ fẹ́ gbọ́ restructuring yẹn sétí rárá. I don't mo.
Problem tí a ní pẹ̀lú àwọn leaders wa ni pé wọn ò tí ì really buy into this Odùduwà kìíní shop.
Ó better, because nígbà tá a bá wake up àwọn youth yẹn débì kan, wọ́n máa mọ̀ pé n tó ń bọ̀ yẹn wọ́n.
Ṣé wá rí most wọn, wọ́n believe pé okay o, restructuring yẹn o, bóyá future government ló lè ṣe é rather than pé government lè ò lè ṣe.
Mọ̀rí jí níbo ló lọ? Ọ̀rọ̀ ń gbóná lọ́wọ́ níbí báyìí.
Pé kò lè rí báyìí, kọ́ drop restructuring yẹn kúrò, kọ́ yẹn sọ fún wa pé bóyá future government kan ó lè ṣe, no.
Níbo? Lágo mélòó?
A ní láti ṣiṣẹ́ lórí
Bẹ́ẹ̀ni, awareness yẹn gangan ni.
They still believe pé restructuring yẹn gangan ni.
Kàn sí gbogbo wa bá lo energy tí gbogbo wa ní, tá bá channel energy tí gbogbo wa ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn ní everyday, tá bá channel lọ sí awareness, ṣe rí awareness yẹn, 6 months lèmi fúnra mi fún. By December I will be able to review where we are, but for now ó sì difficult láti review ẹ̀ because kò tí ì débi kankan rárá, ó ṣẹ̀ ń lọ díẹ̀díẹ̀ ni. Ẹ bá wa ṣe kíákíá ká lè gbé màmá wa Àbíkẹ́ Erelú wọlé.
Òun lọ torí ẹ̀ lọ sí kẹrí kóòtù tó lọ lẹ́jọ́ 3 yìí to show you pé nǹkan pursue gangan nìyẹn tó fi lọ sí kóòtù, pé wọ́n gbé federal government lọ sí kóòtù. Ara restructuring yẹn gangan tó ń bá lọ gangan nìyẹn, bí tí gbogbo wọn dorí kọ nìyẹn. Ṣẹ́gẹ́ ti bẹ́ẹ̀ yẹn? So we need to do more láti fà wọn padà kúrò ń bẹ́ẹ̀ pé ẹ padà kúrò ń bẹ́ẹ̀ yẹn.
No, a ní láti fa àwọn bàbá yẹn o. Àwọn bàbá yẹn ò níbi kankan tó ń lọ o. Àwọn bàbá kọ́ la máa fà padà o, àwọn youth làwọn fẹ́ fà. Ṣẹ́rí àwọn bàbá yẹn, a ní láti ṣẹ́rí. One thing we need to remember is in every part of the world, the youth gangan ló ní power. Ṣẹ́rí àwọn tó wà nílé, ẹ̀rù ń bà wọ́n gan. I know that, but tí bá sọ fún yín pé àwọn tó ń vote láti Nàìjíríà, wọ́n ju gbogbo àwọn tá ti vote níta lọ. Máa fún wa ní breakdown yẹn again lálẹ́ ìka tó parí. Àwọn tó ti vote láti Nàìjíríà, ó sọ pé wọ́n ń fi ẹ̀dùn ọkàn wọn, wọ́n fi ń hàn lórí internet pé kíní poll ta ní kó máa lọ vote yẹn. Majority of them, at the moment now we have 2,870. Tí bá sọ fún yín pé 1,200 nínú ẹ̀ láti Nàìjíríà ni. Ẹ ti understand nísìn? But we need to build their confidence to ah ní kọ́ lọ wà violent, no, but they must be prepared.
Yeah. Tó ń ṣe àwọn bàbá yẹn ni pé n tó èrú ń bá wọn ni pé àwọn fi pé violence gangan ni.
8673. Ẹ mọ̀ pé yàn wà lórí afẹ́fẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ wọlé, ẹ máa ṣe sùúrù ni. 8673, 8673. You are calling, calling, you won't come through because there's a ṣéyàn méjì máa wà lórí afẹ́fẹ́ lẹ́ẹ̀kan náà ni. 8673. Ẹ rí i pé yàn wà lórí afẹ́fẹ́, ẹ dẹ̀ ń gbọ́ wa báyìí pé yàn wà lórí afẹ́fẹ́. So ṣẹ́fẹ́ kí n disconnect ẹni yẹn náà ni kẹ́yìn lè wọlé. Ẹ ṣe sùúrù, time sì wà, gbogbo yín náà la máa pè padà. Ẹbí ẹ màmá Àbíkẹ́lẹ̀ lórí ẹ̀ máa wọlé lẹ́yìn ẹ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ bá wa tètè wrap it up quickly.
So nǹkan tí mo fẹ́ ká ṣe ni pé ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí awareness, ká dẹ̀ mo bá ṣe máa bá àwọn leaders yẹn sọ̀rọ̀. Àwọn so-called leaders yẹn, ká identify wọn. Kọ́ drop story yẹn, kọ́ yé kọ́ drop ẹ̀. Tó má mọ̀ pé àwọn ò lè drop ẹ̀, kọ́ má sọ̀rọ̀ mọ́, because don't try láti create confusion yẹn. Ṣẹ́kẹ́ ti bẹ́ẹ̀ yẹn? Orú ààrẹ gọ́gọ́n sí aláti kó sọ fún àwọn leaders tó kù kọ́ yé ṣe meeting ní restructuring mọ́, kọ́ yé gbìyànjú wọn mọ́ wá àfẹ́ yẹn, kọ́ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́, kọ́ tó má mọ̀ pé àwọn ò lè ṣe, àwọn ò lè máa pariwo Odùduwà, àwọn ò lè ta flag, àwọn ò lè bá wọn dá sí.
Kọ́lá yẹn ò gbọ́ kankan rárá. Ẹ ṣe No problem.
Kọ́ jókòó jẹ́jẹ́, kọ́ jókòó lé wọn dáa pé kọ́ máa pariwo restructuring, kọ́ máa ní ká máa pariwo Odùduwà, confusion yẹn.
Ẹ ṣé gan ni. No problem. Ọlọ́run tẹ̀lé jẹ́ kẹ́mi bá wọn pariwo restructuring lórí afẹ́fẹ́ ń bíbá. Kàkà bẹ́ẹ̀ máa yá pa gbogbo ẹ̀ tì. Restructuring láago mélòó? Ẹ jẹ́ á pé màmá wa Àbíkẹ́ Erelú padà. Kọ́là tó ń pè yìí, I don't know. Láago mélòó èmi á jókòó síbẹ̀ máa máa pariwo restructuring? Ẹni tó bá fẹ́ restructuring ní láago mélòó la máa máa sọ restructuring? Wọ́n ti fìyẹn kó wa lómi ọbẹ̀ jẹ.
Kúṣẹ́ o.
Ẹ bá wa dá sí, màmá mi, ẹ̀ka lẹ́mbẹ̀ o.
Ẹ kúṣẹ́ o, Kóìkì, kò ṣẹ́ brọ́dà mi o. Kò ní sún yín, kò ní rẹ̀ yín, ẹ jẹ́ máa mú mi o. Ẹ mú mi kẹ́ẹ̀dẹ̀ máa rí pé ń jẹun, ẹ lóògùn o. Because you are doing too much. But I know God is your strength. Mo kí gbogbo àwọn ọmọ Oòduà, àwọn ọmọ Yorùbá táwa lórí ètò yìí o.
Wọ́n ń gbọ́ yín kétékété.
Ẹ kú iṣẹ́ o, mo ti ń listen sí yín kẹ́ tó mọ̀ pé mo wà ń bẹ̀ gan. Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́ gan ni o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo yín o, ohun tẹ́ fi ń sọ̀rọ̀. Ọlọ́run á ro lágbára o. Ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín. Nǹkan méjì ni mo bóyá méjì ni mo fẹ́ ṣàlàyé fún gbogbo wa táwa lórí ètò yìí, pàápàá àwọn ọ̀dọ́, tòrọ̀ ọ̀dọ́ náà sì lèmi náà. Brother Koiki, mo dẹ̀ fẹ́ kẹ́ fi eléyìí sọ́wọ́ sí i so that gbàtẹ́ bá máa ṣe broadcast míì, ẹ lè bá wa tẹnu mọ́. Ṣé mo pé àwọn ọ̀rọ̀ míì wà tó jẹ́ pé wọ́n máa ń sọ fẹ́mi tí ìgbà míì mi ní mọ̀ bí mo ṣe máa gbé síta, máa kàn máa wá ọ̀nà tí màá fi rọra sọ níwọ̀nba. Ẹ bá wa bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ sà, àtàwọn tó wà ní orí ètò yìí. Wọ́n jẹ́ kó yé wa wípé àwọn ọ̀dọ́ gan-an ni wàhálà tá a ní jù. Ṣé ń gbọ́ mi sà?
Kétékété, à ń gbọ́.
Wọ́n ní àwọn ọ̀dọ́ ni wàhálà tá a ní jù. Wọ́n ní because mo bá àwọn bàbá kan sọ̀rọ̀ tá a sì máa gbé wá, tí àwọn náà jẹ́ olórúkọ ńlá ní ilẹ̀ Yorùbá. Wọ́n fi yé wa pé tá a bá ní káwọn máa fún àwọn ọ̀dọ́ ní feedback gbogbo bó ṣe ń lọ. Wọ́n ní púpọ̀ nínú àwọn ọ̀dọ́ wọ̀nyí ni wọ́n wà láàárín àwọn adigunjalè, tó jẹ́ pé tí nǹkan bá ń lọ, tán bá ti gbọ́, àwọn náà ló máa lọ arrange. Wọ́n ní majority àwọn ọ̀dọ́ wa, wọn ò fara mọ́ nǹkan tá à ń ṣe yìí. Wọ́n ní ọ̀nà bó ṣe máa jalè, ọ̀nà bó ṣe máa jẹun, òun ni wọ́n wá kiri. Wọn ò rán anybody ní iṣẹ́. So ìyẹn ó kọ mí lóminú lọ́pọ̀lọpọ̀. Mi ò tí ì mọ̀nà tá a máa fi gbà, tá a máa fi gbé jáde wọ́n, torí pé ẹ̀yin jẹ́ ọ̀dọ́, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n lójoojúmọ́ ọjọ́ ayé yín. Ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá wa gbé kalẹ̀ láti bá wa bẹ àwọn ọ̀dọ́ wọ̀nyí kọ́ jọ̀ọ́, kọ́ ní sùúrù. Tá a bá ń pariwo lójoojúmọ́ pé wọn ò pe àwọn ọ̀dọ́ yìí, wọn ò fà wọ́n mọ́ra, wọn ò jẹ́ kán mọ bó ṣe ń lọ. Tí àwọn bàbá ìbádẹ́ ń ṣàlàyé fún wa pé ìwà tí wọ́n ń wù ni ò jẹ́ káwọn lè fà wọ́n mọ́ra, because ẹ̀yin náà tó bá tún gbọ́ ńgbà tí ààrẹ ń sọ̀rọ̀ lénìí, wọ́n sọ pé tá a bá ṣe Zoom meeting, nínú wọn náà ti máa sáré record ẹ̀, wọ́n máa fọ́n síta. Níjọ́ nǹkan táwọn ra sọ yẹn, bọ́n ṣe fi gbogbo ẹnu sọ̀rọ̀, àwọn ọ̀dọ́ tó wà ń bẹ̀ ló ń ṣe tó pọ̀ jù nínú ẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tó fi yé wa. Àwọn ò sí láàárín wọn, ṣùgbọ́n ohun tó ń sọ fún wa, ó tó nǹkan tá a máa bójú tó. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bójú tó, nítorí ìjà yìí, tá a bá ń pè níjà, ìjà ni, kì í ṣe tẹnìkan, tí gbogbo wa ni. Tó bá dẹ̀ yọjú, tó bá dá lẹ́yìn, tí gbogbo wa ni àjọ máa jèrè ẹni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe lásán. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa bẹ̀ àwọn ọ̀dọ́ yìí. Tó bá ṣe sùúrù, ohun tí ò tó lénìí ó máa ṣẹ́kù. Ó ní sùúrù díẹ̀ sí i. Ká mọ̀ pé ìyà ti jẹ àwọn ọ̀dọ́ lọ́pọ̀lọpọ̀ tí wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn kàwé, tóbi wọn náwó nára, tán ta lé, tán tá ọ̀nà, tán fi kàwé, tán ṣe tán, tí wọ́n ríṣẹ́ fi ṣe. Òun ló fa olè jíjà, òun ló fa gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí tá à ń bọ́rọ̀ lọ ń sìn, kán ní sùúrù, kán ṣiṣẹ́ pẹ̀lú wa, kán ṣiṣẹ́ pẹ̀lú wa. Ṣẹ́ni bá ṣe ń sọ pé àwọn kan ò dá, àwọn kan ò sunwọ̀n yìí, àwọn kọ̀ọ̀kan tó pọ̀ tó dáa wà láàárín wọn. Wọ́n fọ̀rọ̀ síkùn bí àgbà, ẹ jẹ́ ká believe wọn. Wọ́n ní kò ṣe gbogbo aṣọ là ń sá lọ́rùn, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀, torí lẹ́yìn ò bá ra rọ́, kò lè ra òótọ́. Àti ń pòótọ́ díẹ̀díẹ̀ báyìí ti ń jáde fún wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní sùúrù. Gbogbo àwọn ọ̀dọ́ tá a bá mọ̀, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ bọ́ wọn, ọ̀rọ̀ òótọ́ àti sùúrù àti ìfẹ́, ká máa fi ṣàlàyé nǹkan fún sùúrù. Ohun tó lé léni, ó máa dẹ̀rọ̀ lágbára Ọlọ́run. Làwọn kan sọ̀rọ̀ pé àwọn ready láti contribute, àti sọ̀rọ̀ owó yẹn lénìí.
Nítorí pé a fẹ́ kó wọ́n máa bọ́ sápò ẹnìkan, kó di pé à ń kówó yín jẹ, à ń kówó yín àfi ń ṣe nǹkan tí ò tọ́, la ṣe ní ká ní common account. Mi ò bóyá ẹ ti sọ̀rọ̀ nípa Yorùbá One Voice. Mi mọ̀ bóyá ẹ ti sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n ní ká dá sílẹ̀ kí gbogbo ọmọ Yorùbá wà nínú ẹ̀. So kò ṣe fún mi, kì í ṣe fún yín, fún gbogbo wa pátá. Gbogbo wa la máa jẹ́ àdìmí. So oníkálukú á lè add gbogbo èèyàn tó bá mọ̀ síbẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ̀ tó bá wa polongo yẹn dáadáa so that a máa create ẹ̀ láàrin ara wa ní Mr. Koiki. A máa ṣe meeting tá a máa wá bá ṣe máa form group yẹn tí wọ́n sọ fún wa yẹn. Then ọ̀rọ̀ pé bóyá a máa kò ní sí ìtàjẹ̀ sílẹ̀, à ń gbà ládùúrà kó má sí ìtàjẹ̀ sílẹ̀. A dẹ̀ ń gbà ládùúrà gidigidi kó má sí ìtàjẹ̀ sílẹ̀, ṣùgbọ́n tí Tó bá dé stage yẹn, gbogbo tó bá gbà náà ni.
I'm gonna bring the broadcast to an end soon.
Ṣó ti yé yín?
Àgbọ́yé.
Gbogbo tó bá gbà náà ni. Bàbá Awólọ́wọ̀ sọ wípé gbogbo ìjà tí bàbá jà fún ọmọ tálíkà, fún àwọn aláìní, fún peace, fún ìfọ̀kànbalẹ̀. Ṣùgbọ́n sì wọn fi wá lọ́kàn balẹ̀, ìyà ń jẹ ọmọ aláìní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ń sìn gbogbo tó bá gbà ní àti ní ká ṣe díẹ̀díẹ̀, kó má fa togun, kó má fa tẹ̀jẹ̀ títa sílẹ̀. Àdẹ̀fẹ́ yẹn, ṣùgbọ́n táwọn tó yọ ọ̀hún bá sọ wípé ohun táwọn fẹ́ nìyẹn, tó bá ṣe ohun táwọn jẹ nìyẹn, á gbé fún wọn. Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, a sì ń tò ní, à ń tò kó má sí gbogbo yẹn, nítorí aláàṣemọ́ èèyàn ń fipá báyàn gbé adẹ̀rẹ̀ láàgbé bẹ́ẹ̀ mọ́, adẹ̀ ti ṣe tán tá à ń lọ. Mo fẹ́ fi ọwọ́ sọ̀yà láti sọ fún yín pé majority àwọn tó wà nílé tá rò bí wọ́n sọ support wa yẹn, èyí tí ò bá support wọ́n máa support wa by force by fire, torí níbi tá a dé yìí, there is no looking back, there is no going back.
Níbi táwa tẹ̀ ti bá ṣe dé báyìí.
Nítorí Bẹ́ẹ̀ ni, ẹ jọ, ẹ kú iṣẹ́ sà. Mo fọlọ́run bẹ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, positivity ní kẹ́ jẹ́ kó máa tẹnu wa jáde. Ẹ̀ ká máa sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, inú mi ń dùn. Kò sí tẹ́mi lè dá ṣe, obìnrin ni mí láàrin yín àtàwọn ìyá wa gbogbo tí wọ́n ń gbọ́ ètò ẹ àti búkì yẹn, wọn kì í sùn. Ọlọ́run àdẹ́bà mi fún ọ lókun àtagbára. Àǹtí Òṣàtọ́lá, Ọlọ́run àbá mi dúró tì yín. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí mú kínní kó túbọ̀ lè ju báyìí lọ. Kò tí ì lè tó o, ó gbúdọ̀ lè ju báyìí lọ. Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan ni.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, Koiki Media.
Thank you very much. Ẹ ṣé gan ni.
Please, please, I keep pushing this. Make sure you look after yourself.
Thank you very much.
Always drink water. Make sure you eat.
Ẹ ṣé gan ni.
If it's only 5 to 6 hours, you have to sleep. Make it a deep one. Tí fóònù máa wà ní pípa.
Ẹ ṣé gan ni.
Because I know you, aago 6 bá ti lù láàárọ̀, you are out. You need to sleep. Mo dẹ̀ bẹ̀bẹ̀ ni. So àti gbogbo yín pátápátá.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run á dúró tì wá o.
Thank you very much.
Àní ṣàṣetì.
Àṣẹ.
Ẹ ṣé gan tẹ́ gbà mí láyè o.
Not at all. Every time.
Ó dàárọ̀.
Okay. A máa gbé pè yẹn wálẹ̀ in another few minutes, but I will then do my closing remark. And I appreciate every one of you that have been on the trade.
Hello.
Ẹ tẹ̀ fẹ́ gbà rárá ni bàbá yìí. Kí lorúkọ yín, wọlé tí ń pè wá?
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́ ń bẹ̀ o.
Ẹ kálẹ́.
À ń gbọ́ yín kétékété. Orúkọ wọlé tí ń pè?
Adẹ̀kú ètò, Fẹ́mi láti Plumstead ló pè.
Láti àwọn ti plan, àwọn ti South East nìyẹn, Woolwich. Ṣé ń bá wa dé Hades?
Bẹ́ẹ̀ni.
Ó yẹ gbéra ńlẹ̀, gbéra ńlẹ̀.
Adẹ̀kú ètò.
Ètò nìyẹn, bàbá.
Kí Ọlọ́run bá láàánú kó ṣe àánú gbogbo wa.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ìrọ́kọ̀ wa lórí gbogbo program yìí, kọ́lọ́jọ́ gbọ́, kọ́lọ́jọ́ bá sì mú ṣe.
Àṣẹ Èdùmàrè.
Ṣe mo really appreciate gbogbo iṣẹ́ tẹ́gbọ̀dì ń ṣe àti àbíkàdé. Mo appreciate ẹ̀, Ọlọ́run náà dẹ̀ máa kọ́ ẹgbọ̀dì lọ́wọ́ láti ṣe.
Àṣẹ Èdùmàrè.
Like what is going on now is ń ṣe ọ̀rọ̀ ẹnìkan. And now iṣẹ́ pọ̀ kàtẹ́ láti ṣe internally. Ìtẹ̀gbọ́n internally, problem by internally láàrin àwa Yorùbá. Because gbàtí mo follow interview Gani Adams pẹ̀lú Akade. Ok, ẹ bá wò ó pa àwọn làwọn ọkọ wa, ẹ̀gbọ́n wa. Then now Gbogbo ẹni àwọn tó bá ní ìkùnsínú láàrin àwọn àgbà tó nẹ́nu, those people that have mouth, that have tó wọ̀ tó, I mean, I'm talking about the shareholder. I mean, every one of us shareholder, but also àwọn kan sì wà more in the hierarchy ju àwọn kan lọ. I think they have to call them. Bó ṣe pọ̀ bá kan náà máa delegate kó pe gbogbo àwọn Yorùbá yẹn. Irú aṣáájú Afẹ́nifẹ́re, OPC. Àbíkàdé fẹ́ béèrè pé ìbáṣepọ̀ wo ló wà láàrin Afẹ́nifẹ́re pẹ̀lú OPC. Ẹ̀kọ́ tó Àbíkàdé wà pé ìbáṣepọ̀ wo ló wà láàrin OPC pẹ̀lú Gani Adams. The question it could be, ìbáṣepọ̀ ló wà láàrin APC pẹ̀lú Afẹ́nifẹ́re, pẹ̀lú àwọn àgbẹ̀, pẹ̀lú àwọn Àmọ̀tẹ́kùn. In all these things, these people, we need them. A lè sọ pé ó máa ya lóòrò kó ya níbù. Tó bá ya níbù, a máa nídìí àwọn tó máa defend. For now, kò tẹ̀sí kan Gani Adams, but kí unity yẹn sì wà láàrin àwọn, kí unity yẹn kó wà láàrin wọn náà. If you see what is happening in politics today, it's like God has answered Yoruba prayers. Then we have to grab. Listen, Tinubu is not really, really okay or happy with the politics now. This is high time to call him. Tábàtàbà fẹ́ protest tó bá kìí ṣe against ẹ̀ tó kọ́ àwọn agbèrò yẹn wá. Internally, táwọn tábà bá bára wá jà kò ní dúró. Aláti àti ẹ Tinubu àti ẹ Gani Adams àti àwọn tó rẹ̀ bá kọ̀ kọ́kọ́ settle internally. Then we take it further. Ni pé, okay, this is what you want. Now, you know what? We don't want to trade with you people. Àwọn tó gbà wọ́n sí security, we don't want àwọn Fúlàní ní àdúgbò wa. Ẹ má gbà sí mọ́, ẹ wọ́n ọmọ Yorùbá mi síbẹ̀. We start from this. Ẹlẹ́kẹ́jì, àwọn ẹlẹ́sìn wa, they have to get them informed as well. Kọ́ dẹ̀ máa gbàdúrà. Mo ní ọ̀rẹ́ kan ní Katsina, ó pè mí ní ìjẹta jọ sọ̀rọ̀, ó lóun gbọ́ nípa Àmọ̀tẹ́kùn. Ó ní ìjẹ́ mo mọ̀ pé àwọn àgbà òun notice pé àwọn àgbàgbà Muslim lọ́dọ̀ wọn pé wọ́n ti sara ọjọ́ tó ń gbàdúrà pé òun mọ̀ kò tọ́lá ẹ lọ fún pé, but these people that are evil. Wọ́n lè ṣe tó pé ìkíní ọ̀ní start tó pé wọ́n da ìgbà yìí sáàrin wa.
Ẹ bá wa ṣe kọ́mọ́kọ́mọ́ sà, torí a ti fẹ́ gbé tó yẹn kalẹ̀.
Please, my own is like pé internally, ẹ jẹ́ ká secure ọ̀dọ̀ wa. One, àgbà àwọn àgbàgbà Yorùbá kọ́ wà ní ìbáṣepọ̀, then àwọn kan tá a rà lọ́dọ̀ wọn, ká limit ẹ̀, ká dẹ̀ máa produce àwọn nǹkan tí wọ́n fún wa. That's my own stake on it.
All right, ẹ ṣé gan ni, thank you very much.
Yes.
I'm gonna play just one audio and then I have a write-up that I'm going to read out in about a few minutes. But I just want to play this so that as a lot of people all rò pé torí ọ̀rọ̀ tó ń jáde rẹpẹtẹ ó ń wá láti UK, but ọ̀rọ̀ tó kan gbogbo ọmọ Yorùbá ní gbogbo ibi tá a bá wà ní. Ìdí táwa ṣe ń sọ, àwọn ò bẹ̀rù la ṣe ń gbójú wa síta. Bẹ́ẹ̀ bá ṣe ń bẹ̀rù tó dẹ̀ mọ̀ pé wà níta bí a torí pé o fẹ́ lọ́lé, òun wò pé bí a tó bá lọ́lé bí a wá mú ẹ wá gbé ẹ, gbogbo oríṣiríṣi messages àwọn náà ti gbọ́ ẹ, DSS máa dúró dè wá tá a bá wálé, kìnnìkan kìnnìkan àfọwọ́n yẹn ni kẹ́ máa pariwo. But bí a ti gbogbo wa bá bẹ̀rẹ̀ sí ń gbójú wa síta tá à ń pariwo yẹn léraléra, ká kúkú mọ̀ pé àkọ́kọ́ àtẹ̀fẹ́ lọ́lé for the next 5 years àbí the next 2 years, ká kúkú shut it down. Tá a bá ṣe awareness yẹn débi tí ẹ kó dé, tèmi gbójú mi síta, tèmi ti wò pé n tó bá gbà ní no retreat, no surrender, tí àwọn tó kù bẹ́ẹ̀ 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 lọ tó ń gbójú wọn síta, ẹ mọ̀ pé ojú tá a gbé síta yẹn kò ṣe pé à ń bẹ̀rù, but a fẹ́ yẹ kó tètè yá. Èmi náà lè máa sọ pé kí n kẹ́kọ̀ọ́ máa gbóhùn mi nìkan, kí n kàn bo afẹ́fẹ́ báyìí, àbí kí n kàn gbélé, kí n wá jókòó sẹ́yìn ibẹ̀ yẹn, kí n máa mu whisky, kí n máa wá sọ̀rọ̀. Kò lè dàbí ìdí tí a lot of you tẹ́ fi ń jókòó, tẹ́ fi ń gbọ́ wa. Kò ń ṣe torí pé ohun yẹn nìkan, for the fact pé ẹ kẹ́ ń rí pé, ah, ẹni báyìí gbójú ẹ̀ síta, ó wàá fẹ́ gbójú ẹ̀ síta, ó tún fẹ́ ṣe more awareness. Ṣe rí i pé ọ̀nà yẹn ó máa difficult? Awareness yẹn gangan òun ló ṣe kókó jù. Àní kẹ́ kówó wá fún wa, àní kẹ́ fún wa lówó. Gbogbo yín lẹ ní àdúgbò kọ̀ọ̀kan, kódà bó ti kúrò lé more than 30 years, ó sì níbi kan tí wọn náà máa sọ pé, ah, ọmọ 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 Ọ̀ṣun State ládùúgbò yẹn, wà dárúkọ ẹ̀.
Ní Èkìtì, wàá dárúkọ ẹ̀. Ní Ògùn, ní Abẹ́òkúta, gbogbo ilẹ̀ ní àdúgbò lẹ́ ládùúgbò. Iṣẹ́ wo gan nìwọ náà ń ṣe nínú àdúgbò yẹn? Iṣẹ́ ó ṣàníṣẹ́ tí wọn náà máa máa ṣe, ìtorí pé àwa ti jókòó, à ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn lè má dé àdúgbò yẹn ju bí wọ́n ṣe ní àdúgbò yẹn lọ. Àdúgbò yẹn ọwọ́ tiẹ̀ ló wà náà, ìwọ ló mọ bó ṣe máa penetrate àdúgbò yẹn. Torí ẹ̀ ńkọ́, to shut Nigeria down is a lot of work, but there are three countries. Èmi ò bẹ̀rù o, ẹ̀yin lè máa fi sábẹ́ àwọn, máa dárúkọ wọn ká tó parí broadcast yìí, torí pé ẹlòmíì nù yín bí a torí pé ìwé tó wà lọ́wọ́ yín, ẹ̀rù ń bà yín. Ó better ká kúkú jàjà yẹn délẹ̀. Ṣẹ̀rí jà yìí kò ń ṣèjà ẹ I carry British passport, I carry American passport, I carry France passport. Ò wá wò pé tó bá bẹ̀rẹ̀ sí ń pariwo, tó ń pariwo, wàá tún máa fojú wò wọ́n náà pé à ó mọ̀ pé tá a bá kúkú pariwo yẹn, à ń lọ sílùú wa nìyẹn, àti màá lọ máa develop ẹ̀ in another 10 years. Pálí tiwọn àti pálí tiwa ó máa wà náà the same level. But ẹ̀rù sì ń bà ẹ́ torí pé kí ni o ò tí ì ní nínú gangan. Ó wa ní ó wa ní ó kàn fi sábẹ́ àwọn ni. Máa dárúkọ àwọn ìlú yẹn náà torí pé àwọn gangan ni blockage. Ṣe rí gbogbo tí Ìbà Gani Adams yẹn, àwọn tí youth tá à ń sọ yẹn, kékeré làwọn yẹn o. Àwọn ìlú kan sì wà tá a sì máa bá wọn fa bàbá wàhálà. Àbá wọn ja ìjà, a máa pàbọn, a máa pa wọn. No, a máa fà wọn to the mud, a máa dárúkọ wọn. Tá a bá dárúkọ wọn, ṣe rí gbogbo tá a sì ń sọ yẹn, child's play la ṣe ń ṣe bọ̀. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ilé iná. Tá a bá gbọ́ ilé tán, màá wá ka kinní yẹn, èmi àwa dárúkọ ìlú mẹ́ta yẹn. Ìwọ náà wá wò bóyá ìlú mẹ́ta yẹn ń kọ́, ó máa jẹ́ wàhálà fún wa. Tó bá máa wá jẹ́ wàhálà, tí nípa tí wọ́n máa kó láti fi make sure pé ìlú mẹ́tẹ̀ẹ̀ta yẹn, we do the right thing to let them know that you must free us and allow us to go. Pẹ̀lẹ́, you okay? Yeah, lie down. Àwọn ọmọ Oòduà ni ẹ. No, kò ń ṣe lè ní mo fẹ́ play, ẹ má bínú.
Ó yá, ẹwẹ́ tiẹ̀. Ibo ànígbà. Odò tó bá fojú ẹni kú kò lè gbé mi lọ. Kàkà kẹ́kù má jẹ sèse, àwọn ìṣàwádà mi.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo bójú ayé ò ayé ṣá málámálá.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo máa bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o. Kí ni dé sí Yorùbá ò, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá ò, ọmọ Oòduà o?
Àwa má ṣe rò ọ̀rọ̀ là ń bẹ̀. Yorùbá ń ṣera wọn nítorí owó. Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ́ni fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí. Wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́ ló gbé wọn délé ọlá. Ọgbọ́n náà ló tún padà wá sí dé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o.
Yóò yóò Yorùbá rọrọ bí ara lẹ́.
Yorùbá rúrú bí omi òkun. Yorùbá bàbá ni bàbá ń ṣe.
Ṣá máa sọ tọ́ gangan, àbákọ́ máa fi gbogbo ẹ̀ sábẹ́ àwọn ìlú wo gangan la sì máa bá fa wàhálà tá a bá fẹ́ rọ́nà kọjá.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Bá wọn sókè, wọ́n tún bá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹ́ ló sì ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń bòrìṣà ilẹ̀ o.
Yóò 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 ronú o.
Orí kì máa í burú títí kọ́ bógún ọdún lẹ́yìn òkùnkùn bèrèbèrè ìmọ́lẹ̀ yàtọ̀.
If we are going to fight to the end, let us nail it exactly the way it is.
Ilẹ̀. We're bringing it down very soon. The broadcast is going to come down in the next few minutes. Ẹ̀hẹ́n, àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o. Pèrègede. Àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o. Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, àwa tó rí ilẹ̀ yìí pẹ́ o. Yorùbá ronú o. Tá a bá fẹ́ ronú gangan. And as I bring the broadcast to an end, I will tell us information reaching me. And this information I know is authentic. I'm going to read this first. And when I read that, then we will go into that information. We need more awareness. We all agree on that. We have to protest so that those that are holding us to bondage know that we are serious. We have to. And it is one family that we are sending the signal to. And I hope you are ready. I am not scared. This will be the test of time whether you really want Oduduwa or not. We must tell the royal family here in UK to take their hands off location 9, known as Nigeria. I'll repeat it myself again. Mo dẹ̀ sọ̀rọ̀ sọ. We will protest here in UK peacefully, but the message is to the royal family, whoever they are, here in UK, to lay their hands off Nigeria. A máa fi protest ránṣẹ́ sí Her Royal Majesty, the Queen of England, to take their hands off Nigeria. Káwa lè rọ́nà kọjá. And that's why I said gbogbo tá a ṣe ń sọ yẹn child's play ni. I think you want us to activate the next level. I don't know about you, but this will indicate that when we are ready to hit the street, we will know who really wants Oduduwa or not. When we do the protest, we are going to create the same fear tó ń create fáwọn tó wà nílé àtàwọn tó sì ń sọ pé one Nigeria. Say I said so. My name is Olayomi Koiki. We will break that fucking country up. We tell the message to the Royal Majesty, the Queen of England, to lay their hands off Nigeria. And information reaching me today, they are already having meeting that what we are doing, wọ́n máa dà lágbónú. There's a lot of secret meeting within the UK government to put blockage on the agenda of a Republic of Oduduwa.
So gbogbo tẹ́ ṣe ń sọ yẹn, a kàn ń fọ̀rọ̀ sábẹ́ àwọn ni. Ká fọ́ gbogbo ẹ̀, ká fọ́ gbogbo ẹ̀ kálẹ̀, ká tú gbogbo ẹ̀ yányán. Ṣé rí gbogbo ìbá Gani Adams àwọn tẹ́ ṣe ń sọ yẹn, that is child's play. The fight will be from here. They are holding meetings. The UK government is holding meetings so that they can continue to support the country called Nigeria. So báwo la ṣe fẹ́ rọ́nà kọjá? Èmi ń bí ẹ̀yin ni o. Báwo ni a ṣe fẹ́ rí ọ̀nà kọjá when the Royal Majesty and the UK government wants to blockage what we are talking about? That's why I said, I hope you are ready. Eléyìí ti kọjá Facebook nísìn. I have opened it up to every one of you. Ẹ fi tọwọ́ bọ̀ wá lẹ́nu ni, we will activate it. Èmi ò ní bá lọ, but anything tó bá gbà á bá lọ. Are you ready as well? And I hope you are. Three countries we should be wary of. Three. United Kingdom, number one. United Kingdom, the first country that will be our staunch blockage of this movement, of actualization of our own independent nation. Ẹ̀rí gbogbo tá a ṣe ń sọ látijọ́ ìyẹn, we are just still saying the child's play. But are you all ready for the real deal? France is number two. I hope you are ready. And United States of America. Three countries will be our problem. And I want you to go to bed and sleep over it. My name is Olayomi Koiki, and I live here in United Kingdom. Three countries, and with the Royal Majesty, the Queen of England. I won't take any more calls tonight. I hope you are prepared. Go and tell them that this is a confirmed Ijebu Ode boy. Ẹ̀rí gbogbo tá a ṣe ń sọ látijọ́ yẹn, akọ̀kọ̀kan akọ̀rá akọ̀ǹṣe and that. No. Let's start hitting it hard now. If we really want to pass through that River Nile. Ẹ rántí pé nígbà tí wàhálà dé pẹ̀lú àwọn ọmọ Mósè tí Pharaoh to, I don't know much about it, it's based on what I read as Christian religious knowledge in secondary school, that he called out the creator pé how do we move millions of people inside this depth that we are in when United Kingdom and the Royal Majesty is holding us to bondage? How do we clear and get in and penetrate out? That inspiration and that message will be delivered to somebody among us. I won't be the person. We tell the royal family to keep their hands off Nigeria.
So that we can pass through. And I hope you are ready. I appreciate every one of you. And the phone is officially turned off. But sleep over that message and forget about location 9 now. Let us focus on United Kingdom. If we really serious about this actualization of Oduduwa. Let us start thinking. Let that inspiration. Bó bá jẹ́ nǹkan mẹ́ta la gbé dání báyìí. A gbé Quran dání, a gbé Bible dání, a dẹ̀ gbé ìṣẹ̀ṣe dání. Tẹ́ bá ti ń rélé, ìṣẹ̀ṣe nìyẹn. Mo ní láti gbé ọ̀fọ̀ sórí afẹ́fẹ́ kẹ́ tó mọ̀ pé ìṣẹ̀ṣe nìyẹn. Orí tó wà níbẹ̀ yẹn, orí Oòduà ni. Mo ní láti ṣe pé ọ̀fọ̀ kí n tó sọ fún yín pé nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá gbé dání, àfi tó bá yẹ pé ìwọ n tí mo sọ tán nísìn pé the Royal Majesty and the United Kingdom, the government of UK is holding Nigeria down. How do you now want to carve out of that contraction? How? You must look far beyond your British passport now. You're right, Majid. I'm winding down soon. Eh? The what?
Let them break the cupboard.
What yeah. It's your border now, isn't it? What do you want? Okay. This is far beyond where I have a British passport or I have a residency. That is what a lot of you are thinking of. Let us go and sleep. Inshallah, láṣẹ Èdùmàrè, I will be up again at 6:30, and I hope you will join me. Have a very good evening. Bye for now.